Dáadáa. Okay. Sister Ṣàbí ṣẹwà. Ẹ tí sùn ni. Oh, ẹ kálẹ̀ o. Ẹ jẹ́ wá máa tap lójú pálí báyìí. Ẹ kálẹ̀. Ẹ káàárọ̀, sorry. A ti wà ní ọjọ́ kejì, a ti wà ní Saturday. Ìsáré mú nǹkan gbóná kóhùn mi bá lè là, kóhùn mi bá lè kí díẹ̀, kó bá lè clear. How you guys doing? Báwo ni day yín? Ṣé day yín wà okay? Ah, ọmọ, ìlú òyìnbó ti jẹ gbogbo irun mi. Èmi tó yẹ pé irun mi bíbáyìí ló ti bẹ̀rẹ̀. Irun mi, ìlú òyìnbó don chop my hair. Alhamdulillah, àṣírí díẹ̀. Òun rèé, àṣírí díẹ̀. Òun nìyẹn. Ẹ jẹ́ n ṣe báyìí. Àṣírí díẹ̀. A máa máa manage díẹ̀ tó kù. Sister AY Brown, ẹ má bínú ẹ̀kọ́ yẹn. Ẹ má bínú, ẹ ti gbọ́. Ànírèṣù. Ẹ má bínú. Ẹ má máa tọ́ mi. Tọ́lá níjọ tap tap tap, mi lágbára tí mo fẹ́ fi tap. Tó bá ti kú, ó ti kú nìyẹn. Mi lágbára tí mo fẹ́ fi tap, Ọlọ́run inú mi. Bá mi tap, tó bá dẹ̀ lè tap. Ọlọ́run àbá wọn yàn tó, Ọlọ́run àwọn yàn sí mi tó bá bá mi tap. Mi ò co-host. Mi ò co-host, ẹ kalẹ̀. Mo jókòó ní jókòó èèyàn tó lè nọsẹ̀. Ẹ̀yin kí n bá pààrọ̀ orúnkún mi. Sáré gbé dé 1,000. Yẹ help ẹ. Jẹ́ ká jọ ṣe. Ó mọ̀ pé wọ́n àwọn ọ̀rọ̀ tó máa ń dùn mọ́ mi, ọ̀rọ̀ tó bá ti kọ mẹ́wàá lákàrà, gbogbo orí mi, gbogbo iṣan orí mi máa dìde ni. Mo dẹ̀ ti wá love woman yẹn. Until eléyìí tó ṣẹlẹ̀, as in, mo ti wá bí mo ṣe fẹ́ lọ unblock ẹ lórí Flaky Shuki TV at other pages mi. Mo ti wá like sense of reasoning àǹtí yẹn. Ó yẹ ká parí ìjà ni, èmi àtàǹtí yẹn. I love the way she reason these days. No? When I come across her video, I love the way she reason. Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú. Ah, mi lè switch, kí ló dé? Ṣé TikTok ní problem ni? Njọ́ tèmi àti ẹ bá ṣe nǹkan lórí WhatsApp, tó bá wá kí mi níta, máa block ẹ. Ọjọ́ yẹn ni máa block ẹ, orí òpè ni. Kí ló kan ara TikTok pẹ̀lú ṣé TikTok mo ti mọ̀ ẹ́ ni? Tọ́lá ní oníbàjẹ́ òṣì. Má tap jọ, kó má tap. Láìkọ́ ọmọ oníbàjẹ́ bẹ́ẹ̀. Tọ́lá ní ó ti bàjẹ́ jù. Mo ti bàjẹ́ jù, kò ní respect rárá. Tọ́lá ní ó ti bàjẹ́ jù. Kò ní respect rárá. Ọmọ Tọ́lá nìyẹn. Ẹ kalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ẹ bá wa tap. Ẹ bá wa tap, Tọ́lá ní ti sálọ. Mi mọ nǹkan tí mo ṣe fọ́mọ yẹn. Ó ṣe jà, ẹ mú nǹkan gbóná.
Yeah.
Thank you. Cappuccino ni o. So good. Ó ṣe. Ó yá, off to bed. Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Gbogbo nǹkan tó ní jẹ́ kó lọ sùn ló máa ń ṣe. Mí mọ́wọ́ ẹ̀dá tó lọ ń da ẹ̀. Ah. Ó jọ èmi àti bàbá ẹ̀ rárá. Àwọn tá a lè sùn lórí omi. Tọ́lá ní máa tap lọ, tó bá tó bẹ́ẹ̀ kó tún disappear. Ẹ kálẹ̀ gbogbo ilé, ṣe dáadáa lẹ wà? Ẹ jẹ́ bá wa tap, ẹ bá wa tap. Ẹ jẹ́ bá wa tap, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ bá wa tap. If you know you are for me, please kindly help me tap, tap and share. Mo mọ̀ pé mo jáde ní wrong time, but it's good for me. Ọ̀la máa busy. Ọ̀la mo fẹ́ wá solution sí irun mi. Then well, I have a whole lot to do tomorrow. Maybe máa gé irun mi lọ́la ni o. Bóyá máa tint ẹ̀ lọ́la ni o. I shall do something to my hair.
Tomorrow ni tomorrow ń jẹ́. Abukia níṣẹ́. Abukia gbatẹ́wà láìfì ẹ̀, mo busy pẹ̀lú àwọn ọmọ. Ẹ má bínú. Wọ́n fẹ́ ṣí ẹ̀ sí mi pa. Gbogbo èèyàn pọ̀ tó ṣí ẹ̀ sí mi. Ah, èèyàn lọ́wọ́ èèyàn tó wà níbí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap on the screen, ẹ jẹ́ ká gbé dé 1,000. So màá lè feel free láti sọ̀rọ̀. Everybody mọ̀ pé tó bá ti kọ ẹni tó bá ti kọ Madam Mewolaka, ó máa ń tẹ nipple mi ni. Ó máa ń jẹ́ kí inú mi dùn yàtọ̀. Ó máa ń boost morale mi. Tètè gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lórí face TikTok tiẹ̀ tí wàá bà mí jẹ́ gan. Ọmọ, ó dà kí màá fuck TikTok o. Mo ti ń rò lọ ní ìrọ̀lẹ́, like few minutes ago. Mo ti ń rò dà pé mo ti ń rò ó dà kí màá fuck TikTok ẹ. Mi mọ̀, mi mọ̀, mi mọ̀, mi mọ̀ pé kankan ṣẹlẹ̀ lórí TikTok gan. Mo ti wá gbọ́ pé wọ́n ní à kíní kan ṣẹlẹ̀ lórí Facebook. Àbá Facebook tíá, Facebook tíá tíá, Facebook tíá tíá. Báwo ni nǹkan ṣe máa máa ṣẹlẹ̀ tí mo ní wà wí ẹ̀? So mo wá lọ study ẹ̀. Ó take me ní one hour kí n tó understand nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé customer yìí mi ni Madam Mewolaka, but mo notice pé few months ago, like, there's this my new page tó yẹ pé ó máa ń gbé update wá, Madam Mewolaka wá sí FYP mi, and mo ti ń take time láti listen sí the way she reason now when it comes to polygamy and what she put out there. She's doing it right now. She's trying to amend a lot of wrong that she has done in the past. I think she has realized that this polygamy is not ours. It's not her word. She can't build her own kind of polygamy and call it polygamy of Islam. You understand? So I think she's doing it right. Ẹ jẹ́ kí n mú nǹkan gbóná. Ah, ó jó mi. So mo wà lórí TikTok, n bá rí update kan náà, àwọn èèyàn wa kan tó ní àyìn kọ́kọ́ ń lọ lórí Facebook, àwọn kò fẹ́ yí ọ̀nà náà. Mi fẹ́ play video wọn kó má dàbí pé mo ń tako anybody. Mo lẹ́nu tí mo lè fi sọ̀rọ̀, so kò ṣe dandan kí n pe orúkọ anybody because TikTok ti ń wà so toxic that I can't deal with the way they don't want people to hear their opinion. They think when they say no is no. When they say stop, everybody should stop. Like, they own everybody's opinion, they own everybody's page. I don't like that. You can't do that to everybody. No, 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 no. I don't like that. So I won't be mentioning names, and I will just refer to their videos when it comes to TikTok. But when it comes to Facebook, I'll mention it because they understand that it is an open space for everybody to ganu see, you understand? So, but on TikTok, they want to ganu see other people's stuff, but they don't want anybody to ganu see anything. They say stop. I don't understand. I don't understand when this place is not anybody's family house. If you judge me here now, now for your room it go end. It won't change what is happening in my life. It won't change what is happening between me and my husband. It won't change what is happening between me and my children. It won't change what is happening between me and my family. It is social media. And if I meet anybody on here, my present best friend, I met her on social media. Me, I know they do bestie, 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 bestie like that too. I don't know how to do friendship that is plenty. My own kind of jealousy is open. You understand? So I don't see crime nínú the first on social media delay war. So I won't be mentioning names of anybody that reacted to video on TikTok, but I'll be mentioning names of Facebook. What I understand. So there bá ní different understanding nǹkan tó ṣẹlẹ̀ yìí lórí Facebook, you are free to come up, because ó kàn take me ní long one hour láti lè study nǹkan tó ṣẹlẹ̀ lánàá sẹ́ni. Ó lè díẹ̀ o. Àtijọ́ tí mo ti ń study nǹkan tí mo fẹ́ blog, eléyìí ló long jù, because I really need to have a good understanding of what is happening. Mi like ìwà parọ́ mọ́yàn ṣòyìn ẹ̀. Mo ní gbogbo screenshot, gbogbo nǹkan tí mo máa sọ ń pa, kẹ́ bá lè mọ̀ pé kò kí n ṣe pé mo fabricate àbí mo fẹ́ parọ́. Tí mo ní gbogbo screenshot yẹn, mo dẹ̀ take time mi ka gbogbo kíní ẹ̀ ti rí. Mo take time mi ka gbogbo ẹ̀ láti lè ní No good understanding, torí nǹkan tó ọpọlọ mi ń rò ó yàtọ̀ sí nǹkan tí mo bá. And let's give no kudos sí Madam Mẹ́wọ̀lá. Kẹjẹ́ ká pàtẹ́wọ́ fẹ́lẹ́ yìí, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ṣe dáadáa níbi tẹ́lẹ̀. Bóyá wọ́n wá fẹ́ right wrong títí wọn lára àwọn ẹlòmíì pé ẹ má rí mi as role model. She has been saying it for some time now: "I'm not your role model." Ẹni tó bá ti ń pa ọ pé mi kì í ṣe role model, ó jẹ́ kẹ́ mọ̀ pé she has done a lot of things in a selfish way tó jẹ́ pé àwọn náà wọ́n padà enjoy result yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ lórí Facebook ni pé there's this lady tó wà sálẹ̀ yẹlẹ̀, Sisi Alágbo, Eniola Sisi Alagbo. She's a popular Alagbo on Facebook. If you know her, there was a time she went viral. I can't remember. Duchess ní sẹ́. Then, but it was a good one. When she went to China, she was putting people through and all that. She's very popular on Facebook and she's doing really well. Ọlọ́run dẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́, like seriously, when people are coming back to give testimony àwọn lo àgbo yẹn, wọ́n bímọ. So testimony máa ń wá sí FYP mi. Mo I mean tẹ̀lé o, I don't follow her, but tí page bá ṣe dáadáa, Facebook máa gbé sọ FYP, especially tó bá ń gbé news Nigeria or anything Nigeria ló pọ̀ lórí page. So I'm always coming across her page. She's Sisi Alagbo. I think she ó bá iṣẹ́ yẹn lọ́wọ́ màmá títí ẹ̀, and she packaged it well, she rebranded, and she's really doing very well with the agbo stuff. I didn't even know maybe ó marry, ó bímọ, until now that I went to read nǹkan tó ṣẹlẹ̀ lánàá sí ni. Ṣé rí tẹ́ bá táwa kan bá sọ pé we don't like polygamy, it's not because we don't think it should happen or it shouldn't be happening. Ṣé òyìnbó yẹ yé yín? A sọ pé kò lè ṣẹlẹ̀ àbí kò yẹ kó máa ṣẹlẹ̀. No, àwa ò kọ̀ like ẹ̀ ni, àwa ò kọ̀ fẹ́ experience ẹ̀ ni. Ṣó yé yín? Àwa kan ò kọ̀ fẹ́ ní anything láti ṣe pẹ̀lú ẹ̀. And you know the funniest part, majority wa tá a fẹ́ ní anything láti ṣe pẹ̀lú polygamy yẹn, àti ibẹ̀ láti wá. Ṣé ti understand? I have an elder brother, my half brother. Mo ti wá pè wọ́n lóru ní sọ́mà fòdìdè ni, and he's even an afa, but he's very educated. He's a chartered accountant. He's very educated. Tí bá pè wọ́n nísìnyí, bá wọ́n máa fòdìdè ní, wọ́n máa dá mi lóhùn. He married only one wife. Ẹni tó ti jọ ń lọ láti teens wọn lọ́sìfẹ́. And I have other people tó tọ́ pé in my family, ìyàwó èèyàn kan lọ́fẹ̀ẹ́, àwọn tó bímọ, like èèyàn méjì mẹ́ta bímọ fún wọn, like bóyá àwọn tọkọjọ ṣeré, tọkọ lóyún, not like wọ́n fẹ́ra wọn. Majority àwọn èèyàn tí mo mọ̀ and my own siblings, they don't want to experience polygamy, and we are not enemies. My àwọn àbúrò mi máa ń wá bí mo kàn máa ń fojú fún wọn ni, mi kì í fẹ́ porúkọ wọn. We are very close, but we don't just want polygamy. We don't want to do it. It's not a crime, but yóò sọ pé kí anybody tó bá fẹ́ ṣe kó má ṣe. Ṣé rí nǹkan tí mo rí lórí Facebook yìí, ó dùn mọ́ mi, nítorí pé tó bá tíyàn bá ń yọ̀nà náà àwọn ọ̀rọ̀ pé ẹ make other obìnrin sad, òun ni kò kí ń jẹ́ kí ọ̀rọ̀ ojú abẹ́ yé a lot of people. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ nípa polygamy, like the tó bá polygamy, ọkọ yín lè fẹ́ no, àwọn èèyàn kì í farabalẹ̀ láti gbọ́ side ibi tó bá ti ń jẹ́ kẹ́ mọ̀ pé báyìí ló ṣe yẹ kó ṣe, ọ̀nà báyìí ló yẹ kó gbé gbà, ló máa ń jẹ́ kí a lot of àwọn ọkùnrin get it wrong. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap. Ẹ máa wò wá mí, mọ̀ wọ́n pé púpọ̀ ò like mi, but ẹ jẹ́ ṣáà jẹ́ ká jẹ́ kíkiní kó lọ smoothly. Ẹ understand? Ẹ má bínú gbogbo ibi tí bá ti ṣẹ̀yìn náà for tonight. Mo kàn fẹ́ sọ ẹ má bínú alẹ́ yìí nìkan náà ni, tó bá dọ̀là máa gbẹ, ẹ má bínú mi padà, torí kẹ́ bá lè tap. Ẹ má bínú, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap. Tó ti bá wòkè yẹn, tí like yẹn bá lọlẹ̀, ó máa distract àwọn nǹkan tí mo fẹ́ sọ. Kò dẹ̀ sí time tí mo fẹ́ máa fi kà nǹkan. Mọ̀ pé mi náà máa sùn, mi ì sùn dáadáa lánàá, mi ì dẹ̀ tí ì sùn, mi ì sùn ọ̀sán rárá lẹ́ni, mi ì sùn ọ̀sán rárá lẹ́ni. Mo wọ́n pè mí fún kí n lọ replace èèyàn, so it was not a smooth day bẹ́yẹn. So Sisi Alágbo yẹn, very pleasant lady. Ó múṣẹ́ tó le tó, ó múṣẹ́ dáadáa, diva níṣẹ́, you understand? And she's all about her agbo and she brings results every day. She's rebranding and she's making good money.
No be say ṣeré ṣeré o, she has money, she's making money. Her cheapest àgbo, ó bẹ̀rẹ̀ láti bí 30 something thousand. Ẹ mọ̀ pé tí nǹkan yẹn bá dáyọ̀ lójú, èèyàn máa ń fògùn ẹgbàrí ni. The lady dey always chest say no kìíní and ó ń bring the result. Ọmọ yẹn ń pè, wọ́n ń gbọ́mọ wá. Tó bá làgbo tán, 6 months later, wọ́n ti lóyún, wọ́n ń gbọ́mọ wá, wọ́n wá ń ṣèdúpẹ́, like that. And she's a very young lady. Gbogbo wa la mọ̀ story Madam Mewolaka. Ẹ má yẹ ká padà lọ because me, I've forgiven her because she has changed her ways, she has changed her pattern of dishing out all this ọkọ ẹ máa know the way she put down women. She has changed a lot. She has changed a lot. If you go to her page and you know her before and you listen to her before, ká má parọ́, she has changed. Èmi àti wọ́n dẹ̀ ti ní a lot of confrontation in the past, and I'm happy that she's she you know stylishly she's seeing things in her own way. But ó ní ọmọ lady kan tó sì ń ṣe wọ́nranwọ̀nran tó dàgbé torí pẹ́nu ẹ̀ ṣàpò òun believe pé òun mọ̀ ọ̀rọ̀ sọ. À ń dúró de ọkọ ọlọ́kọ tí wọ́n náà máa mú wá. I will not mention your name yet. Máa pé Facebook ni, tó bá ti tó time títí a máa mention orúkọ. But ẹ̀yin ará TikTok, àforúkọ yín lẹ̀ torí ìsìnlẹ̀ máa orúkọ ẹ̀yọ̀ kan lẹ̀ máa pè, gbogbo yín máa lọ reinforce together. Mi ò dẹ̀ lágbára ìyà, èmi ò la ẹ má tẹ bá lè máa yọra yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kájọ máa ṣe one on one ègé. Bọ́ ilé ìtẹ̀kọ̀ máa lọ kóra ẹ̀ torí ò lè jà wá lọ bẹ́ẹ̀ sábẹ́ umbrella ẹnìkan. No, à nítorí pé mo fẹ́ béèyàn kọjá kí wá tójú bọ̀ gbogbo, kí wá tọwọ́ bọ̀ gbogbo lé lójú náà. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Ìwọ tó bá fẹ́ bá mi jà, tó fẹ́ bá Flaky jà, wàá jáde, wàá níwọ̀ o, ìwọ lágbájá, ọmọ lágbájá o, ó wá, ó dá wá ni, ó wá tán ni o. Kí mi tún wá one Tuesday, kí mo máa jẹ́ kẹ́ ẹ ṣe bí i 3 months, ẹ máa wà exhausted, màá ṣe àmà pick in lẹ́kọ̀ọ́. But ẹ ní sún mi béèyàn tí ó ṣẹ̀ mí. Nǹkan tí mo ṣe ń avoid, no be say I no dey see una. I dey see all una jabs, I dey see una gbogbo ẹ̀ mò ń rí bọ̀. Ẹ múra ilé ọ̀kọ̀ọ̀kan, ìyẹn máa ń dùn mọ́ mi. Bọ̀ ẹ lè máa ṣe láńgbáláńgbá kíyàn náà máa tẹ̀lé yín ṣe láńgbáláńgbá. I don't have you people's time. So I saw somebody's, yes, gang fighting. I don't like it. I'm a one woman mupo. Tẹ́ bá mọ̀ mi láti Facebook, you know I don't like all those. I'm not under anybody. Nobody is under me. So that's it, and that's the facts. So if you are screenplaying me or you are going to call and go and quote me, quote me pẹ̀lú conscience, nítorí ṣé olórí tèmi yìí ó le gan, ó le. Quote me well. I don't gang fight. I'm not in any group. I'm not under anybody. I'm an entity. I've been registered as Flaky Shuki láti 5 years ago. I'm not ọmọ àná. It's just that me, I don't like gbàgbàgbà gbègbègbè. Mo lápẹpẹ, but mi ò kàn like kọ́ máa rí mi everywhere, kí n máa ṣe dáadáa. No, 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 no. I don't just like it. I like it simple, no, simple and straight. Tó bá pè mí, tó bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́mọ, àlè sọ pé òkè bíbá ló ti wá, and that's the kind of person I am. Mo dẹ̀ ń ṣàbòsí èèyàn. So if you want to quote me, quote me pẹ̀lú conscience ni o, kò má lọ forí gbé wàhálà tí mi kúkú ní síbẹ̀. Ẹlẹ́dàá mi ló máa judge ẹ̀, torí òṣì tẹ́ ẹ̀ ṣe lórí TikTok, tẹ́ ẹ̀ ṣe bíi pé wọ́n train yín dáadáa. Mi understand. Me understand why people instigating problem, but that be that. Mi tí ráyè yín náà yọ, tí bá máa ráyè yín, tó bá fẹ́ nà mí, kó wá nà mí nílé ọkọ mi, but kó make sure pé òun tẹ́ bọ́m̀bọ̀m mi sórí bẹ́ẹ̀dì yìí o, kó má tẹ́ bọ́m̀bọ̀m mi sílẹ̀ ńlẹ̀ tó bá lè nà mí, tó yóò sì lè ṣe dáadáa. So mo yẹn sọ lọ, ṣe understand? So lady yẹn, Sisi Alágbo lórúkọ ẹ̀ lórí Ẹniọlá Sisi Alágbo, very hardworking lady. I like her. Pé mi ò mọ, kò rí ìkànnú àwọn èèyàn kan tí mo mọ̀ lórí tó wọ́n ní à nǹkan kan ṣẹlẹ̀ lórí Facebook pé ọlọ́mọ mẹ́ta ó lọ remarry, ṣé kó má remarry ni? We can't see your face clearly cause of the caption. Ẹ mo fi síbẹ̀ torí pé tí bá fẹ́ máa explain nǹkan, so máa lè yí sẹ́. Má bínú, Uncle Larry, ẹ fẹ́ kí n notice ó tipẹ́ tipẹ́ mi ṣé wà iṣẹ́ nǹkan àdẹ̀kù change of weather yìí. Tó bá di next week, ọlọ́àjọba alára mọ́ Uncle Larry ni. Àwọn ìfọkànbalẹ̀ follower, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, if you follow me because of anybody and you don't feel comfortable anymore, instead of you hating me, instead of you ṣépè for my ẹlẹ́dàá, please just block me. Ẹ jọ̀ọ́, mummy mi ti kú, daddy mi ti kú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi ìwà fà wàhálà lórí social media. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín. Mo ti ṣe fídíò kan bọ̀, mi mọ bí mo ṣe fẹ́ post ẹ̀ tí mo ní offend anybody. I just want to beg you, just carry your wahala and go front. Ẹjọ́ lé ní ẹjọ́ lọ́la. Tó bá béèrè lọ́wọ́ ọkọ mi, ó máa sọ fún ẹ, mi lẹ́mi mo lẹ́nu tó yìí, mi lẹ́mi ẹjọ́, mi lẹ́mi wàhálà. Tó bá fẹ́ fún mi ní wàhálà jù, I will just go mute. Wàá wò bí ó di ni mí ni.
Tó bá kọjá báyìí, mo máa ṣe báyìí ni. Ó máa dàbí pàdé pé o fẹ́ hurt mi. But ẹjọ́ lè ní ẹjọ́ lọ́la. I don't know why you want to listen to people ẹ máa attack. No, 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 no. You can throw shade. Èmi náà ṣẹ̀ṣẹ̀ throw shade tán ni. But not like fighting, cursing, ṣépè, thinking everybody is attacking you, everybody is after you, everybody is jealous of you, everybody want to be like you. Ó dàbí crazy kìíní sí mi. I don't know, maybe because I'm not really used to competing. I don't know how to do competition. I don't know how to snitch. I don't know how to a lot of things. So ó jẹ́ kí TikTok fẹ́ dàbí pé ẹ dẹ̀ lè lé mi torí mo ti make àwọn wonderful friends. Ẹ lè fi súyàn mi like ẹ. Mo fẹ́ tán life mi kọ́kọ́ máa ronú pé kí ló fẹ́ sọ ọ́n sí tí ò ní àná èèyàn. No, it's crazy, it's very crazy. Ẹ tún máa threaten yàn. Ẹ máa gbé nǹkan tí ẹ kọ́ṣẹ́ sí mi lánàá. Ó ní ẹjọ́ tèmi lọ́ máa gbé lọ sọ́dọ̀ yóò gba nẹ̀sì yóò gba jọ lọ́hùn ni. Yóò gbà too. She's not a dumb person now. Ó máa bèrè pé sọmọ yẹn ṣẹ̀ mí, sọ́dọ̀ òun jẹ́ court of law, torí mi mọ ọkọ tí mo ṣe tẹ́lẹ̀ fẹ́ gbẹ́jọ́ mi lọ sọ́dọ̀ Yorùbá. Ẹ bá gbẹ́jọ́ mi lọ sọ́dọ̀ Yorùbá, ẹ má máa gbé fake account wa. Èmi àyà mi kì í gbàngbà náà, you don't know. Ah, mo yẹ ṣe rọ ni àyà mi kì í gbàngbà. Mi ti máa wájà tí máa sá lọ 3 days, mi ní wá Facebook wàá gbogbogbogbogbò mi ní dẹ́lò. Ẹ wọ, jẹ́ ká gbọ́, ẹ ká sọ̀rọ̀, ká sáré sọ òru la wà ń bì báyìí. So I think the Alagbo lady, she remarried. Ọlọ́ ti lọ́mọ mẹ́ta tẹ́lẹ̀, according to gbogbo nǹkan tí mo fi hàn yín pé mo kà. She remarried and somebody's husband. You see that thing that you people say somebody is not somebody's husband. Gbogbo kíní tí mo take time láti kà àtọ̀wọn tó ń bá kẹ́dùn mi ìmọ̀ bóyá nǹkan ṣe alágbò tí gbogbo yín bá kẹ́dùn. I don't understand Yorùbá alábòsí ṣá. But before I get to that stage, I'm going to just talk, no, màá mú one after the other. Mi fẹ́ fi ibì kọ́kọ́ lẹ̀, so ẹ máa lè understand pé kò ń ṣe pé torí pé mo fẹ́ attack alágbo or mo fẹ́ attack Madam Mewolaka or mo fẹ́ attack ọkọ. No, mo fẹ́ attack ọkọ àmọ́ attack ọkọ ẹ̀, why not? Kí ló fẹ́ ṣe? Nípa geography, but ìyálé yẹn, I just want to pray for that ìyálé that God will just strengthen her, let her just focus on her children. But before we get there, I think the lady married this man that is married before, and she was once married with three kids, but she's doing very well. Owó wà lọ́wọ́ ẹ̀, ó wà okay. Mo mọ̀ nǹkan tí mi ń sọ. If you are a business minded person and you know what Facebook pays, you understand, at least you know that that lady is comfortable. Ọlọ́run bless iṣẹ́ àgbo yẹn, Ọlọ́run pè sí ni, Ọlọ́run dẹ̀ ń bless ọwọ́ ẹ̀, torí tí result bá ń jáde tọ́wọ̀n èèyàn ẹjọ́ bá wa tap, ẹjọ́ tẹ́ bá ti heart wa, tẹ́ fún wa ní gift, ẹ try kẹ́ máa bá wa tap. Mo bẹ̀ yín, mo ṣakọ, mo bẹ̀ yín torí Ọlọ́run ni mo bẹ̀ yín, mi ì ṣakọ. Please, I'm begging in the name of God, please. I cannot be talking and tapping, ó máa ń distract ọpọlọ mi, ò ṣe tó bẹ́ẹ̀ yẹn, understand? Ọpọlọ mi ó máa ń focus ni, ó ń ṣe bálabàla. Ẹ jọ̀ọ́. The lady has three kids, as I read, and the man is also married. Mi mọ iye ọmọ tí ìyáálé bí, and I think they got married. But before they go, according to what I read o, allegedly, let me be put allegedly, torí wéèrè ni ẹ̀yin èèyàn tẹ máa lọ quote yẹn sìn. Allegedly, the man has abandoned his home for some time. Ó ti lọ kó bá Sisi Alágbo, this lady. Ó wà lórí call báyìí pẹ̀lú Madam Mewolaka. Ah, Porter, please, ah, ah, Adu, please let me tap. Ẹ ti rí call, conference call lélẹ̀, màá débi nǹkan tó fa conference call yìí náà. Ṣé rí a sọ pé kẹ́ má fẹ́ ọkọ lọ́kọ, ọkọ lọ́kọ ni, whether you people like it or not, because he was once somebody's husband before you now decided to go and be part of the family. The family is already well structured. So before you now decide to go and add yourself, which is not a crime for us, kò kàn wá. But afẹ́kẹ̀yìn obìnrin, especially ẹ̀yin tẹ́ ẹ ti tó tán, kò ṣe pé torí pé owó lẹ fẹ́ lọ fẹ́ ọkọ torí àbí torí kó ba lè tọ́jú yín àbí kó ba lè gbé bùkátà, but torí pé ẹ fẹ́ title my crown, ọkọ mi. And this content thing tó wà ń tà ń sìn, this content thing tẹ́ ẹ mọ̀ pé if you add family content to your content, there's a way it blows your page.
And that desperation for single mother that are creating content is going to put you people in a lot of shame. Ẹ dẹ̀ máa máa gbé gbégbèkúgbè. Because Madam Mewolaka did a whole lot of write-up according to nǹkan tó gbọ́ lọ́dọ̀ ìyálé before she came and do this conference call. She has already gave a lot of clues síta before kó tó wá lọ resort yẹn. But ẹ jẹ́ ká máa mú tí bá ṣe rántí. So ó ti ṣe, ó ṣe nìka ẹ̀. But before the man yẹn ti kó kú, ó ti kú òǹlé, ó abandon ìyàwó àtọmọ according to Madam Mewolaka's write up. So if you want to see all those write up, please come to my story. I'm going to put everything in my story. Mi fẹ́ máa fi too much of nonsense sórí page mi mọ́. TikTok ń fún mi wàhálà, so I'm going to put it on my story. Kẹ́ ẹ lọ kà níbẹ̀ before kan tó wá ṣe conference call yìí tó fi wá resolve one or two. And she did another disclaimer again after this conference call, which I ó wá jẹ́ kí n wọ́n dàbí pé màá ti Madam Mewolaka wà in love. Love yẹn wá fẹ́ máa, I don't know. Now I'm just, but I cannot forget all this, all your past. But this one that you did, you are using this opportunity to right your wrong, whether you like it or not. You kukuma cannot beat me. You kukuma. The petition that you wrote the other day, and let me shock you. If you write petition on me, me, I will still enter Nigeria. You don't know me. I don't know you. You don't know who I am. You don't know my own backup. The way people will just say, ẹ máa yára lóyìnbó, petition yìí ti wà níbì kan. I will not ask me tí ẹ ro jọ́tọ́ ló dẹ ó kọ orúkọ mi, ẹ wọ́n fún ní fake name, ẹ kìdí kan Flaky TV, ẹ Múlíkà Àjàyí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń fún wọn ní information yẹn, yẹn ṣé o. Ẹ fún wọn ní real story, but ẹ bá mi fún wọn ní fake name. Ẹ ṣé, mo dúpẹ́. Facebook tí èjìká fẹ́ gbé wa lọ kóòtù ńgbà yẹn, yẹn Madam Mewolaka, torí pé a sọ pé láíláí, this your polygamy that you carry on your head after many marriage that you are pushing, you are ó ń balẹ̀ ayé àwọn ọkùnrin kéékèèké yìí jẹ́, àwọn tí wọn ò tí lè dá fídì ọmọ méjì, ọmọ mẹ́ta, tí wọn ò tí lè fídì ìyàwó kan, ọmọ méjì, ó ti introduce ìyàwó méjì fún wọn pé torí ọjọ́ alẹ́ wọn. Ẹ mọ̀ pé ìgbà yẹn we needed to come and tackle her, and a lot of us did. Ó dẹ̀ máa wà kan sọ́wọ́ bí bàtà pé òtè ni wá. Thank God, that's why I will forever respect Facebook bloggers. Eh? We don't tako ara wa, àbí ká lọ máa reinforce, àbí ká lọ máa tí anything bá wà tẹ́lẹ̀, that moment every one of us will come together and give it to you. Àlè wá ọ lè wá ya. Èmi ò sí ní group anybody, mi ní problem pẹ̀lú anybody, but I'm just talking about wọn tó ní issue. Then we don't do all this. No, they will come together that moment, we will give wo ara ẹ̀ máa gbóná. Èmi ó tiẹ̀ pè mí ni pé ìwọ báwo gba ẹ, mo sì kéré ní blogging náà, mi ẹ̀ ṣe pé bí àbí 2 years àbí 3 years, but ẹnu mi dá ṣáká gan. Ọkọ màmá síta kọ pè mí pé wọ́n má dànù, ìwọ ṣàfilẹ̀ fún, máa ṣe iṣu ẹ̀yọ̀kọ̀ fún ẹ̀yọ̀kọ̀ méjì tó ṣe ẹ̀ ti tó. Ṣi ó ní èjìká, ó padà jáde, ó ní èjìká ní kóun má ti lọ submit petition wa. Ó fẹ́ lọ submit petition wa sí Ìlọrin, ìgbà yẹn ló ń lo Ìlọrin. Ó sọ̀rọ̀, a sọ̀rọ̀, a parọ́ mọ́ ẹ, nǹkan tó sọ síta la sọ. Gbogbo àwa tó ló fẹ́ lọ sùn sí, gbogbo wa la understand nǹkan tó ń pè ní blogging, gbogbo wa la understand ethics, gbogbo wa la wà educated, not like o kò fẹ́ pick ẹnìkan ẹ kò fẹ́ fi ṣe. No. Sometimes one thing I love about this thing that you people that are doing on TikTok, ah, the next 2 years, I will not say the next 2 years, una body go tell una, no be now. Una body go tell. But me, oh, I'm not afraid of anybody. But I will not go that route that you people go. So, as I was saying, so the Eniola Alagbo, I'm going to show you a picture so you will know who I'm talking about. I don't want to show her husband. So this is the lady on Facebook. A lot of people mọ̀ lady yẹn. She's very hardworking. Her packaging. Oh, lè mọ̀ pàgbó ló ń package báyìí. Even her content, when she's dancing, gbà máa ó bí ẹ̀yìn yẹn fẹ́ kàn ni. Tí bá lọ opportunity láti ra àgbo lady, àgbo ẹ̀yìn ni màá rà. Tó bá bend délẹ̀ báyìí, wàá máa bèrè pé, ah, ṣẹ́yìn yìí náà ni ẹni tó ti bímọ mẹ́ta bend báyìí. So she met this guy. This guy, this is the first wife tó wá abandon kó lọ bá ìyàwó tuntun. Bóyá ó níjà, bóyá wọn ò dẹ̀ níjà, I don't know. I don't have that details, but then this is their pre-wedding picture.
Àbí wedding picture tó fi síta pé wọ́n ti marry, but nikai lọ ṣe. It was a very beautiful, simple nikai. Ọ̀nà ni kò má pariwo. But there is this particular blogger, the nine protocol she wrote. I'm going to read it, but I will not mention her name. Kìíní ò tí kùn. She wrote nonsense. See, let them not lie to you. If you want to do second wife, know that you are coming to take somebody else's husband. Then by bẹ́ẹ̀ bá ṣe wá ṣe, bó bá ṣe wọlé, no, bó bá ṣe accept ẹ ló ṣe máa di ọkọ yín. Mọ̀ pé o fẹ́ wá intrude space, má yẹ kó máa tàn ẹ́. See all these things, at the end of the day, ó máa wá di ọkọ yín. But that moment that you are just coming, that person is somebody else's husband. Put it in your head. Kò ní jẹ́ kó máa ṣe bùlángà bùlángà mi mọ́tò yìí, kó máa wá excuse níbi tí ò sí excuse. I don't know what happened o. I can't say nǹkan tó bring outbreak gbogbo issue. Facebook scatter gan ní látànà, èmi ò tiẹ̀ gbọ́n mọ́ nǹkan kan. Ló bá ní àwọn blogger kan, mi tí mẹ́ni náà, even tí bá mọ̀ mi ní porúkọ ẹ̀. Blogger ò kí ń jẹ́ fún blogger ṣòye. Blogger kan bá jáde, ló bá bẹ̀rẹ̀ sí ní drag ìyálé. Ìyálé tí ò tiẹ̀ kò ta sí wọn ló ti gbà fọ́lọ́hun. Torí pé máa yìí wọn ló ti kúrò nílé. He said he's a civil engineer. Mo visit page òun náà. Ó ní civil engineer lòun, kíní kan kíní kan. Ó ní there's this particular blogger that collected 50K and started allegedly says by Mewolaka, everything is here, that the blogger collected 50K and started dragging the ìyálé. You don't collect job wey no get evidence. That's why I don't do personal blogging. I only do trendies because I love to clear my conscience when I'm going to bed. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n mú nǹkan gbóná. I don't do personal. You cannot come in and say, "Eh, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún, mo fẹ́ kẹ́ ẹ bá mi post ẹ̀." I will check you. If it is not trendy that everybody will see out there, when they call me from abroad and say, "Your report is somewhere, you need to bring down that video, it is false," I will say no. I will send you the link of where I saw it. I'll say, "Go and tell them to bring it down." Níbẹ̀. Then I will now bring it down. So far it's still there. Níbi tí mo ti rí àti ibi tí mo ti gbọ́, tí mo ti, thank you diva, tèmi náà ti rí, tí mo ti kà, tí mo ti ń sọ, definitely kò kí n ṣe. Ẹ lọ sọ fún wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n ẹ̀ṣẹ̀ wá change tone wọn. Tó bá gbé gàràgàrà wá, tí bá dá wọn lóhùn bẹ́ẹ̀, wọ́n wá bring it down pé no, báyìí báyìí, wọ́n máa ẹ̀ṣẹ̀ wá sọ tòótọ́. Ṣé you understand? So this lady wọ́n ló wá sanwó fún blogger ẹ̀, wọ́n wá lọ ń drag ìyàwó ìyálé. Ìyálé that is not even doing anything with the husband on social media. The ìyàwó is already showcasing the husband dancing with agbo, doing all sorts. Ọlọ́jọ́ ń gbàgbó ni. Wo ẹ má ṣe mi the same thing tí Mercy Aigbe ṣe, òun ni lady yìí náà ń ṣe. You cannot have somebody else's nǹkan lọ́wọ́ ẹ̀ kó tún wá máa flaunt ẹ̀ sí lójú. Tó bá jẹ́ pé àwọn ìyálé àti ìyàwó TikTok yẹn ń bọ̀bọ̀ yẹn, tó jẹ́ pé ó mọ̀ wọn méjèèjì together the same time, lọ́jọ́ ń ṣe gbogbo nǹkan the same thing, anybody ò bẹ́ nìkan nílé wọn jọ, you understand? Ìyẹn yàtọ̀. But as long as ẹni yìí ní oní ìyálé, o ò rí ìyálé kọjọ máa ṣe kọ́, ó máa minimum nìkan tẹ́ máa máa ṣe níta. Mi ì mọ bí mo ṣe lè ṣe o, mi ì mọ bí mo ṣe lè sọ. If you cannot do that, don't marry somebody else's husband. If you are marrying this man because of me, I will say you people are, majority of you are marrying this man because of one benefit or the other. Bóyá content ni o, bóyá social media validity ni o, bóyá torí lovey lovey dovey ni o. I don't understand. I don't understand. Because if you come and marry my husband now, on bí o or ìyàwó rẹ ni o. I'm just saying, he hardly allows me to even put camera on his face. He will not say no, but he does not feel comfortable. Eventually, I'm a struggle, I'm a sha get one or two pictures. So wá bá mi fẹ́, ẹ wá ń flaunt ara yín, ẹ jọ wá ń ṣe bí dìdìrín àtú, ẹ jọ wá ń ṣe bí kíní. Ẹ má dàbí gbàtẹ́ pé ẹ̀ ń ṣe pepper dem fún mi ni. Ó máa dàbí gbàtẹ́ pé o ti gbé sí condition kan tí kò ní choice. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. So wá ní pé ẹ jẹ́ kí n ṣẹ́rí Sisi Alágbo lélẹ̀, ìyálé lélẹ̀, olóko gbá geography lélẹ̀, then Madam Mewolaka.
There's nothing bad nínú kó lọ mú ìyàwó mi, but why? Torí pé o fẹ́ jẹ́ kí ìyàwó feel comfortable pẹ̀lú ẹ̀. Ẹ̀kíní, o wá lọ bóyá wá plan ìyàwó yẹn lẹ́yìn ìyálé. I cannot say, but with the story that ó ti abandon lé for some time and Madam Mewolaka addressed this man as gigolo in his first write up lánàá kó tó settle ìjà, it means that he's a very useless man. Let me look for that part and read it out. Ẹ jẹ́ kí n wá part yẹn, kí n máa kábẹ́ yẹn nìkan síta. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ah, how can you marry a jobless man? Ìyẹn àná, a day ago. Ẹ wò, ẹ ti rí, a day ago, ẹ ti rí ẹ̀hẹ́n. Torí èmi ò ráyè allegedly, as long as this video can give you evidence. That's ẹ jọ̀ọ́ bá mi, ah ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jẹ́ kí n kí ẹni tó fún mi ní rose ẹyọ kan, Madam Erelu. Wọ́n ṣáà lórí wa tó mọ́jú tó kọjá, ẹnìkan fún wa lẹ́yọ̀kan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ bá wa tap, ẹjọ́ torí Ọlọ́run. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ah, how can you marry a jobless man and allow him move into your house? Ẹ má máa gba ọkọ, ẹ má máa bọ́kọ lọ́kọ sílé. Ẹ má máa believe whatever tó bá fẹ́ sọ fún yín ní story. Instead, look for a young guy. Àwọn ọkùnrin pọ̀ ní kì í sọ fún yín secret, ẹ̀yin tẹ́ ẹ̀ tí marry àbí single mother tẹ́ bá fẹ́ marry. Àwọn young men, responsible young men tó serious, tó ń ṣiṣẹ́, tó lóun sì máa gbàdúrà wọn bọ̀, Ọlọ́run gbàdúrà wọn lọ́wọ́, tí wọn ò tètè marry, wọ́n pọ̀ tí wọn ò tí marry rárá, tó wà ní mid 30s, early 40s, wà láìtàláì, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan, tó jẹ́ pé kí ni yín máa bára wọn mú. Èèfọ̀ wọn kó lóko, ó lé ní majority wọn, ó lé olè àtọ̀ ó lé tó ń wábi tó ti tutù tó fẹ́ bá sí, àwọn ló pọ̀ jù níta. Báwo ni géńdé ọkùnrin ṣe máa máa jó káàkiri pẹ̀lú èèyàn tó ń tàgbo tó dẹ̀ níyàwó tẹ́lẹ̀? Does it sound no? Men looking at him, ṣé kò dàbí gigolo lóòótọ́? Ẹni tó abandon ilé, eh? How can you marry a jobless man? Ọlọ́ jobless bó ní civil engineer lòun níbi tó ti introduce ààrẹ, ó ṣe damage control tó pọ̀ o. How can you marry a jobless man and allow him move into your house while abandoning his own wife and children? Alẹ́ ẹ má gọ̀ mọ́ ẹ̀yin single mother. Ọdún à ń jà, a sì ń jà, ẹ understand? Ìjọba mi, tap on the screen. A sì ń jà, ó yẹ yín, a sì ń jà, but mi ì lè rí eléyìí kó má dàbí pé kíyàn wá fi ṣe yọ̀nà náà rọ̀. Gbogbo ìlérí ìlérí ẹ, a máa fẹ́ ọkọ yìí ní ẹ mọ́ lò ní ó kò fẹ́ lọ bá wa ṣàṣedànù. Majority àwọn ọkùnrin tẹ́ ló ń mú yìí, tó ń sọ̀kọ́mù fún yín, tó ń ṣe dẹ́ngẹ́pọ̀ fún yín, tó ń ṣe nàgànàgàn sọ̀nsàn yìí, they are very lazy. We have those ones that are still struggling, that ah, tí bá tó náwó tó lè tọ́jú àwọn ọmọ àbí iṣẹ́ tó lè tọ́jú ìyàwó lọ́wọ́n tó máa marry, wọ́n pọ̀ níta. Ẹ má máa rò bí àwọn majority àwọn tó wà ní tó ti gbéyàwó sínú ilé yẹn ló wà responsible. A lot of àwọn obìnrin mú nǹkan mọ́ra. Home and abroad ni o, home and abroad. Wàá rí tó máa kàn lọ sọ fún ìyàwó ẹ̀. Mo gbọ́ kan recently, ó dẹ̀ dìde, ó dẹ̀ délé, ó dẹ̀ sọ fún ìyàwó pé agbára àwọn ò gbéṣẹ́ mọ́. Ìyàwó tún ṣe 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 ṣe, ó tún sáré jáṣẹ́ mọ́ra pókè bóyá iṣẹ́ yẹn ó ń wò bí iṣẹ́ ìdọ̀tí, ẹ understand? Ó tún ra mọ́tò fún un. Wàláì, ó park mọ́, ó make sure pé wọ́n wọ́ mọ́tò yẹn lọ ni. Mí ní sọ jù bẹ́ẹ̀ ló kù ọ̀rọ̀ mi iṣẹ́. Ó wà home and abroad. Tí yẹn bá dẹ̀ ya fọ́tò sórí social media bẹ́yẹn, wàá rò bí o ti rọ́kọ̀ lóyìnbó. They plenty like that, that they are very useless. Their wife work their ass out to pay house rent, to do this, and they must meet food at home. And they must come back, their wife must come back home and cook. Some are like, they are just like that. They are just lazy. Ẹlòmíì máa dé ìlú òyìnbó tó á rí settings yẹn, á dẹ̀ ṣe, ah, bíbá ẹ frustrate o, òun ò bí òun lè dùn sí, á dẹ̀ padà lọlé dáadáa. Ó yẹ̀ṣẹ̀ ń rọjú dúró ni torí situation Nàìjíríà tẹ́lẹ̀. Tí wọ́n yẹn bá wọlé, wọ́n máa ń padà lọlé ni, àbí kọ́ wálé obìnrin single mother kan tó máa wá darogún sí wọ́n. Tó bá wá lọ party, wọ́n á wá máa rojọ́ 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 rojọ́. Wọ́n á ní kò dáa, òun ló máa treat wọn. Òun ṣe pàtó òun yẹn bá lọ ṣiṣẹ́ látàárọ̀, tó bá dé, wàá tún expect kó so oúnjẹ fún ẹ, kó ṣe lé fún ẹ, kó ra aṣọ sí ẹ lọ́rùn, kó bó ẹ láṣìírí, ó fẹ́ send owó sọ̀wọ́n ọmọ ẹ. Same obìnrin.
Same obìnrin. So tó bá wá máa tí sókè ẹ lọ́mọ ọmọ ní school, kó máa ṣe one or two tó máa jẹ́ kọ́wọn náà lọ ṣọmọlúàbí, kó lọ ṣiṣẹ́. Ẹ máa lọ rojọ́ níta pé wọ́n máa treat yín, ẹ kò ń ṣe obìnrin gidi, kò ń ṣe example obìnrin gidi, kò ń ṣe kíní home and abroad lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn máa ń dùn wọ́n tí bá ti ń sọ. Wọ́n wá ní tó abandon wife and children. Ah, má bínú, iPhone. And you call me your role model. Lady Alágbo yẹn ni Madam Mewolaka ń bá wí o. And you call me your role model. I am heartbroken. Ah. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Another one chance ní o. Mo ọmọdé yìí tún torí bọ ọmọ. Ó dẹ̀ pé ọlọ́rọ̀ ẹ̀ ní Lady Alágbo yẹn. Ó ní ọmọdé yìí tún torí bọ, another one chance ní o. Ọmọdé yìí tún torí bọ. Ó dẹ̀ pé ìgbà tí ìyáálé wọnú inbox Madam Mewolaka lọ, Madam Mewolaka fún l'audience. Ẹ jẹ́ kí n try láti shift ẹ̀. Ọ̀wọ́n lélẹ̀, ọkọ lélẹ̀, Sisi Alágbo lélẹ̀, very hardworking and rich lady. Ìyálé lélẹ̀, dẹ̀ Madam Mewolaka lélẹ̀. So bàtí lady yẹn wọnú inbox Madam Mewolaka lọ, ó ti rojọ́ fún wọn why the other blogger was dragging ìyálé that did not offend ìyàwó, that didn't do anything to ìyàwó. And allegedly they said the blogger was paid 50,000 to drag ìyálé that they gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀dẹ̀ ń kọ oríṣiríṣi, èèyàn ń kọ write up ń pé kò sí nǹkan tó ń jọkọ lọ́kọ. So was he a single man before you met those men? Take that clause. Níjọ́ tẹ́ bá ti gba clause yẹn, tẹ́ ẹ ti gbà wọlé as pé òkè ọ̀rọ̀ yìí òótọ́ ni o, ọkọ lọ́kọ lẹ wá fẹ́ o, ọjọ́ yẹn lẹ máa mọ̀ behave. Judges and lawyers everywhere. Ìjọ́ yẹn lẹ máa mọ̀ behave. Ṣé kò yẹ pé ẹ̀ ń bú Uncle Larry? Ẹjọ́, ẹ má bọ Uncle Larry o, àgbàlagbà ni wọn. Kí ló Uncle Larry sọ time tẹ? Please don't take it easy on him o. He's an old man. Please take it easy on him. Tó tẹ bá ti gbà ń pé ọkọ èèyàn kan lẹ wá fẹ́, he is already somebody else's husband before you came, and that's why they call it ọkọ ọlọ́kọ. You understand? And that's why, ah, weight loss. Happy birthday, madam. Look for your picture everywhere, but this me post here late. Ìgbà yẹn ni mo study case, so tó bá dọ̀la, I'll try and today I'll try and celebrate. I'm very sorry I saw it late. Please forgive me. Many more years, in good health, more opportunities, in good health, lágbára Ọlọ́run. And happy birthday to your lovely daughter. I wish her more wisdom, knowledge and understanding in her endeavors. Lágbára Ọlọ́run, ọmọ wo ní ṣọ́kù o. Àní sí wọn wáyé. I don't know if you are still here, but when I'm done, I'm going to do the needful. Bí mo ṣe ń sọ lọ, I am in support of, okay, the ijó tí èyí tẹ́ fẹ́ lọ remarry, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ remarry sínú ilé èèyàn kan tó ti wà structured tẹ́lẹ̀, tí nǹkan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, obìnrin ti wà ńlẹ̀, ọmọ ti wà ńlẹ̀, ọmọ míì tiẹ̀ ti kọ́lé lẹ̀kẹ́ tó dé. Níjọ́ tẹ́ bá ti gba ọ̀rọ̀ yẹn pé ọkọ èèyàn kan lẹ fẹ́ lọ fẹ́, tẹ́ máa wá behave well in the next 1, 2, 3 years, tẹ́yìn náà máa fi sọ pé ọkọ wa, àbí tẹ́ni yẹn bá tẹ́wọ́ gbà ẹ́ tó sọ pé ẹ̀rí á máa bọ̀ kájọ máa lò ó, ìjọ yẹn ló di ọkọ ọkọ yín. But that moment that you are just coming in, that person is somebody else's husband. You never met him single. You met him téèyàn kan tó ń gbàdúrà fún, tó ń watch over ẹ̀, tó no tó ń take care, because àwọn ọkùnrin míì, case wọn worst ju ti baby lọ. Jẹ́ bá mi máa tap ẹjọ́ tó lọ́nà, ẹ má bínú ẹjọ́. Case wọn worst ju ti baby lọ. Ọjọ́ yẹn tó bá ti accept ẹ, tí wọn náà dẹ̀ sọ̀kan pé nǹkan ní nǹkan ló lẹ́fẹ̀ẹ́ jọ máa yín jẹ báyìí, ẹjọ́ fẹ́ ṣí ẹ̀, ọjọ́ yẹn ló lẹ máa mọ̀ behave. Ẹ ní máa ṣe ta ló máa mú mi, ẹ ní máa ṣe wọn ṣé wọ́n dákọ̀ ẹ̀ fẹ́yàn kan ni. Ọjọ́ yẹn lẹ máa ẹ ní máa kó hypertension bá ẹni tó decide láti gba hypertension sínú àyẹ láti fẹ́ yàwó méjì. Ẹ máa fún ní peace of mind kẹ́yìn méjì bá lè jọ gbádùn ẹ̀. Tó bá ṣe two rounds lọ́dún ẹ̀, kó bá lè lágbára two rounds níbòmíì. But tẹ́ ẹ̀ bá ti ṣe gbogbo orúkọ báyìí, kò ní lè ṣe two two rounds. Ẹyọ kan tó bá ṣe gan, ayé máa máa ká sókè ni. Ẹ ti rí, ó máa ní nǹkan tí Madam Mewolaka gbọ́. Ìwọ tó níyàwó àtọmọ, òun abandon ìyàwó àtọmọ, ó kó ẹrù, ó kó lọ sínú ilé ẹlòmíì tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́. Is that a responsible man? Is that love? I Don't see that as irresponsible. Ẹ má bínú, madam, I don't know you. After, Madam Mewolaka continues and said, okay, ah, mo munch ibẹ̀ yẹn. Tick tick tick, say the knock. Ah, mi munch ibẹ̀ yẹn. Mo ń bọ̀. Ó ní write up kan tí mo rí, but ká tó kà yẹn, ẹ jẹ́ kí n sáré explain. Mo ti fẹ́ débi tí mo lọ. So blogger yẹn wá ń drag ìyálé lele, very innocent woman, very pretty, she has a very beautiful smile. Woman yẹn náà wá sunkún lọ sí inbox Mewolaka. Ẹni tẹ́ tó ń pè yín ní role model, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ lórí line. Madam Mewolaka said it nínú write up. Àwọn ò wà wíẹ̀ rárá, ẹ understand? Àwọn ò wà wíẹ̀ rárá. So ẹ yẹ ká kà nǹkan tó wà lókè yìí, so ó máa lè yé yín ibi tí mò ń lọ sìn. Ìwọ tó bá dẹ̀ ti rí kà bó ṣe wà. I made a conference call yesterday when I heard the story from Iyale. Ṣé ń gbọ́? When I heard the story from Iyale, after she came into my inbox, I cried like a baby. Ọ̀nà wọn gan sunkún. Madam Mewolaka rebet. Kò ṣe Madam Mewolaka tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Madam Mewolaka rebet. Coaches, are you still there? Please help me put Madam Mewolaka rebet in the comment section. Ẹ bá mi kọ Madam Mewolaka rebet. It's not before before one o. If to say na before before one, you go say, ṣé wọ́n dákọ̀ ọkùnrin fẹ́yàn kan ni? Ọ̀tẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ ọkọ lọ́kọ. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Ẹ kì í béèrè ọ̀nà wo ló ṣe fẹ́ wọn, ọ̀nà wo ló gbà wọlé, báwo ló ṣe ń treat ìyálé, báwo ni wọ́n ṣe introduce ẹ̀ sí family. Ṣé ìyálé wà wí ẹ̀gbà tẹ́ lọ ṣe nìkan? Ta ló drag? Ṣorí anybody drag Wasila Coded? Nobody tó drag ẹ̀. Even what everything ṣẹlẹ̀, everybody support ẹ̀ because she made sure pé máa yẹn ṣe ní right way, kò jẹ̀bi anybody. Ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ gan, orú àwa mi ìjókòó ṣe show, mi make sure gbogbo ibi tó ti ń ṣe show yẹn mi ò wó, because kò fún wa ní nǹkan tá a fẹ́ sọ. Àfẹni tó bá kọ̀ fẹ́ decide pé ó fẹ́ ganu sí ọkọ̀ fẹ́ insult ẹ̀, but at the end of the day, everybody wà lẹ́yìn nítorí ó ṣe bó ṣe yẹ kó ṣe. Gbogbo àwọn ìyálé ẹ̀ wà involved. In fact, ọ̀fà lé wọn lọ́wọ́ bó ṣe yẹ kó rí nìyẹn, torí peace, love and harmony, torí peace, love and harmony. Bó bá ṣe ń fẹ́ yàwó láti gbà yẹn, tó ń fẹ́ yàwó méjì, bó ṣe máa máa fẹ́ lọ nìyẹn. Àwọn Gen Alpha máa ṣe, Gen Z máa ṣe, àwọn tó bá bí lẹ́yìn Gen Alpha náà, wọn náà máa ṣe. But ability láti put àwọn children yìí àbí àwọn àbúrò wa right pé tó bá tiẹ̀ máa ṣe báyìí ló ṣe yẹ kó ṣe ṣe, o ò ní fíìsì bí kò ní fíìsì wo, kí wọn náà bá lè ní peace of mind. Nǹkan tá à ń sọ nìyẹn. À sọ pé anybody ò lè ju kólọ́jì, ọkùnrin kan kò lè fokó gbá geography. Tẹ́ bá kàn ní láti máa sọ bẹ́ẹ̀, ẹ máa wá end up láti má rí obìnrin gidi mọ́, torí the way tó ṣe ń promote feminism yẹn, ó wà very crazy o. Topic tí mo fẹ́ ṣe tí bá ti gba 2 weeks off yẹn o, ó wà very crazy, the way tó ṣe ń promote kínní. Ẹ ya gba íńtánẹ́ẹ̀tì lọ́wọ́ àwọn ọmọ yín kéékèèké, torí very soon, jẹ́ ń dákẹ́ o. Inú ilé ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní practice ẹ̀, the way tó ṣe ń promote kínní burúkú yẹn. Ah, kò ní sí you are the head mọ́ o. Equality àbí kí ló ń pe kínní yẹn, the way tó àwọn obìnrin kan tó ṣe ń promote ẹ̀ lórí Twitter, wọ́n ti wá wà lórí TikTok nsìn. Àwọn méjì kan wà tó powerful. Nǹkan tó ń kó sórí àwọn young girls yẹn ó pọ̀ o. Nǹkan tó ń kó sórí wọn, in fact, nísìn wọ́n jẹ́ kó mọ̀ yìí pé tó bá ní owó títí ẹ̀, don't share. Ibi tó tún wá ṣe dé nísìnyí yẹn, wọ́n ní tó even if it's dying, don't share. Ìtorí àwọn ọ̀wà tẹ́ ń jẹ́ kó àwọn ọkùnrin ti tẹ́lẹ̀ wù, tó ti rí sí, tó ti rí ní ara ìyá wọn, ara àǹtí wọn, ara no, ara neighbor wọn, òun ló ń jẹ́ kó àwọn girls yìí máa lọ máa yí nǹkan tó ń pè ní feminism. Ó ń yí sódì gidi ni o, tó tún ń kọ ìwé lórí ẹ̀, tó ń tà lórí Amazon. Ah, ẹ wo, mi ní pé orúkọ lady yẹn, torí lady ó burú, ẹni tó ń fagbó. Ah, kò dẹ̀ fi bò ìwọ tó bá mọ̀, má pọ̀. Ó ní Madam Mewolaka ní after tó ṣe update yìí, ló wá ṣe conference call yìí, ó yé yín. But before this conference call, let me remind you, Sisi Alágbo allegedly wọ́n ló ti gbéṣẹ́ fún blogger, ó ti fún 50,000, tó ti ń drag ìyálé ẹ̀. Òun dẹ̀ ń post video tó ti ń jó pẹ̀lú ọkọ, Tó all dem post video engagement, wọ́n post video nikai, wọ́n post pre-wedding photo, wọ́n fi ń disturb internet. Àwọn èèyàn kí wọn congratulations, àwọn èèyàn ṣe write up, wọ́n ní what is the big deal, but nobody knows nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Káàbọ̀, mo ti gbé lọ yàrá ẹ̀. Pancake ni mo rà mí ni pancake kíní ni mo ṣe ìjọba ń tilẹ̀kùn, mo rà mí ìrọ̀lẹ́ ni. Ẹ má bínú, ọkọ mi ló dé. So ẹ jẹ́ kí n sáré ka kíní yẹn, ẹ kò sí gọ́tà ṣì fẹ́ kà pọ̀. Ó ní, "I made a conference call yesterday when I heard the story from Iyale. She came into my inbox. I cried like a baby after hearing the whole gist. And Sisi Alagbo was on her knees." Ṣé gbọ́? God bless you, Sisi Alagbo. God bless you. Carry your husband and go. Remember to always put powder and wet, lip gloss on his lips when you are bringing him out to come and dance for content. You understand? You have done well. Mi ti ẹ gbọ́dọ̀ ẹ wo. Mi really fẹ́ bú máa yẹn torí ké lady Alágbo yẹn. Mo kàn ní special love fún lady. If not, I would have given it to you the way ta ṣe ṣe fún uncle mi Adekasi. I would have given it to you. You know Adekasi is my uncle. He's from Kwara State. I would have given it to this your gigolo husband that left ìyàwó àtọmọ wa kó bẹ́ẹ̀ nulẹ̀. Kí ni crime tó bá mọ̀ pé o tó tán láti fẹ́ ìyàwó méjì, o ní láti wá fi bàkan bàkan nínú jẹ́ láti fi dùn kan nínú. Àrí ìyàwó kọ̀yálé, ẹ wá flaunt ara yín lórí social media. Nǹkan tá a láàfẹ́ nìyẹn. A sọ pé kẹ má ṣe polygamy yín, a sọ pé kẹ má ṣe, a kí ló kàn wá pàtó òyà ò ní yá okó lẹ́gbẹ̀ẹ́ òbò ìyàwó ẹ̀, kò sí ò dẹ̀ ní yáwó lọ́wọ́ ẹ̀ láti lọ́ọ́ fi ṣọkọ ìyàwó èyí tó bá dẹ̀ raṣọ sí ẹ lọ́rùn tó fún ẹ lówó, owó ẹ̀ ló ná fún ẹ. Bó ẹ ṣe ní right way tíyàwó ò ní máa hurt lọ́nà méjì, hurt méjì lẹ ń fi àwọn ìyàwó yẹn sí, àwọn ìyálé sí, sorry, pé ẹ lọ tiẹ̀ lọ fẹ́ yàwó lé wọn. Ẹ pain kan nìyẹn. Ó tún wá ṣe lọ́nà pé tó bá máa kú ni kò kú, like she does not even matter. Àwọn ọmọ ẹ ò matter, ẹ kò ọ̀ kí ń wá informed, ẹ kí ń inform wọn, ẹ kí ń carry wọn along. Wọ́n máa ń lọ gbọ́ ní tàbí kọ́ wá máa rí lórí social media tí wọ́n fẹ́ sọ di trend. Ẹ̀yin obìnrin tẹ̀lé fẹ́ràn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ẹ̀ dẹ̀ ń ṣe nonchalant, ẹ̀ ń feel kún pa ẹ̀. Òun nìkan tẹ́ ẹ portray nígbà tí ìyá dọ́là ẹ̀ tí gbogbo yín tẹ bọ́ tàbí èèrà, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ ra data, ẹlẹ́ẹ̀lówó lọ́wọ́, ẹlẹ́ẹ̀rọ oúnjẹ jẹ, ẹlẹ́ẹ̀rọwọ́ school ọmọ sọ yín single mother. Gbogbo àti ọ̀rọ̀ ìyá dọ́là ṣẹlẹ̀, gbogbo yín báyìí ẹ máa wọ online títí 24 hours lẹ fi ń wọ online. There is no how they want to. It is right that it will not be painful to the first one. Yeah, it will, but let her just manage the pain of that they married another wife. Not like she was not informed, every other person more. Òun ò mọ̀. Wọ́n ti lọ ṣe dìkà lẹ́yìn, wọ́n ti jọ ń gbé, wọ́n flaunt ara wọn lórí social media. That's bó fẹ́yàwó mi le, ìyẹn kọ́ ni pain o. That one gangan ni pain o. That one gangan ni pain. Even if tó bá block wọn tí ò ní rí, àwọn ọ̀kẹ́ èèyàn kan wà tó máa máa send ẹ̀ sí. Eworun president tó ń vent, president Germany tó ń bínú láti bí ọjọ́ mélòó kan, kò sí nǹkan tó ń du president ju pé lady tó ń bájà ní Germany yẹn, ìgbà tó ń wà nínú ìṣòro títí ẹ̀ nínú divorce break up, ó wá lọ wọ tó jọ̀rẹ́ mi, ó wá lọ ń bá ex mi ṣọ̀rẹ́ débi pé ẹ máa ń change, ẹ máa send voice note síra yín, wàá máa send conversation wọn sí tẹ́jọ́ ń ṣe sí mi, wàá máa fi laugh emoji sí. Màá revenge ẹ débi pé tí n bá revenge ẹ wọ stroke àbí coma, mi ní fi ẹ́ lẹ́mí náà. Kó take mi 10 years ní máa revenge ẹ, wàláì tàláì máa revenge ẹ. Bó ṣe rí nìyẹn, pain yẹn nìyẹn. Kò sí nǹkan kan tó sọ pé kẹ́ má fẹ́ ìyàwó mi, bọ́ ṣe lọ́nà tó jẹ́ pé o ò ní fìkànlẹ̀ sínú ọgbẹ́ ọkàn ayérayé tó anytime tó bá rántí, tó bá wù ẹ́ báyìí, á dàbí kò sí nǹkan tó lè ṣe tó lè dùn mọ́ lady yẹn.
Ọ ní kó ọ ti force ẹ̀ kó accept ẹ̀ nísìn, but kò bá ìyàwó lẹ́jọ́, ọkùnrin ló bá lẹ́jọ́. Kí ni guarantee pé Sisi Alágbo wá stand the test of time? Kí ni guarantee pé Sisi Alágbo ó ti hit up pẹ̀lú nǹkan tí first husband ẹ̀ ṣe fún? A lot of obìnrin single mothers nísìn, ó ṣe rubbish, I drop you, I get another one ni. But ẹ̀yin ti single mother tẹ́fẹ́fẹ́, ẹ ti fi ṣèyàwó yín tó jẹ́ pé ẹjọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ ni. Tẹ bá wá ṣe tán níbẹ̀, máa wá bí tẹ fẹ́ dárogún sí. Àwọn eléyìí ò gbà ó. Majority àwọn tó wà ń tà ń sìn, àwọn set mi ni. Tó bá ti lọ, ti lọ ní káàárọ̀, ẹ kalẹ́. Wọ́n lè bẹ pretend in the next 10 years bí bàtẹ́ pé wà nínú marriage. Níjọ́ tó bá máa yọ jìgá lẹ́sẹ̀, ọ máa dúró degbà tí karma ẹ̀ bá dé ni. And nǹkan táwọn ò fẹ́ nìyẹn. Àwọn nǹkan táwọn ò fẹ́ nìyẹn. Ká tiẹ̀ máa wo orí ọjọ́ kan àti ọlá ọjọ́ kan. At least he gave me respect. At least he brought her to me. At least nobody told me outside. Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, ó máa máa wo gbogbo yẹn, á máa fi console the father ò fẹ́ yàwó mi. But wọn dumb dumb boys, lazy lazy boys yìí, èmi ò ń pè wọ́n ní men. Men like this guy, I don't call them men, they are boys, because you have to reason like a man. Age kan máa dé, o ní láti máa reason bí ọkùnrin tó dángájíá. Even Quran said it that if you can't treat them equally, you want to keep that one somewhere ní pé tó bá tún dá páì níta, na there you go go. No, you don't do that. Kí madam Mẹ́wọ̀ọ́láká rebet kó tó lè sọ pé ọ̀wọ́n ń sunkún nígbà táwọn gbọ́ gbogbo story yẹn, tẹ́ mọ̀ pé nǹkan tó deep ni, nǹkan tó deep ni. Ó mì pé ìyáálé yẹn ò ṣẹ́ máa yẹn rárá. Ìkọ̀rẹ́ jìgolo tó pé ló jẹ́. O abandon family ẹ̀, o wá kó lọ bá obìnrin míì títí títí ẹ fi ṣe débi nìkan ẹ. Gbogbo ayé wa lọ ń bá a sọ pé you are happy for her. Why obìnrin ẹgbẹ́ yín mi wá sad? How do we behave, àwọn obìnrin, just for this social media validation on Facebook? Ó máa annoy me. Ẹ sọ pé nǹkan tẹ́ ẹ ṣe fún Mercy Aigbe, nǹkan tẹ́ ẹ ṣe fún ẹ, kí ló ṣe fún Mercy Aigbe? Kí ló ṣe fún Mercy? Kí ni nǹkan tí Mercy Aigbe ṣe tó yàtọ̀ sí tẹ́lẹ̀? Kí ló fi yàtọ̀? Is it because they asked us to stop talking about it? You don't know they had to shut some of us with pẹ̀lú sense. Eléyìí tó wọwọ́ mi nísìn, ó dàgbà jẹ́ pé ẹ fi wings sí shoulder mi ni. A sọ pé ọtí ọtí ní ṣe ah kí nǹkan tó fi nìyàn lára bó ẹ má fi obìnrin kan sínú ìbànújẹ́, kẹ wá máa gallivant lórí social media, kẹ wá nobody tó sọ pé kí ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́rin kó má fẹ́ ìyàwó mi. Tó bá fẹ́ ẹ̀gan tí ìyáálé ẹ̀ mọ̀, ẹ wo bọ́ọ̀lù ọmọ Èkìtì, ó wẹ̀, ó yán kànkàn bí àwọn abatẹnijẹ́ tí wọ́n gbéṣẹ́ rán, àwọn agbọ̀rọ̀dọ̀ wọn, bitter children. Ẹ mọ̀ pé àwọn bitter children ló pọ̀ jù lórí social media. Tó bá lọ comment section, á dàbí pé kí ọ̀fẹ́ gbé wọn wá síwájú ẹ̀ báyìí kó nà wọ́n ní pé ṣé ò ní nǹkan tó ń fi time ẹ̀ ṣe, wo nǹkan tó ń kọ. Àwa dàbí pé kò ṣe social media yìí náà làwa bá wọn bẹ̀rẹ̀, because I'm not a child, I'm 30. Àjọ bẹ̀rẹ̀ Facebook ni, ẹ get. Kó ibo ló ti fẹ́ ráyè kó lọ máa kọ comment bí olórí burúkú? Celebrity kan ló block mi rí. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ mo sọ sí comment section pé mo bu gbogbo àyẹn ló ń bínú tó ń ṣe wọ́nranwọ̀nran. Àṣé ìyàwó on drugs ni ló ṣe ń ṣe wọ́nranwọ̀nran gbà. Ẹ bá kọ́ nǹkan tó lòdì sí òun àti divorce tó ń go through gbà pé ẹ resolve ẹ, we like you together, kiri kan, ó máa block yín. Kò dẹ̀ ṣe pé tó pé mo bu. We love you people together, your couple go. Ó ti bẹ̀bẹ̀, ó ti ṣe, ó ti mọ̀, ó dẹ̀ ṣàwọn blocking látọjọ́ náà, dẹ̀ shift love wá sẹ́lómi. Ojú bẹ́ẹ̀ lọ, ò lè block ká tó wá máa ṣe loving láti bíbí. Resolve, please forgive him, please for àwa tá a sọ pé forgive him lọ́dún náà, ó block gbogbo wa ni. Àṣé ìyàwó nǹkó ló sì ni ìyá ló ti wà lọ́nà òkè ń sì tí kò ní jábọ́. Ṣe understand? A sọ pé ẹ máa làwa ṣe bá Mẹ́wọ̀ọ́láká jàǹgbá yẹn pẹ̀lú full chest. Mẹ́wọ̀ọ́láká ti gbà yẹn ni kò ṣe rebet sí o. She's a rebel. She sef, she don see say gọ̀sọ́ lọ́hùn àtijọ́ ló máa ń pẹ́ kó tó dí pẹ̀lú yàn. When God started dealing with her, when God show ẹni tó jẹ́ gangan yàtọ̀ sí nǹkan tó ń preach, ànáwó ò lè káyé family àwọn ìyá tó jẹ́ pé àwọn ọkọ wọn 60, wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ ń wóbìnrin ọjọ́ alẹ́. The only person they listen to is her.
Títí títí ẹlòmíì tún ní cancer, ó ní kidney problem. Bó ṣe ń fẹ́ ìyàwó tó báyìí, kò tó few months, ìyẹn gbé baby dání ni bàbá ní kidney. Àwọn ọmọ ẹ̀ ń tọ́jú ẹ̀, wọ́n ṣé ọmọ tún máa bá tọ́jú ọmọ tí ọmọ kékeré tó ló máa wá bá tó máa wá tó máa bá dalẹ̀. Ìwọ àtìyàwó ẹ̀ jọ jìyà látàárọ̀, ọjọ́ alẹ́ pension yín ò wá ní lady kan sọ pé kò ní ẹ fẹ́ ṣe bí Ṣadé Ọkọya gbà yẹn lọ. Every minute báyìí tí Mẹ́wọ̀láká bá máa sọ anything, Ṣadé Ọkọya ló máa lò fi ṣe kínní. Bàbá yìí ṣe mistake bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Marriage kankan ló kọ́ ló dàrú lórí tí ara àwọn TikTok mi few months ago. Fan Mẹ́wọ̀láká ló frustrate lady, kò tí ì rí rẹ̀ pick up, but she had to leave kó má yà wèrè. But now she's a rebirth. But gbogbo damage tó ti ṣe láyé àwọn èèyàn àti marriage àwọn èèyàn tó ṣe, ó lè lọ amend ẹ̀, ṣọ́ lè jáde kó fẹnu túnṣe? No. There was a time she said she's not doing social media talking more. If you want me to come and talk, you have to pay me and you have to promise you won't video me. Because so like pé wọ́n ti play a lot of ẹ, bóyá nìkan ti sit wọ́n dá pé you made a lot of mess. Ìgbà tí voice note ti jáde ibi tó ti ń bú ìyálé ẹ̀ ńkọ́, ta ló lè ever believe pé Madam Mẹ́wọ̀láká nìyẹn? So tí lady yìí bá wùwà tó wù yìí, tó dẹ̀ ń pe Mẹ́wọ̀láká ní role model, kò ṣe mistake náà. Madam Mẹ́wọ̀láká is already a rebirth, whether I like it or not. Gbogbo rubbish tẹ́yìn a lot of ẹ̀yin single mother ṣe, ẹ ṣáà wá ní dóko ni, ṣáà wá ní Ọlọ́run má jẹ́ lọ dóko yèrìyèrì. A lot of them are not ready to work. They are very lazy. Gbogbo àwọn tó ń package ara wọn yẹn, tó máa jòkó tí ìtẹ́jọ́ máa já ewédú, wàá máa ní is a very humble man, àyìn tó ti níyàwó tẹ́lẹ̀, tó máa jókòó, tó máa jòkó tí yín nídìí ọjà, every minute wọ́n wà lórí fóònù pẹ̀lú yín. O kọ́kọ́ calculate lórí ẹ̀ pé okay, o spend like 2 hours lórí fóònù pẹ̀lú mi, time wo ló wá ń spend pẹ̀lú ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀? Kí ló ṣe wà àti ìyàwó ẹ̀? Bẹ́ẹ̀ ni ìyàwó kí ìyàwó ẹ̀ ò dá, àwọn ọmọ kọ́, àwọn ọmọ náà ò dá. Tó bá fẹ́ win ní heart mi, at least ó pẹ́ jù 10 minutes for call conversation ti tó. Kí ló dé téèyàn ṣe máa kókó ní ilé ẹ̀? Mo ṣì ń bọ̀ má kà tó máa kó wá sínú ilé ẹ̀, tó máa abandon family ẹ̀. Ṣó ẹ máa ń bira yín ṣá? Ẹ máa ń feel like ẹ̀yin ni the best. Ọlẹ́ máa ń feel like mistake tẹ́ ṣe ní first marriage yẹn, ẹ fẹ́ wá correct ẹ̀ pẹ̀lú ọkùnrin tó ti condemn ayọ̀. Ká máa ìsín ni ká máa tètè mú yín, ká máa tètè mú. Èmi ń sọ fún yín pé àwọn ọkùnrin kan wà sẹ́, they no gree marry, they've never been married. All you need to do is to connect with the right man. Má connect pẹ̀lú ṣàgbẹ̀ lójú yòyò. They don't have jobs. Eléyìí sọ ní kò ní iṣẹ́ tó pé ẹ̀ lẹ́ńjìníà. Ẹni tó bá níṣẹ́ máa lọ máa báyọ̀ kọ second mother of three tó fẹ́ fi ṣe second, á lọ máa bá pack, á lọ máa bá pack àgbo, á lọ máa bá jojo sales. If you are busy, all you need to do is to marry her. And why tó ṣe lọ ń jó? Why tó ṣe lọ ń bá ṣe content? Another labubu in the making. God bless you. This is another labubu. Báwo ló ṣe ráyè tó lọ ń jó? O fi iṣẹ́ ẹ̀ lẹ̀, o lẹ́ ẹnjìníà nìyẹn, o ò rí site lọ, o wá pa abandon ìyálé àtìyàwó ẹ. Tẹ́mi gold yálà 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 yálà. Àwọn tó jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ, tí bá lọ sọ́dọ̀ wọn, tẹ́mi wọn máa mú mi lọ́wọ́. But that Pythagoras is oníranù too. Mo wà ń bẹ̀ lẹ́nu everything tó wà ti the British ṣe, mo wà ń bẹ̀. I was at work, I was just doing like this. Ah ah, ó dùn mí. That British, she betrayed all of us. Àwọn bá ṣe tán bíbá ẹ̀ máa wá síbi bẹ̀yẹn. Mo fẹ́ wá bá dà British, nǹkan tó ṣe ò dáa. Ìyẹn náà gbọ́kọ ọlọ́kọ níbi bẹ̀yẹn ni. Ẹ jẹ́ kí n ka kinní yẹn tán. Ok, ṣé kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nàbí kí n gbé láti ibi tí mo stop? I made a conference call yesterday when I heard the story from Iyale. After she came into my inbox, I cried like a baby after hearing the whole gist, and Sisi Alagbo was on her knees throughout begging. Bàbá wo lọ ṣe mọ̀ pé ó kúnlẹ̀? Info call yẹn lélẹ̀. Báwo lọ ṣe mọ̀ pé ó kúnlẹ̀? Ṣọ́ switch ẹ̀ sí video call ni?
Mo kàn ń béèrè ni o. Ìyàwó ti ìyàwó ni. No, a lè question àwọn méjèèjì. A ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ má wò wà mí wà mí ò dẹ, ẹ bá mi tap. Ṣe understand? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap. Ẹ lè art yẹn, ẹ lè tap. Kí òkè kí lẹ wá ṣe ń bí? Ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí. Thank you, God bless you. Àwọn tó bá máa love èèyàn máa love èèyàn, kò ní stress èèyàn. Thank you, Madam Queen. Thank you. I okay. Mo ń bọ̀. Sisi Alagbo was on her knees throughout begging the first wife, and I told the husband straight up, ah, straight off, àbí straight up, off lanti mi kan, that he is a gigolo. Ẹ mú bẹ́ẹ̀ dání, Madam Queen, ẹ mú dání, ẹ mú dání. Ó ní òun, Madam Mewolaka will come here because we love you. Ah, àwọn ará Canada, àwọn ará Canada, àwọn ará Canada, ẹ jẹ́ báyìí ṣó mi tí mo dání. Ọláyínká, will you do my moderator? Kíní yẹn, so ó máa lè máa ṣó. Ó ní òun look, òun sọ fún ọkọ yìí, bọ̀bọ́ yìí, engineer, content creator, eléyìí náà content creator ni, ó máa bí mọ engineer tó ń ṣe content creator. Òun sọ fún straight off that he is a gigolo. I told Eniola she has made another mistake. Ah, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Madam Mewolaka Rebek. If you meet Madam Mewolaka, you know that she has, ó ti tọrọ dáríjì. Ó dẹ̀ ti dá májẹ̀mú fọ́lọ́run. Òótọ́ ni màmá sọ́ọ̀sì mi ni máa parọ́ mọ́. Mi ní máa deceive àwọn èèyàn mọ́ torí pé mo fẹ́ jẹ́ kó dàbí pé what I did is right, because she did same thing to Ayale. She did same thing. Ayale, as we heard, Iyale was not never aware. Iyale was a fan. Was a, bóyá kí n lọ gbé gbogbo fídíò yẹn padà wá bí tí mo wá ká ibẹ̀ sí. Iyale was a fan, as in èèyàn tó like page èèyàn. I don't know how they now did it to that now the, I don't know. And they did Nikai, they were married each other. The woman was in the UK, she didn't know. After she started bullying this woman, she started sending voice notes, bullying the woman, calling the woman ugly, calling the woman SS. Ó tún bú ìyá woman yẹn pé ó ní ajá. Ah, ah. I have the archive now. It's because they say I should leave her alone. She bí Yomi ṣe jẹ́ customer mi ni Madam Mewolaka ò bá sì jẹ́ customer mi. She would have looked for visa to come and sue me here. I will not keep quiet. Eléyìí sì torí pé sọ pé ó ti kúnlẹ̀ ló ní mo máa kàn fi sọ́lẹ̀ kan. Tó bá gbé kò kúnlẹ̀ ni, a máa fà á bá a ṣe fa ti Mercy for a long time. Àwọn gbọkọgbọkọ, ẹ máa sọ pé kò kí ń ṣọkọ lọkọ bọ, ẹ máa máa gba window wọlé, ẹ máa máa gba roof wọlé. Dáadáa. Sórí ìwọ tó ń kọ right up dìdìrín yẹn, gẹ́gẹ́ tó wò bí ẹnu ẹ mú yẹn, ọ̀rọ̀ wà lẹ́nu ẹ yẹn. You go see and mo èmi personally mò ń dúró díẹ̀ torí màá ka right up ẹ síta, mi kàn ní porúkọ ẹ ni. Wọ́n ní àwọn sọ fún straight to his face pé you are a gigolo, you are a gigolo. And I told Eniola she has made another mistake. Eniola is rich. Ẹ lọ wò ó ní fẹ́ ẹ kọ Sisi Alágbo, Eniola Sisi Alágbo. She's rich. No be say pé kínní, she's very very comfortable. Ọlọ́mọ àìkí ọ̀rá padà sábúrò. Wàláì tàláì, she can never be poor as long as it's agbo that she's still doing. And agbo yẹn ń jẹ́, people are coming in a month, people are submitting results pé mo lóyún, ẹsẹ̀ mi ò dùn mí mọ́, ẹ̀yìn mi ò dùn mí mọ́, fibroid mi ti yọ, and she's giving result, life result. Eléyìí ò ṣe pé audio. No, she didn't pay me for advert o, as I dey like this, but I'm telling you facts. And her packaging, the way she switch, ah, you respect her. She get money. I understand the plight of that guy. She needed to leave and come and do the boy boy very well, so marriage yẹn máa lè take place. You understand? She needed to leave. Ó ti rí gbogbo nǹkan tó wà lẹ̀. I told Eniola she has made another mistake. Eniola only call me a role model.
Ó ìwà role model. Mewolaka is a bad woman. She talks too much like to, ah no, she has changed. This is Mewolaka rebirth. If it was Mewolaka of those days now that she said èmi ò lè jọmọ ibi tí mo frustrate Madam Mewolaka dé gbà yẹn. Ó jáde, ó ní tó bá tó mummy tèmi, àwọn mummy tó máa ń tètè bímọ yẹn ni, kò mọ̀ pé last born ni mí, kò tún wá mọ̀ pé ọmọ arúgbó ni mí, àwa tó máa ń fi ìfanú bí èmi ni. Ó tún wá ní mummy mi, àǹtí lòun máa pe mummy mi. You cannot even call last born àwọn mummy mi, o ò lè pè ní bọ̀dà, uncle ni wàá pè, because he's in his 60s. Last born àwọn mummy mi, like their own mother's last born, is in his mid 60s. Talkless sọ pé wàá lọ wàá pe mummy mi ní mummy, because third born mummy mi wà tiẹ̀ lẹ́gbẹ́. And my mom is very educated. Kò ní pé torí pé wọn lọ sí school gba ayé wọn. My mom is an educationist. She is very educated, not like pé kínní. So she now said, just to know, when I tell you that people come out on social media and lie, you don't know, they just do ara say èmi ò lè jẹ́ ọmọ 20 something years lọ, mummy tèmi àǹtí ló máa pè ọmọ ọmọ kékeré tóun lè bí yẹn. I gave her frustration. I don't know who is always sending my child, but I suspect that Madam Yinka TNT. That one is green snake under the green grass. I maneuvered all of them on Facebook. So if you see me looking at you people on TikTok, you don't know what I jump and pass on Facebook. Ti bí báyìí kéré, bí mo ṣe máa ń wò wọ́n rè, máa yín wọn báyìí, máa dẹ̀ máa wò wọ́n báyìí. Tó bá porúkọ ayé máa bèrè lọ́mọ tí ò ń já yẹn, ọmọ tó máa ń lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kò ń dá séyàn, kò ń ṣe blogging, kò ń ṣe fracas, bọ̀ èèyàn kan ti bá yín ẹ, ò ní bọ́m̀bẹ̀. It's just sweet mouth when they are frustrated. Yes, when they collect people's husband, but she has changed. With this, this is a rebirth. If to say she know, when I heard her name in the situation, you don't know what came to my mind. I went to carry my book ni. Ah, let me show you. Ah, àtìgbà tá a ti jáde ni mo sì kan tí mo mú tí mo fẹ́ máa fi jot point. I thought she has misbehaved again. Let me show you my Bible. I thought she has misbehaved again ni. Ah, but when I saw everything she wrote, I said, ah, she has nǹkan ti bàjẹ́. I thought Mewolaka has misbehaved again ni. Ah, Mewola baby. When I call her Mewola baby, that one yẹn ló dùn jù. She ó tún wá pè mí Mewola baby. Ah, I make èmi àti woman kan Posh TV mi tiẹ̀ mọ woman yẹn rí. Òun ṣe títí ẹ̀, èmi ń ṣe tèmi, Mama Sita ń ṣe títí ẹ̀. Ó wá dà pé gbogbo tí gbogbo Facebook wá wà ní tí bá jáde ńgbà yẹn, tó bá fi lè pè mí pé update wa o, lọ wo page Mewolaka ó ti tún ṣe fídíò. Tí bá wà níta ní màmá bí mi wálé, máa gbé mi lọlé, máa sọ fún ọkọ, máa gbé mi. Ah, I make sure pa jẹ́ kí a lot of people mọ̀ pé polygamy ti tiẹ̀ ló ń preach. Pressure ti wà ní polygamy ti tiẹ̀ ló ń preach, kò ń ṣe ti Islam ti tiwa. Ó bá wà nínú Islam ni wọ́n wẹ̀ wọ́ sínú Islam ni by marriage. Ó tún wá ṣetán, ó tún wá wá fẹ́ ọkọ lọ́kọ, ẹ̀ tún wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní borí sọ pé ẹ gba Islam. Like, you cannot even quote the Quran, you cannot even read the Quran, you are just learning. If you are then she even carried the Quran to swear, and as a Muslim you can't carry the Quran to swear. But because she was born into a Christian home, you can't come and tell us how our own polygamy should be. Èèyàn tó lè sọ fún wa pé báyìí ni polygamy Islam ṣe rí, òun ni wọ́n bí ojú abẹ́ wàá mọ̀ pé òkè wọ́n bí wọn sínú ẹ̀ ni wọ́n practice títí wọn tó tún practice, wọ́n tún practice ẹ̀ in love. So tó bá sọ pé mo like polygamy, ó tẹ́ wa lọ́rùn, polygamy ó ṣe mí oh, because wọ́n understand the nǹkan tó jẹ́, and she likes it, she embrace it, and she does not define it wrong. That's what one thing you people don't know, that she defines polygamy the right way. She does not impose it. But torí the way tó ṣe máa ń sọ, ó máa ń dàbí pé wọ́n impose ẹ̀ lórí ẹ̀yin èèyàn, torí nǹkan tó wà lórí wa. First day tèmi náà máa kọ́kọ́ wo ojú abẹ, ó dàbí pé kí n wọnú fóònù kí n àǹtí, kí ló dé? Ẹ take it easy. But ọjọ́ mi tó wá pick topic mi tó sọ pé ẹ̀yin tẹ́ mọ̀ pé ọpọlọ yín ò gbé, Ọlọ́run sọ pé dandan dandan kó fi kó displease ara ẹ, kó please ọkùnrin kan. Thank you, Yimika. Kó displease ara ẹ, kó please èèyàn.
Ọpọlọ ò bá gbé, Ọlọ́run sọ pé kò ya wè dandan kọ́. Tó o bá fẹ́, má accept it. It's not a must. Kò sí súnà kankan tó sọ. Hey, wọ́n sọ fún mi pé, ah, èmi máa ń gbọ́ preaching dáadáa, máa ń gbọ́ wọn scholars yìí dáadáa ń gbà yẹn. It's not a must. Ó dẹ̀ tún kù sọ́wọ́ ọkùnrin. So tẹ bá ń gba window wọlé, tẹ ń gba roof wọlé, tẹ fẹ́ wá máa intrude, kẹ́ wá máa gàba pé ò bá gbà wá sùn ni, tó ò bá sùn wá dìde ni. Ọkọ wa kò tí ì ṣọkọ ẹ̀, ó ń ṣe ọkọ èèyàn lọ́wọ́ kó tó dé. So ọkọ lọ́kọ ni, whether you people like it or not, we will still be telling you that that thing called ọkọ lọ́kọ, it is truly ọkọ lọ́kọ before the man will now become or became. Ẹmọ òyìnbó kan lè wá pa mí ní sí ní ọkọ yìí méjèèjì. It was once ọkọ somebody. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ má para yín. Ẹ lè sọ pé wọn ò dákọ̀ ẹ̀fẹ́ yàn kan, problem títí yín nẹ̀, but he was once somebody, he was somebody's husband, not even once. Ó ń ṣe ọkọ ẹnìkan lọ́wọ́lọ́wọ́. So that is why they said ọkọ lọ́kọ. That is the definition. Wọn ò sọ pé wọn ò lè jẹ́ ọkọ yín tó bá wá níwà tó jẹ́ kó wá dèdè yín tẹ̀ ń dún ọkọ lọ́kọ ní Europe. Ó ti ń pile up list yín, wọ́n máa dín pẹ̀lú yín lọ́dọ̀. Ẹ máa dún ọkọ lọ́kọ lọ, ẹ máa sáré wọlé lọ, máa gba chocolate ní hotel 30 30 30. Ẹ máa ṣòbò yẹ̀yẹ̀. Ẹ̀yin wèrè, ẹ jẹ́ kí n máa ká lọ, kó má lọ fi títí wọn ṣe. Ẹ máa ṣòbò yẹn, ẹ má lọ di ọkọ yín mọ́ ẹ̀ tẹ̀ wá Europe. Ó ní, "I told the husband straight off that he is a gigolo. I told Eniola she has made another mistake." Mother of three, single mother of three. Ó tún wá bọ́ tí Mẹ́wàá lè fi pèèyàn ní gigolo, tó lè fi wà open 23 hours ago ni, that's yesterday, tó lè fi wà open láti sọ yìí pé you have made another mistake. You should, ó gbọ́ nǹkan tó lágbára. That man is a real gigolo. Real gigolo. Bó ṣe sọ ni o, mother Mẹ́wàá ló kọ yẹn, gigolo. Aláti tì yín dẹ́ nìyẹn. You have made another mistake. Eniola only calls me a role model by mouth. Èyí náà ti ṣe rẹ́ ẹ̀rẹ́ gbẹ́nu sí. Ẹ fẹ́ fi redeem image. Madam Mewolaka, no let us get problem. You are a rebet. Mewolaka rebet. And that is it. Mewolaka rebet. Yẹn tó bá post ẹ̀ sí ẹ̀ bóyá ta ló rè gbà yẹn. Ah, ó ṣe ọkọ mi. Ó ṣe ọkọ mi. Gbà tí ó máa post ẹ̀ sí Instagram, bó ní before amẹ̀bọ bàtà amẹ̀bọ tó wá dé, ah, èmi àti amẹ̀bọ àfi ojú Mewolaka àwọn ìmọ̀ ń gbà yẹn. Amẹ̀bọ gist àfojú ọ̀rọ̀ ìmọ̀ ń gbà yẹn because she was always saying the wrong thing. And Mewolaka, no be by mouth o. Everything you did, she borrowed it, she did the same thing. Giving them story, confidence, doing all sorts, letting them know àṣegbé kan wà, ọkọ kò ní Islam, kò sí nǹkan tó ń jọkọ lọ́kọ. Ọkọ somebody ní kọ́ wọn ṣeré kòdé yín tó dé. And the only way you can share somebody's husband is to come right, ẹ wá ní right way. Ìgbà yẹn ló máa di ọkọ wa. Ó mọ̀, ó fẹ́ wá pe ọkọ lọ́kọ ní ọkọ ẹ. Ó kàn fẹ́ wá barge into somebody's well structured home. Kò kàn wá sọ pé ọkọ wa. So who be the man? Ẹ jẹ́ sọ broken, má jẹ́ ṣòyìnbó sọ. Who be the man before you come? Baby daddy. Àlórí yín ó pẹ́ máa gbọ́rọ̀ bí. Ọkọ somebody ni. This one that came to give me drink now is my own husband. Ọkọ mi ni. Ọkọ tèmi. When you now come, you have come to intrude into the ọkọ mi space. You understand? And he's ọkọ somebody. Òun ló Yorùbá ló jẹ́ kẹ́ ẹ máa wà confused pé ọkọ ọlọ́kọ. Yes, he's ọkọ somebody. So when you now come, he will now be ọkọ wa. So tẹ́ bá ti fi kinní yẹn sórí yín pé ọkọ ọlọ́kọ ni, ọkọ somebody ni, bóyá ká máa ṣe lólóyìnbó, tẹ́ bá dé, ara yín máa máa balẹ̀, ẹni máa ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ gọ̀rọ̀gọ̀rọ̀, ẹni máa ṣe bẹ́ẹ̀ pé kinní. If you are humble to come and marry somebody else's husband, you have peace of mind. You that you are bringing everything that you own, you are bringing your property, you are bringing your kids tó ti bí tẹ́lẹ̀, you are bringing your life into another. Oh, wà tó wá máa ṣe wọ́nranwọ̀nran.
Where your own fit now? People no dey do lórúkọ Jésù. Everybody dey go extreme. Ayé ti burú gan. So if you wan do, make e jẹ́ kó rí ẹ pé if you see those one wey do like this tó dákẹ́, wey no dey do anything, what about people tó surround wọn tó já gbọ̀rọ̀dùn kọ́? Ó mọ̀ pa gbọ̀rọ̀dùn ló wicked jù. Some people are so in love with their friends that they can't stand when they are sad. You don't know. Ah, may you not jam it. Bushami o, may you not jam it. Friends, pray kí ọ̀rẹ́ kan má fẹjọ́ ẹ̀sùn ọ̀rẹ́ tó jẹ́ agbọ̀rọ̀dùn. Do you know some people will just leave their home and go somewhere because of their friend? Kò ọ̀hún bọ́rọ̀ títí wọn lọ́bẹ̀ o. Torí ìbànújẹ́ ọkàn ọ̀rẹ́ wọn lọ ṣe jáde. Ó mọ̀, wọn ò dẹ̀ ní sàn kankan tó lọ ṣe, wọn ò ní fún feedback. Ó mọ̀. Ó mọ̀. Just pray. Mewolaka is a frustrated, so always abusing people. No, he has changed. You know, me like he has changed. No, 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 no. Yeah, you don't know her before. Ah, èèyàn tó lè pè mí lọ́mọ 24, èmi yáàdí, èmi tètè marry, èmi tètè, I don't know who gave her that story ṣá. They ṣáà ṣe ó wà lára nǹkan tí mo fi ṣe 35th birthday mi gan. Pé àbí orí wú ṣé lè pé mo ní small stature kí n tó wá máa wú díẹ̀díẹ̀ báyìí. Ọ̀rọ̀ 3 years ago mo ń sọ yẹn. Èmi lè jọ ọmọ kiri kan, èmi tiẹ̀ tún wá láì mọ̀ pé òun mẹ́wọ̀ọ́ la bèbí. Àwa máa fi ń pa ń gbà yẹn ni, a máa fi pa. Àti wá náà kó orúkọ wa jọ, òun kó wa lọ ṣe petition níbì kan nílọrin, èjìká òun ló ń bẹ òun, èjìká òun ló jẹ́ kóun sign. Mo wá ń wo ṣó yẹn, mo pé kí ló ń ṣe woman yìí tó ń ṣe wọ́n ọ̀hún báyìí, kí ló kè má tẹ̀jìká yìí? Aláìtàláì, mi ì lè gbàgbé ṣó tí mo ṣe láàárọ̀ ọjọ́ kejì. Èmi dẹ̀ ní lọ́ọ̀yà méjì lórí Facebook page mi gbà yẹn. Lọ́ọ̀yà kan wà quiet, ó máa ń wà níbí o, ẹ lè mọ̀. Aláùsá ni ìkan wà. Then the other one, troublesome lawyer, a barrister ni wọ́n. Ìkẹyẹ pèpè mi pé, "Ah ah, Flaky, àwọn òwò lọ́wọ́ kó dákẹ́ jáde kó sọ pé owó náà ti counter sue ẹ̀." Mo ṣe ọkọ mi nìyẹn lọ fọ mọ́tò, mo yẹ dìde nìyẹn. Mo ní èmi náà, mo ti counter sue. Tálẹ̀ ó náà máa sọ ọ̀tá mi báyìí. Ẹ mọ̀ gbà yẹn tó máa ń bùgà gan, tó máa ń lọ àwọn àfáà kan fi arrest àwọn èèyàn, tó máa ní kọ́wọn èèyàn wá apologize. Bó ṣe ní ká wá ṣe apology video àbí nǹkan. Mi tẹ̀lé wọn ti pẹ́. Mi ké, bí mo yẹ jáde nìyẹn pé, ah, Ọlọ́run ṣe, mo ti rí èèyàn tó fún mi mọ̀ra. Dáadáa lẹ́nà àti orin pé kí n filẹ̀. Wọn náà máa ṣe criminal case làwa ṣe. Àwọn máa ṣe ìgbà ẹ ló ń tẹ̀lé Tinubu tágbára wọn máa ń wú gan báyìí. Mr. Eze, do you know when they were doing APC stuff? Tó bá jáde bẹ́ẹ̀ máa wò bí òun ló wà ní, ó máa ń ṣe bí Yomi Fabiyi, òun ló wà ní president. Change o, she has really changed. I've been reading her write up. She will even write story and say it's somebody that sent just to push out wrong narratives. Ẹ máa yọ ayé ọkùnrin young boys tí woman yẹn fi rubbish yẹn bàjẹ́. Ah, èmi ń sọ ọ́ ha ni tí mo mọ̀ dáadáa àtàwọn àgbàlagbà tó yẹ kó máa gbádùn òde jọ pẹ̀lú ìyàwó wọn, wọn náà fẹ́ lọ fẹ́ ìyàwó ọjọ́ alẹ́ because of the things they hear from her. They think she's normal. And so normal gba, but she's normal now. She's going through a lot. She's always looking for trouble. I've left Facebook for some time. Maybe I need to go and she's already for Adeleke, a new paymaster. She's, ah, ẹ̀yin tọ̀ṣun ni, ẹ má bínú. Mi lè dá sọ̀rọ̀ ọ̀rọ̀ politics yẹn. She needed to leave APC. APC was not doing any politics ni. Ah, APC was not doing anything for her. So ẹ jẹ́ kí n ka kíní tán. I know nothing about her life. Only Eniola only calls me a role model by mouth, but she did everything that she a role model. I know nothing about her life. I don't keep Facebook friends. Ó disclaimer pé whatever tó bá ṣe, bóyá ó wò mí láti wájú, bóyá ó rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, I understand. Ó dàbẹ̀ yẹn padà sí pé fúnra rẹ̀ ló ronú nǹkan tó ṣe. Mi ò impose life mi lé ẹ lórí. What her business with someone's marriage? That's how she is. But this one, she comot hand o, because past ẹ wà nínú ilé, kò fẹ́ jẹ́ kí wọ́n ro past yẹn mọ́. Past ẹ wà nínú ilé. Isn't it amazing how a lady blogger started dragging Iyale on top 50K? Ó ga o. She now put the evidence of the group call. Oyè yín, ìyá àgbà ní sẹ́ka. Group call.
Adégbọlá Olúwatóbilọ́ba, Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí Best and Sisi Alágbo. Àwọn gbogbo àwọn tó wà lórí kọ́ ẹ̀wọ̀n mẹ́rin, which is okay. So mo wá rí àwọn kan tó lọ wá lọ ń kí. Ẹ jẹ́ ká wá lọ síbi àwọn Yorùbá, àwọn alábòsí. Ṣé ẹ wà ń bẹ̀? Ìjọba mi tap. Thank you. Ah, 11, 11.8. Thank you so much. Ẹ jẹ́ ká keep tapping, please. Ẹ jẹ́ ká wá lọ síbi àwọn Yorùbá. You see, this lady did wrong. If they want to marry you, you want to be the second wife, call for your ìyálé. Don't be afraid to do that. Don't listen to those men. The money was not for dragging. Okay, maybe you can come and tell us what you know. No, you need to come and tell us what you know. But ẹ má insult anybody, ẹ má bú anybody. Mewolaka is not my friend until she proves otherwise. For now, I can see that she's doing the right thing gradually. She's trying to right her wrongs. Ẹ ṣé ma, thank you for the like, ma. Mommy Kuburat, ẹ ṣé. She's trying to right her wrongs. Ká má pàrọ̀, má gbé yín wọlé ẹ̀kọ́, hold on síbẹ̀, ẹ má kó ní ńlá. No, ẹ jẹ́ ká jẹ́ kó sẹ́bọ̀ tó wà above mistake. You understand? Ẹlòmíì lè fi pé bóyá mò ń ṣe nǹkan tó wrong, jẹ́ kí n project ẹ̀ sọ́wọ́n èèyàn, kémi náà bá lè feel kún nípa ẹ̀. She was really doing a whole lot then. And nǹkan tó a whole lot tó ṣe ẹ̀kọ́ ló ń bí mi nínú. Ìwọ tó bá lọ gọ̀, tó lọ fọ̀rọ̀ ẹnu èèyàn, oh, set of depressed people, set of failed people tó lọ fọ̀rọ̀ ẹnu wọn ṣe, it's none of our own business. But no, trying to define the polygamy of Islam wrongly lèmi bàjá sígbà yẹn pé this is not the definition of polygamy in Islam. Tó bá fẹ́ define polygamy culture, ọ̀tọ̀ ni. But tó bá pé ti Islam tó decide láti lọ máa borí, go back to madrasa, lọ bẹ̀rẹ̀ kéwú láti alif bá a. Ọmọ mo máa ń sọ̀rọ̀ ńgbà yẹn, mi ń sọ̀rọ̀ mọ́ ọ. Ah, kúrò mi gbà yẹn, o lè hate mi, but mi kì í dédé sọ̀rọ̀, mi kì í dédé sọ̀rọ̀. So a whole lot of people started coming out to sympathize with Sisi Alagbo, to congratulate her, to use their write-up to rubbish the Yale, to condemn what Mewolaka did. You want her to go and do closed door and not bring it outside. And tí ó tún already lo blogger kọ́ wá lọ sọ pé wọ́n wí pé wọ́n sọ pé. You don't know what Madam Mewolaka is doing is blogging. You don't know. I don't know why people don't think, don't know pé nǹkan tó ń ṣe yẹn blogging ni. She's doing blogging. She does analysis and she does blogging. Eléyìí tí mo ṣe ń sìn, mo ń ṣe blogging àti analysis together. Mo ń fi òkò kan, mo fi ń pẹyẹ méjì. Torí gbogbo nǹkan tí mò ń sọ, mò ń mú jáde níbi tó wà. Kò ń ṣe àròsọ. Mo dẹ̀ ń yànnàná ẹ̀ níwọ̀nba, mo dẹ̀ ń take yín back sí èyí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Yín tẹ́ fẹ́ ṣe blogging, ẹ má lọ máa ṣe blogging kẹ́ lọ máa jókòó Sunday yàn wó wàá kọ̀ lọ tẹ́ ọlọ́ọ̀ má jò lọ máa gba lọ́ọ̀yà 250 lọ sí court. Learn, wá learn ẹ̀kọ̀kan tó bá jókòó síbí. I will be putting you through. Blogging is not hard, but to practice the real blogging is hard. Ojú kòkòrò ó lè jẹ́ kó lọ trumpet, kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, ó dẹ̀ máa pè é blogging blogger. Sisi Alagbo did not mean that way. Eventually, actually, it was her words that was used against her. Please give us more. Ṣé ìyálé was aware? Was ìyálé aware pé wọ́n lọ fẹ́? Ṣé wọ́n fààyè lé ìyálé lọ́wọ́? Please, we need to know. We need to know that. We need to know, and that is my only anger with her. But apart from ìyẹn, nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Òun ló lọ ọjọ́ lọ́kọ nísìn, good. Ọkọ lè decide kó máa lọ sọ́dọ̀ ìyálé, kó máa bá wọn tàgbò wà lálẹ́ ayé ènìyàn, kọjọ máa ṣe content. Òun ló níyàwó ẹ̀. But kí ni ti problem? Please don't forget to don't forget. Ah, mo ti gbàgbé. Ọlọ́run, mo ti gbàgbé. Mo replace èèyàn lẹ́ni, ó jẹ́ ó fún mi ní long day. Ẹ má bínú, ẹ má bínú. Okay, ẹ̀yin èèyàn tẹ wá lọ ń kọ write up, tẹ wá ń ṣe sorry, this too shall pass, you didn't do anything wrong, and I don't understand. The ìyálé was not aware until morning of the marriage. That is the problem. Sherry, it's not nice. It's not nice. Nǹkan tẹ̀ ń ṣe fáwọn obìnrin àti mi break kó dá. Kó dá. Ẹ wá ní kínú ẹ̀ dùn, ẹni tó ti kú òun létí pẹ́.
Mr. Israel, Israel náà ni. Ẹ̀yin imagine pé lady yẹn, ẹ ti dàgbà, ọmọbìnrin yín ni, ó wá pè yín pé, "Daddy, daddy, inú mi bàjẹ́, daddy, ah, báyìí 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 ni mo gbọ́." Tó bá jẹ́ bàbá tó fẹ́ràn ọmọ ẹ̀, tó jẹ́ pé ọmọbìnrin yẹn baby girl ni, bó ṣe ń sunkún yẹn, bàbá yẹn lè máa sunkún. Ẹ mọ̀ pé àwọn ọmọ, àwọn ọkùnrin, wọn kì í fẹ́ kọ́ ọmọbìnrin wọn wà nínú ìbànújẹ́. Wọn kì í fẹ́ kọ́ ọmọbìnrin wọn kó wà nínú ìbànújẹ́. Ẹ imagine pé ọmọbìnrin yín ló wà nínú ìbànújẹ́ bẹ́ẹ̀ yẹn. Betrayal, ó máa dàbí pé wọ́n gbé àti, especially tó bá wá látọ̀dọ̀ èèyàn tó fẹ́ràn, èèyàn tó ti sacrifice so much fún. Ẹ mọ̀ pé àwọn ọkọ míì wà tó máa ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin tó jẹ́ pé ó máa dùn ẹ́ sódì. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ láàrin ìwà àti ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ rí, but torí pé so much tí obìnrin máa ń put into ọkùnrin àti trust, òun ló máa ń jẹ́ kí pain yẹn yàtọ̀. The foolish brother of the husband was writing something else. Inform your wife and eat poison. Can you imagine? Can you imagine? And this Sisi Alagbo o dey feel comfortable pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. It is wickedness. Ìwọ náà ó bùkù. You that you call yourself Sisi Alagbo, you didn't do well. Nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n ń dùn wọ́n nínú, ìwọ ń jollificate, obìnrin kan ń banújẹ́. Ẹ̀yin tẹ́ máa tọkọ yín náà máa ń wá sílùú òyìnbó mọ̀pá àti wọ́ọ̀nù yín gbà yẹn, àti wọ́ọ̀nù yín. Ṣé orí nǹkan tó wá sínú inbox mi last ní March, níjọ́ tí bá ráyè máa lọ wá ní Facebook. Ọ̀rọ̀ kí mo ní Facebook tó pọ̀ mu wọn tí ibi tó send ẹ̀ sí tó ń sunkún ẹ̀, ó ní òun kọ́ fẹ́ fi lady yẹn gbàwé ni o, àjọmọ̀ yín ni pàtó èpo crazy. Ọkọ ẹ̀ báyọ̀ nílùú òyìnbó tó ti sẹ̀tú, tó ti jìyà gbàwé, ẹ wá lẹ fẹ́ dupe ẹ̀. Ìwọ náà wá mọ̀ pé obìnrin ẹgbẹ́ ẹ wọ́n wá ní ẹ ṣáà jẹ́ kí n sáré ṣe. Ìwọ ló ń gbàdúrà lórí ẹni kọ́kọ́ ẹ bá lè dupe obìnrin míì, kó wá filẹ̀ sínú ìbànújẹ́, kó gba ìwé lọ́wọ́ ẹ̀, kó wá filẹ̀ sínú ìbànújẹ́, kó wá mú wọ́ wá. Ẹ lè pa mí, ẹ wà ń bẹ̀ yẹn, màá mú kóòkì sí yín lọ́rùn. Ẹ fẹ́ kí tó sápá mi lówó ní wọn á nígbà fún yín mọ́. Tẹ́ ẹ bá ti jọ lọ, máa wá máa ṣe handbag kẹ ìwọ̀n ìjà tá àwa jẹ, èmi jẹ. Tẹ́ ẹ bá ti lè jọ wá jẹ́ pẹ̀lú ọkọ yín, tẹ́ bá ti sọ pé ẹ fẹ́ dísà láti wá máa fi àwọn àgbàlagbà obìnrin, ẹ fẹ́ wá máa tàn wọ́n, torí ẹ mọ̀ pé wọ́n máa ọ́n nídìí pọ́nrán, ẹ máa deceive wọn, gbàwé lọ́wọ́ wọn, ẹ máa padà wá mú ìyàwó yín wá. Àwọn ìyàwó yín máa bá yín sáré káàkiri ní Nàìjíríà kí ìkà tẹ́ fẹ́ ṣe fóbìnrin kó succeed. Tọ̀dọ̀ tí ò wá succeed, ó wá sunkún wá sínú inbox kémi bẹ́ẹ̀ drag èèyàn. Èmi ò ń drag èèyàn. Ọkọ ẹ̀ ń ṣe celebrity, ọkọ ẹ̀ ń ṣe trendies. Níwì tí mo ṣe ń sí trendies ni. Tí Sisi Alágbo bá mú mi mẹ́nu ń sìn, ó fẹ́ jẹ́ kọ́rọ̀ ẹ̀ máa long ni, torí tó bá ti sọ ẹ máa jẹ́ kó exhaust ara ẹ̀, máa ṣẹ̀ṣẹ̀ tún wá gbọ́rọ̀ ẹ̀ padà wá, máa sì tún wá sọ. Torí mi ò wá tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu lórí bẹ́ẹ̀dì wọn, mi ò wá sí file wọn nínú ilé wọn, mi ì jalè wọn. Àwọn lọ́gbọ́rọ̀ wọn sí public. Public dẹ̀ láti yan máa sọ níwọ̀nba, yan máa dákẹ́ ni. But tó bá fẹ́ mú mi sẹ́nà bó wá bú mi, màá jẹ́ kó ṣe wọ́n ràn wọ́n ràn ẹ̀ tán. Màá gbogbo bí tí mi wá touch tẹ́lẹ̀, màá wá tún touch. Why tó ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn, tó máa jẹ́ kó lọ fẹ́ ẹ láì ṣe pé ìyàwó ilé mọ̀? Ẹ̀yin lè máa ń tẹ́ńbẹ́lẹ́ ara yín, ẹ̀yin lè máa ń dọ̀tí ara yín. Ó mọyì èèyàn tó máa kún ẹ ilé, tó máa jẹ́ pé kinní lọ́ máa fi máa wọ ẹ pé I never knew she was a wicked person. Wàá máa sọ wípé ẹ̀wọ̀n àwọn ló nídìí mi, àwọn ló nídìí mi. Ah, ìgbà máa ní nǹkan. Ìgbà máa ní sójà go sójà kò máa ní nǹkan. Bó ṣe mọ̀ mà ẹlòmíì náà mọ̀. Má bínú, kò yẹ kí n mú kí ní gáàsì lálẹ́. Má sọ pé mi ò lè lose weight pẹ̀lú Daddy Aliona. Ẹ̀yin ẹ̀ kí n understand. Ó lè dìde èsì kó lọ tẹ̀bà, kò ní wá bu títí ẹnìkan tún bù fún mi. Wọ́n ṣáà máa kó báyọ̀. Ẹ ń bọ̀, ẹ kí n wá right up. Ẹ ti, it's not good. Ẹ ti gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sílùú òyìnbó yẹn, mo pé tí bá ti mention ọ̀rọ̀ yẹn bá, even lórí Facebook, iṣẹ́ lọ́ máa bínú, lọ́ máa fẹ́ ìkàlẹ̀ ń ṣe. Ìfẹ́ tó gbóná ni, ìfẹ́ gbóná ni. Ìkàlẹ̀ ń ṣe. It's not nice. That mean this person wrote a very long one, but ibi tí mo fẹ́ mú yàtọ̀. Mi ì fẹ́ porúkọ anybody, but I will just read. The recent unfolding between Eniola Sisi Alagbo And her mentor. Omi ìpò tí máa ń pè Mẹ́wọ̀láká ní mentor ẹ̀ tipẹ́. Has said quite a conversation, and why everyone is entitled to their views, I believe there is a room for maturity on both sides of this matter. First, to Madam Mewolaka. As a mentor, ó lóun ò ń ṣe mentor ẹ̀ àbí wọ́n. Madam Mewolaka rebet, wallahi talai. If she has been calling you a mentor, she did everything that you did. She does not care. The way you never cared. You know that your voice note tó jáde yẹn, when you were insulting your ìyálé, tó ń fi èbú ara bú ìyálé, tó ń gbé ṣépè, tó ń sọ pé tó bá mú báyìí, tó bá wà wájú ẹ̀, wàá nà tipá tí kúkú ìṣá, just want to collect somebody's husband. You did, we heard your own, but she did her own in action. She does not care. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ máa padà gbé gbogbo nìka yín àti wedding, ẹ mọ̀ pé ẹ máa padà gbé sórí social media. Ẹ dẹ̀ inform lé, ẹ fẹ́ pa ni. Ẹ fẹ́ pa ni, kò ń ṣe pé kinní. Ẹlòmíín tà tibẹ̀ kó má nà má mọ̀. A máa wò pé, ah, international disgrace. Ṣé bẹ́ẹ̀ náà ni máa yí ètì mi tó ni? Bẹ́ẹ̀ náà ni, ah, tábà tí tó bá dẹ̀ pé jà tiẹ̀ wá wà. Ẹ mọ̀ pé lómi máa fẹ́ lọ rí Maria dẹ̀ mọ̀ọ́mọ̀ báyàwó ẹja. Á dẹ̀ dájà ni, á dẹ̀ máa give attitude. Ẹlòmíì á fẹ́ lọ club àbó fẹ́ lọ gbóbìnrin sùn 2 days before then tó ti ní match. Á dẹ̀ ti máa báyàwó, á dẹ̀ máa wá nǹkan àtàmọ́ àtàmọ́. Á máa wá nǹkan tó ṣe máa fi bínú kúrò lé. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ change, ó dèjì yín lẹ fi. Ẹ lọ change. First, to Madam Mewolaka, as a mentor, she took you, your role holds so much weight. Mentorship is built on trust, guidance, and correction done in love. While I understand the disappointment you may have felt in Eniola's action, bringing it online would have been handled differently. There is strength in quiet correction. There is wisdom in preserving dignity, even in discipline. Making it public only gives room for outsider to mock, judge, and escalate what could have been an internal resolution. Má bínú tí bá ń kàwé bẹ́ẹ̀ torí ojú mi. Let's always remember that the internet does not forget, and sometimes they will correct, they will correct, they will correct can òyìnbó tí nà àìpẹ́ mi kọ́ ni mo kọ́. Sometimes the way we correct can, mo try láti fi tó yẹ kó wà níbẹ̀ sí, the way we correct can overshadow the correction itself. Nǹkan tẹ́ni yìí kọ ní paragraph yìí ni pé ó yẹ kí Madam Mewolaka ṣe gbogbo correction yẹn nínú ilé. Wọ́n máa twist ẹ̀ social media ni. It's better you say your mind. Whatever tó bá sọ nínú, sọ níta. Ẹni yẹn náà ló máa padà lọ sọ fẹ́ni yẹn tó máa sọ fẹ́ni kan pé two face ni o, kò ṣe nǹkan tó sọ nìyẹn o, kíní kan kíní kan. It's better you just, nǹkan tó bá sọ nínú, sọ níta. Nǹkan tó bá sọ, oh, you cannot get it wrong on Facebook. I like Facebook o. You cannot get it wrong on Facebook. Ah, I like Facebook. So me, I support the father. Me mo as me mo ti sọ fún yẹn, mi lè jẹ́ role model. Ah, Sister Bisola, you are late. Mi ẹ má fi mi ṣe role model. Mi ṣe role model anybody. Òun ò gbà, ó máa ń sọ máa náà, òun ò gbàdúrà life òun for anybody. But the way you project your story, your life to single mothers, you know, people that want to go and remarry, you even advise them to go and do fourth wife. There was a time you were telling them on TikTok pé ẹ gbọ́dọ̀ bá wọn gbé báàgì o, wọ́n fẹ́ fi yín ṣọmọ ọ̀dọ̀ ní o, kíní kan kíní kan. At the end of the day, pé ìyálé ló ń bá wí. You have done a lot of wrong. So eléyìí náà take a full step. So now, all the third paragraph ó wá lọ fún Sisi Alagbo. Marriage is a scarce journey. Ìmọ̀ nǹkan tí yẹn mi. Becoming a second wife is not wrong in its demanding. Being a second wife is not wrong itself. Demanding. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n wọ glasses. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n mú glasses mi, ẹ jọ̀ọ́. Mo ń skip one one word and it's not good. Yeah.
Ẹ̀yin tẹ́ bá lójú tó dáa, ẹ mọ̀ nǹkan tọ́lọ́run ṣe fún yín. Ẹ má bínú. Okay. Being the second wife is not wrong in itself, depending on one's belief and culture. But the progress matters. Respect, proper communication, and acknowledgement of the first wife's position are keys. Ọ̀nà wà very important láti jẹ́ kí first wife kó mọ̀, kẹ́ dẹ̀ communicate properly. Ó wà very important. Then believe culture yín náà, bóyá Igbo ni ẹ́, Yorùbá ni ẹ́, Hausa ni ẹ́, ẹ kọ́kọ́ máa go the cultural way. Ọ̀hún tó bá dẹ̀ jẹ́ pé Islam lè fẹ́ tẹ̀lé ń bọ̀, ẹni yóò kò put religion rárá, but ó fẹ́ yẹ kẹ́ jẹ́ kí first wife wà aware, kẹ́ dẹ̀ make sure pé communicate reason àti gbogbo ẹ̀ pẹ̀lú ẹ̀, kó dẹ̀ wà kó acknowledge pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú first wife. The truth is no woman would want or wish to be numbered in her home, but it is what it is. It was never just about marrying a man. It was about joining a home that is already had a structure. Ẹ rí pé mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ilé tó ti dúró, tó ti ní báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe wà, ọmọ mẹ́ta la máa bí, ọmọ méjì la máa bí, ilé báyìí la máa kọ́, kí wọ́n kọ́ dé from nowhere. Kò sí nǹkan tó bá àwa ò sọ pé a lòdì sí polygamy, àwa ò kàn lè ṣe é ni. Ọpọlọ tàwa ò wá wà lára tí ọpọlọ tí wo ò lè gbé root làwa. Àṣà mẹ́wàá láka ojú abẹ, root làwa, àdẹ̀dúró lórí ẹ̀. Bá wo lòdì sẹ́ni tó bá fẹ́ ṣe, tó bá ṣáà ti ṣe right. Even if feelings were involved, moving without clarity and due progress can cause deep hurt and lasting grief. You owe the senior wife a sincere conversation, not out of obligation, but out of respect and humanity. Healing starts with honesty and accountability. Ìyẹn fún Sisi Alágbo sí ìyálé ẹ̀. Ó ní láti lọ communicate properly, kó lọ́jọ́ ṣọ̀kan. No, not just because ó gbọ́dọ̀ ṣe é pé dandan dandan, ti understand, but you ní out of respect àti humanity. Ẹni tó bá mọ̀ yẹn ní Yorùbá, kó sọ ní Yorùbá. And woman yẹn lè wá máa bẹ̀rẹ̀ sí ní get over gbogbo nǹkan tó ṣe fún un. This is not about choosing sides. It is about calling for wisdom in leadership and grace in decision making. May then full stop. May we all learn to correct in love, act with integrity, and build bridges where damage has been done. Let peace reign. Ẹni yìí kọ́ nǹkan tó dáa. Ẹni ẹ wo nǹkan tẹ́ni yìí kọ sí mi ti màkà. Ẹni yìí kọ́ nǹkan tó dáa. Ó correct Madam Mewolaka. Ó correct, ó sọ nǹkan tí Sisi Alágbo ṣe wrong. Bíbá ni mo ti wá ní knowledge nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ní pé woman yóò wà aware until àárọ̀ ọjọ́ tó fẹ́ lọ ṣe nìka ẹ̀. That's sad. Kó tó wá máa rí picture, kó tó wá máa rí everything, kó tó wá máa rí wọn tọ́jọ́ ń jó, kó tó wá máa rí tọ́jọ́ ń tajà, kọ́jọ́ ń ṣe, ọkọ́ lọ ń tọ́ ọjà, gbogbo orúkọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ yín, ṣé inú yín máa dùn? Inú yín ò ní dùn. Tí brother yín lọ wá ní pé tó bá sọ fún pé ó máa jẹ poison, ta ló fẹ́ pa? Ẹni tó ní kó tó pé gigolo ni kò ní. So picture ìyálé àtọkọ lélẹ̀, ẹni tí Sisi Alágbo lọ mú lélẹ̀. Madam Mewolaka ló sọ pé gigolo. Inú tí àbá pọ̀ létí pẹ́. Ẹ wo ojú tí ń ro mí ń bọ̀. So pre-wedding picture wọn lélẹ̀. Ẹ ti kò ń ṣe nǹkan tọ́wọ̀ fún nìkan lélẹ̀, just for the internet lélẹ̀ o. Ọ̀rẹ́ Olúwa, how are you, my love, my beautiful sister? Ẹ ti àrùn ló tún rán sára bọ̀dá, civil engineer, àrùn ló rán sára bọ̀dá. Mi mọ ẹni tó kọ ilé ẹ jẹ́ kí n lọ wá from the beginning. Ok, mo kàn fẹ́ ka, mi fẹ́ ka write up lady, mo kàn fẹ́ ka ibi òkè yẹn, mo fẹ́ analyse ibi òkè yẹn. Why is it that draggers and bloggers are not dragging Eniola Sisi Alagbo. We don't need to drag. We just need to point out where she did wrong and correct her. Everything is not dragging. Torí kò bá wa argue. In fact, reason tí a ní fi drag ẹ ni pé wọ́n ló ti kúnlẹ̀ bẹ̀ yálé ẹ̀. Ó gbà pé òun wrong. Òun àtọkọ ọkọ gan ti ṣe, ó ti ṣe speech síta, ẹ jẹ́ bá mi tap. Ó ti gbà pé òun wrong. Ó tún ṣe sorry fún public àti gbogbo customer. Ọkọ tiẹ̀ kọ́ ó dídì kọ speech ni. Màá lọ play fún yín, mo ń bọ̀. Ẹni yìí ní draggers and bloggers where, ṣe má bínú ojú mi. Draggers and bloggers, where una dey? Abi una data don finish? Why is it that draggers and bloggers are not dragging Eniola Sisi Alagbo? Abi una eardrum don block? This person is very insultive. Una no hear say she said she be second wife? Àṣẹ̀ṣẹ̀gbọ́ náà ni, ẹ má bínú mà. Àṣẹ̀ṣẹ̀gbọ́ náà là ń yọ̀nà náà ẹ̀ lọ́wọ́ báyìí. She be second wife of her husband. You are supposed to drag her to give her more publicity. Ọlọ́run mà ní jẹ́ kó rí irun publicity yẹn. Ọlọ́run mà ní jẹ́ kó rí irun publicity yẹn. Tí ovation yẹn bá ti lọ, everybody tó bá mọ true kíní yẹn, wọ́n mà máa ń lọ ni. Àwọn díẹ̀ náà tó bá tún tẹ̀lé, tó engage page yẹn náà máa máa lọ. Tẹ́yọ̀ bá ń wo fídíò ẹ everyday tẹ́lẹ̀, tí ò bá wo for the next 3 days, ẹlòmí fídíò mi ló máa take over space yẹn. Ìwọ̀nba tó ọmọ ọlọ́mọ tún make lórí ẹ tún fẹ́ fi bad mouth, ẹ fẹ́ fi stop ẹ. They make money on Facebook o. No, Nigeria Facebook is monetized, so they make money on Facebook. Ó kàn lè máa gàrà lọ títí, but she has all her customers home and abroad, so definitely she's making good money. She makes content, like ó máa make content, ó dẹ̀ ń tajà. Apart from the monetization, ó ń tajà gidi. She makes good money. I like the fact that she's very hardworking, she's friendly, she's all about her work. Mi mọ bó ṣe wá ṣe mistake ẹ. Tẹ́ bá fẹ́ fẹ́ ọkọ èèyàn, ẹ gbà pé ọkọ èèyàn ni, ẹ má yẹ kó deceive yín. Ẹ jẹ́ kó mú yín mọ ìyálé yẹn. Ẹ jẹ́ kó àwọn family ọkọ yín do the needful. Tó bá really love ẹ, tó really love, tí yóò ṣe pé wọ́n fẹ́ wá fi ẹ́ ṣe pàṣán fún ìyàwó, tí ó bá ṣe pé nǹkan míì wà ń bẹ, tó bá really love ẹ fún peace of mind, tí wọ́n fẹ́ máa jẹ́ kó máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, tó jẹ́ pé fẹ́ live in peace, love and harmony for life. Harmony, ẹ lówó mini harmony. O fẹ́ wà níbì kan títí láéláé, o dẹ̀ fẹ́ gbé nírẹ́pọ̀ àti ìfọkànbalẹ̀. Ẹjọ́ kọ́ máa mú yín mọ̀ wọ́n, wọ́n máa adjust. Bọ̀kọ́ wá lọ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn, kọ́kọ́ má wàá wálé mọ́, kó wá sọ lé yín dílé kó nítorí pé òun máa jẹ poison nílé. Wọ́n ń gbin kinní lẹ̀ fún yín ni. Ẹ̀yin tẹ́ jẹ́ age mate wa, at least a sì lè bára wa sọ̀rọ̀. Wọ́n ń gbin kinní lẹ̀ fún yín. A lè sọ tó ẹlẹ́dàá títí ẹ bá gba pé second wife ni wàá ṣe, kò sí anybody tó lè stop ẹ̀. Kò sí anybody tó lè stop ẹ̀. Torí bá sọ wípé ọmọ afẹ́yàwó lé mi nísìn, ọpọlọ tèmi ni ò gbé, mi ò lè stop ẹ̀. Èmi ni mi ní dúró. Root làwà. Ọpọlọ mi lè sùn báyìí kí n máa rántí pé nìkan wà níbì kan bá gìrì lè gbé mi. So it's better kí n kọ zero mind mi kí n kó bọ̀. Torí bá sọ pé bẹ́ẹ̀ ni wàá wá, jẹ́ kó ṣe right, kó ba lè gbé bẹ́ẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. There's nothing like peace of mind. Yes, àwọn èèyàn wà tó jẹ́ second, third wife tó dẹ̀ no, kò sí wàhálà, kò sí ìkùnsínú máa wà, kò sí àbúrò àtẹwà wà tẹ wà nílé pírẹsì, àbúrò àtẹ̀gbọ́n kì í jarun pálọ̀, ọ̀n búra wọn ni, ọ̀n jà ni, wọn kọ́ rẹ̀ ni, ìyá wọn àti bàbá wọn máa ń pa ẹ̀. Kò sí, ó máa wà, but kò ní sí hatred, kò ní sí pa mí kí n kú, kò ní sí wá jí nǹkan mi, kò ní sí bẹ́ẹ̀. But ẹ wá jọ lọ ń ṣe hide and seek, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lẹ́yìn ibẹ̀ ló ń lójú sí. O ti jí nǹkan ní nǹkan, o ti jí nǹkan ní nǹkan. Okó ni wọn dá fún èèyàn kan bọ̀ ṣọ́rọ́kùnrin yẹn tó bá ti di oní méjì ẹjọ́ níní, tó bá ti wá fì síbí kan jù, tó feel like ìwọ lójú, ìwọ ní kíní nísìn, ẹ ti ń pa obìnrin mi lẹ́kún. Nǹkan táwọn ò dẹ̀ fẹ́ nìyẹn, nǹkan táwọn ò fẹ́ nìyẹn. Mo ń bọ̀, mo fẹ́ lọ wá. First, ó dà pé first and second paragraph nìkan ni mo fẹ́ kà.
Mo kàn fẹ́ reply bẹ̀yẹn nítorí mo mọ̀ pé a lot of people ní irun mentality ẹ̀yin tẹ́ ń dé ọkọ lọ́kọ, tẹ́yìn tẹ́ ń láti fẹ́ ọkọ lọ́kọ, tẹ́yìn pé wọ́n kì í ṣe ọkọ lọ́kọ. Ọkọ ta wà ní èyí tó gbé sílé ńkọ́, igi ni. But tí ọkùnrin míì tó bá ń date ìyàwó ilé yẹn, máa níyàwó níyàwó. But why tọkọ ọkọ tó gbéyàwó sílé tó fẹ́ níṣu lọ́kọ ò ṣe lè jọkọ lọ́kọ? Tó bá dé ló máa di ọkọ wa, but as long as o tí dé, òun yọdó ni, àbí ẹ ti fẹ́ra yín síta, ọkọ lọ́kọ ni. Mo ń hámà ẹ̀ dáadáa lálẹ́ yìí kó máa wo orí ẹ̀yin tẹ́ fẹ́ ṣe mistake, tó fẹ́ fi yín gbá game wọn. Ọkùnrin á máa fi yín gbá game. Ọlọ́run mọ́ bẹ́ẹ̀ ṣe gọ̀ báyìí. Ó ní why is it that draggers and bloggers are not dragging Eniola Sisi Alagbo? Abi una eardrum don block? Una no hear say she said she be second wife of her husband? You are supposed to drag her to give her more publicity. Ẹ má bínú. Give her more publicity, popularity now. Why can't you guys come out as usual to do the same thing you did for Mewolaka? Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Òun tiẹ̀ ti kúnlẹ̀, ó ti sọ sorry. Madam Mewolaka ṣagídí for a long time. You understand? Until tí voice note yẹn tó jáde làṣírí tó tú. She was throwing shade, doing all sorts. We didn't give up. Ah, we did so much o. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ. New Bọ́lọ́mọ Èkìtì, I don't know about that. I respect that lady. Ẹ̀yin lẹ́gàn, ẹ̀yin gan, àwọn draggers. Ṣé rí tí bá ń sọ pa blogger àti àwọn ranters àti draggers àtàwọn oní fracas, ẹ ti gbọ́ yàtọ̀. Òun lẹ́ni yọ̀nà sí wa pé àwọn draggers wọn, àwọn kan wà dragging ló ń ṣe, kò kí ń ṣe blogging. Ẹ máa mú mọ́ra wọn ni. Mo ń bọ̀, máa kọ sínú ìwé mi, máa kọ sínú, so màá lè define ẹ lọ́jọ́ tí bá fẹ́ define blogging, dragging, analysis àti àwọn tó ń ja fracas, àwọn tó máa ń ja fracas ẹ̀, màá lè yọ̀nàná ẹ̀ yàtọ̀. Àwọn tó ń drag lọ́ máa lọ ń sanwó fún, ẹ máa pè wọ́n ní blogger. Wọn kì í ṣe blogger, àwọn ń drag ni. Wọ́n máa fún wọn lówó yá. Ẹnìkan gbọ́kọ mi, ẹnìkan wà lórí TikTok, everyday ló ń drag èèyàn, ó dẹ̀ ń gbowó ẹ̀. Ọkùnrin ni, dragging ló ń ṣe, kò ṣe blogging. Blogging lélẹ̀ tí mo ń ṣe sí bá máa drag èèyàn sìn. Òkè táwọn bá drag tán tó ti wà níta, wọ́n máa screenplay, àwa máa blog. Ah, báwo mo ṣe lè explain kìíní? Ó dà pé self bí mo ṣe lè explain ìyẹn nìyẹn. Ẹ ti understand? Then táwa bá wá blog, àwọn tó fẹ́ analyse ẹ̀, tó fẹ́ sọ one or two lórí ẹ̀, wọ́n wá ẹ̀ṣẹ̀ wá gbé àwọn yẹn náà wá sọ̀rọ̀ lórí ẹ̀. So chain kan ni gbogbo kìíní yẹn, bóyá news ni o, bóyá trendings ni o, bóyá àwọn tó drag èèyàn tó gbé sórí social media, tó ṣe gbogbo ẹ̀ lórí social media ni o, gbogbo ẹ̀ wà ní the same ṣe, but iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìkan wá before ìkan. Ẹ ti understand ìsìn? Ṣé ẹ ti understand? But the worst part ni pé o ò lè register dragging as a company, o ò lè register fracas as a company. So gbogbo wọn máa kàn mọ́ register whatever tó ń ṣe under blogging, but ó yàtọ̀, ó yàtọ̀ síra wọn. A máa struggle kàwé yìí nálẹ́ ti ṣó, ẹ má bínú. Okay, why can't you guys come out as usual to do that, to do the same thing you did to Madam Mewolaka? Rí ọmọ Bọ́lá Èkìtì, I was not aware. I didn't do anything to her. Mercy Aigbe, I did though. Ah, I did very well. Ah, anywhere about my post, I did. I even did with my mouth gan. You can now see that your ranting, backing, bragging, shouting, yelling, bragging, crying, etc. has done nothing for them. It is because it's not you. You don't know what those things has done to their reputation. Ẹ lọ bèrè lọ́wọ́ Madam Mercy Aigbe, first movie ẹ̀ tó gbé lọ sinimá. Na person wey you do na him know where her body remain. Ẹ wo ọmọ burúkú tó drag ọmọ Real Bọ́lá ọmọ Èkìtì. Ó mọye brands tó tí lady yẹn lose. I don't know why people just want to write.
Because they want to stay relevant, because they want people to hear them, because they feel like what is in their head every time is correct. Tí ò bá tí ì ṣe, ẹ má sọ rárá. Ẹ wo bọ́mọlẹ̀ Èkìtì bó ṣe ń gbọ̀n lọ́jọ́ yẹn, tó ń sọ fún ṣòmọ nǹkan tó ti gbà lọ́wọ́ mi, ṣòmọ iye deals tí mo ti lose kí n tó fẹ́ ọmọkùnrin, mo ti ń ṣiṣẹ́ mi, mo make owó. Ẹlòmíì ò rí ẹ̀ ọ̀dọ̀ second, as a second wife ló máa ti rí ibi tó máa jókòó sí, tọ́kọ ẹ̀ máa balẹ̀. Bó tó bá ti ṣe bó ṣe yẹ kó ṣe, ìwọ náà wá ó máa rí bó ṣe yẹ kó rí. Awo ò fẹ́ kẹ́ ẹ máa banú obìnrin míì jẹ́ nítorí pé wọ́n fẹ́ fẹ́ yín. Àfẹ́ kọkùnrin máa lò yín as instrument láti bọ obìnrin ẹgbẹ́ yín nínú jẹ́. Nǹkan táwa wá against nìyẹn. Àwa against pé o choose polygamy, why not? Ah, ah. Ẹ gbọ́n wọn kan tó jáde lórí TikTok níjẹta, mo blog ẹ̀ sórí Facebook mi kan tọ́nà wọn, orí bẹ́ẹ̀dì kan lọ́wọ́ ń sùn sí, wọn ò ní bẹ́ẹ̀dì méjì, orí bẹ́ẹ̀dì kan náà wọn àti daddy àti first and second wife, orí bẹ́ẹ̀dì kan lọ́wọ́ sùn sí. Kò kàn wá, but pé kí wá fẹ́ wá ba obìnrin kan nínú jẹ́, wàá jọ́ kọ́kùnrin fi ẹ́ fi ṣe pàṣọ fóbìnrin míì. Nǹkan tá a fẹ́ nìyẹn. Tí bá ní baby girl kan sìn tó sọ pé, "Ah, married man ló náà fẹ́fẹ́ mọ́ ń disturb mi kiri kan," ẹ ti gba ọlẹ́tí ó ti ṣe, ah, ó ti ní marriage yẹn lára tó 2 years, ah, ó ti ní marriage ẹ̀ nìyẹn lára. Ó máa nígbà mi tẹ́ pé ìyàwó àtọmọ máa ní ìdí ẹ̀, ìwọ náà ní ìdí á fẹ́ choose ẹ̀. Ó mọ̀ pé ìwọ fresh kìíní ni ẹ, kúkú jẹ́ kó fẹ́ bó ṣe yẹ kó fẹ́ ẹ jù ú sí pé o fẹ́ mọ̀ ìyálé ẹ̀, ṣó fẹ́ fẹ́ ẹ̀ ní àbó ó ń waste time ẹ̀. Nǹkan tó lè fọwọ́n ọmọ Benin àbọ̀mọ Ìgbò ṣe nìyẹn, kó a máa waste time wọn. Wọ́n máa ti ní ìjọ tó mọ̀ lọ́ máa yọ jìgá lẹ́sẹ̀ bó ẹ̀yin ẹ máa máa ṣe serious relationship pẹ̀lú married man fún 7 years of your life. Wàá máa gbẹ́nu wọ 31, 32, wàá máa ẹ̀ṣẹ̀, wàá máa béèrè pé, "What are we?" Àwa máa ní, "I love my family, I don't want my family to scatter, but I'm taking care of you now." Níbo ló fẹ́ wà? Wàá ẹ̀ṣẹ̀, wàá máa pé o fẹ́ wọ market kan tó yẹ kó o dẹ̀ ti bí nígbà tó 1 27, 26, 27, kò ti mọ faith. Ó ò lè bọ́mọ Ibo dánrọ́ ẹ̀wò mi, I dey tell you. Mo léèyàn tọmọbìnrin yọ jìgá lẹ́sẹ̀, ó mọ nǹkan tó ṣe fún màá yẹn ni. Ó jẹ́ kó òun ní travel experience, ó jẹ́ kó ní travel experience anywhere, Dubai, anywhere tó bá ló máa fi ń ṣe handbag. Ọmọbìnrin tó clever, ó tún gbalé, ó ṣe gbogbo ẹ̀, ó fi uncle lọ́kàn balẹ̀. Àtàtàkì mọ́ uncle dá Amẹ́ríkà ni. Kò lè survive heartbreak láti ta, kò lè survive. Ẹ mọ̀ nǹkan tí gẹ̀yẹ́ ṣe fún kẹ́ẹ̀ lọ ṣe court wedding pẹ̀lú boy, ó ní standby boyfriend. Uncle yẹn ò lè rò pé ó lè ní standby boyfriend tó dúró re, tó dúró gidi. Ọlọ́run ló mọ bọ́wọn ọmọ yẹn ṣe ń play game yẹn. Wọ́n dẹ̀ jọ máa ń travel everywhere. Bó wọn àti bọ̀bọ́ yẹn ṣe lọ ẹ́ ṣe gbogbo ẹ̀, bó ṣe gba visa, bó ṣe jápa lọ Canada ni. Uncle ò survive heartbreak, òun ló ṣe dọ́tí dèrò America. Ẹ máa máa ṣe serious boyfriend pẹ̀lú boyfriend and girlfriend pẹ̀lú married man tí wọn ò ní plan fún yín. Wọ́n tún máa, tó bá tún wá ń jàjà fẹ́fẹ́ yín, wọ́n á tún wá tọ́jú yín. Tó bá ti wá fẹ́ tán, wọ́n á tún lọ wá baby girl míì, wọ́n á tún lọ wẹ́jẹ̀ tútù míì. Ah, mi mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ jẹ́ máa ka kíní lọ wo struggle ńlá mo fi ń kàwé lálẹ́ yìí, but we have to do it. You can now see that your okay, mo ti kà bẹ́ẹ̀. Ó ṣe mẹ́wàá fún wọn. Mẹ́sà Igbó lè sọ ni o. Ó ṣe mẹ́wàá fún wọn. You call them names, but unfortunately for you, their husbands love them for them increases, their husband love for them increases because there is no such name as gbọkọgbọkọ. Ibẹ̀ ni mo ń lọ. Kò sẹ́ni tó ń gbè wọ́n ní gbọkọgbọkọ. Ọkọ lọ́kọ lọ́wọ́ fẹ́, and it is because èèyàn kan wà ń bẹ̀ before they came. It's somebody's husband before the person will now be ọkọ wa. So tó bá fẹ́ síta, tó ṣe nìka síta, tí gbogbo attention daddy ó ti wà níta, tí ìyàwó lé òde wà wí ẹ̀, ó ti wà frustrated, gbogbo routine wọn ti change, structure lè ti change. Gbọ́kọ́gbọ́kọ́ ní yìí náà, kò sí kankan tẹ́ ẹ lè sọ, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Gbọ́kọ́gbọ́kọ́ ní tí gbogbo attention ti wà níta.
Tíyàwó wa ń wonder, ṣé mi ṣe dáadáa ni? Ṣé mo ṣe ọkọ mi ni? Ṣé mo sì sọ ni? Èṣù ti wọlé, ayé ti ṣe mí kìdí kan. Wàràzì wọ́n wà ń ta tí immediate younger brother ti mọ̀pọ́ ti lọ fẹ́, immediate sister ti mọ̀pọ́ ti lọ fẹ́, grandma ti mọ̀pọ́ ti lọ fẹ́, ó wà ń bì kò ń fẹ́ lá òun bobìnrin míì nínú jẹ́, tó dẹ̀ jẹ́ pé ẹ lè ṣe bó ṣe yẹ kó ṣe. In the next 6 months, ìyàwó máa adjust pé, "Okay, this is my new reality." Ìyàwó yẹn máa adjust pé new reality mi lélẹ̀, in the sense that ọ máa mú ẹ wá, ọkọ ẹ ti fẹ́ ìyàwó, kò ṣe pé torí pé ó lóyún, ó feel like iṣẹ́ kóun máa ṣe ṣìnà, kóun kúkú fẹ́ obìnrin míì. Ó fall in love ni, but kò stop láti máa love ẹ o. Èmi ò lè tẹ̀lé family member lọ ṣe bad news bẹ́ẹ̀. Níbẹ̀ mo ti lè bẹ̀ pé, bọ̀dá, kí lẹ wá rò débẹ̀? Ibi tó ti ń yànnàná ọ̀rọ̀, mo lè dọ̀rọ̀ rú, orí mi kọ́ lè yí kí n dá ó gbọ́rọ̀. Èmi tí wọ́n kì í pè sí family meeting, wọ́n ń pè mí sí family meeting, wọ́n ń pè mí sí group meeting, family meeting, WhatsApp, wọ́n ń pè mí sí. Ọ̀rọ̀ kan lẹ́ máa sọ báyìí, máa da gbogbo ẹ̀rọ. Nítorí èjì àwọn tó dàgbà, wọ́n máa ní, "Yes, yes sir, bẹ́ẹ̀ ni sir." Èmi ò ní sọ bẹ́ẹ̀ ni sir o, kí n tèmi máa béèrè question, máa da gbogbo ẹ̀rù. Ẹ jẹ́ a máa suffer là máa suffer lẹ́nu, a máa ka kíní tá à ń ka yìí tán. Mi ì tán ring light o. Tí bá tán ring light, mi ò lè rí nǹkan kẹ́tí pé mi ò tán ring light, fóònù nìkan ni. Okay. There's no such name as gbọkọgbọkọ anywhere. There's no such name as gbọkọgbọkọ. If a man is ready to take another wife, there is nothing anybody can do. Ẹ jọ̀ọ́, tó lọ, èmi náà really good in this comma comma full stop o, but I don't understand why you write and put full stop everywhere, and me, I want to do like full stop kind of reading. Then a máa rí i pé sentence tó kò tí tán, ibòmíì ló máa tán sí, o dẹ̀ ti already ṣe full stop. It's not good. It's stressful. It's stressful. There is nothing anybody can do about that. Why didn't you drag Madam Yinka TNT? They did oh. They did, eh? They did. Woman yẹn tètè wá síta wá paná ẹ̀ ni. Ó ń fi gbóyà ṣe. They did. Bọ́lá pé wọn ò ní much information. You understand? Wọn ò ní much information láti fi drag Madam Yinka TNT no. Ó gbéná, ó wá gbéná wojú wọn. Kò sí anybody tó ya fọ́tò kankan, kò sí family member kankan tó send fọ́tò bọ̀. Ó mọ̀ pé eventually tí kìíní ìbá jáde síta, ah, ó máa everywhere máa fẹ́ gbóná o. Tí o kì í kú wá fẹnu mi wá sọ. So gbogbo story from the beginning yẹn, I don't believe it. She just decide, "Okay, let me just do it." Sim sọ ti fẹ́ mi kí gbogbo ayé kúkú mọ̀, kó má di pé ẹnìkan ló máa gbé síta, which is normal. And I don't know why adúrú gbogbo àwọn ọmọ sikele tó wà ń ta, àwọn ọkùnrin ṣá. After all, she has announced her marriage with Baba Abbas Akande Obesere. Shame on all of you. Ẹjọ́ ẹ̀kọ́. You now see that your yelling cannot do anything. No woman snatch anybody's husband. Ọmọ snatch, ọmọ snatch. Nǹkan kan tí ń ṣẹlẹ̀ lábẹ́lẹ́, jẹ́ má stop tapping yẹn. Ẹ jọ̀ọ́, má stop tapping yẹn jọ̀ọ́. Torí kí ni puzzle yẹn. Ó máa weak internet yẹn, kò dẹ̀ ní jẹ́ kí chat yẹn lọ dáa. Okay, mo dé, ẹ jọ̀ọ́ má bínú. Nobody said anybody's husband. The man took another wife at his own will. Any Auntie Bola has arrested the girl who was using fake profile to drag her and her son. The girl looks so irritating and annoying among àwọn aláyébàjẹ́ gbogbo. Right now, others have kept quiet, and quiet shall you quiet shall you bẹ̀rẹ̀ ti lọ. Moral lesson: my dear sister, if you find a good man that loves you, he is ready to marry you, not for immorality. I like that. Find out if he is not a narcissist, wife beater, etc. If you say no because you are afraid of empty threats, Dragging from hungry bloggers. Ibi ò pa wá, àǹtí ìṣe wá lẹ́nu bá kí àwọn blogger kan wá tẹ́bi ń pa ni. Kò sí blogger kankan tẹ́bi ń pa o. Eléyìí ò gbádùn. Gé wọ́n kúkú máa ṣe bí ẹni tí ò gbádùn náà tẹ́lẹ̀. Sense of reasoning inú ìwé ló wà. Ọba drag ẹ̀ ń sìn abẹ́ sí ní ṣẹlẹ̀ wẹ́ẹ́ ẹ̀ ṣàpù bí ẹnu razor báyìí. Mo ń bọ̀ mo hungry bloggers, you will be surprised that one of those people dragging you will go and marry the man you leave him. If you leave him, get it. Ọ̀pọ̀lọpọ̀ wọn, they are only envious of you. If he loves you and you love him, and you love him too, marry him. Make sure you have a good job and work that is giving you steady income. The man knows he was married before coming to you. God will give him wisdom to manage his home and marriage with you. Eléyìí ó totally your first wife kúrò nínú equation. Ó ṣe wà tẹ́lẹ̀ pé first wife will exist ní gbogbo right up rẹ̀, and that is nǹkan tó ń sadden heart mi nìyẹn. Kò sí feeling fún ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó máa ń kọrú nǹkan báyìí, àwọn tó yẹ pé bóyá ti marry rí àbí wọ́n ní problem àti settle down, like it's late, they are looking forward to getting whatever that is out there, even if it's to be third, fourth wife, you know that kind of reasoning. Ó máa depend lórí irú situation tó máa bá rẹ̀, tó máa feel like. And some people in their marriage, they feel like, let me just be there, even if it's going to take another wife. Abobi sneni sẹ your first wife kúrò ní gbogbo equation right up yìí, and this is wickedness. Ẹ focus more on the man. Ẹ̀yin ọ̀dẹ̀, wọ́n fẹ́ fi ẹ́ ṣe second wife, wọ́n wá fi ẹ́ ṣe pàṣán, wọ́n fi ẹ́ ṣe fi ṣẹgbà fún first wife. Ó mọ̀ pé ká nìyẹn, ó mọ̀ pé evil nìyẹn, wickedness nìyẹn. Ẹ wá lẹ́ẹ̀ni máa ṣẹ̀sín, ẹ wá lẹ́ẹ̀ni ọ̀hún ní máa disgrace yín. Tẹ́ bá wá lọ mú ọ ní kẹ́ ẹ níṣẹ́ lọ́wọ́, kẹ́ ṣàkọ, kẹ́ o máa fi iṣẹ́ ẹ, kí wọ́n lọ máa ṣiṣẹ́, kó kàn máa fi gba pọ́nrán. Eléyìí tí Mẹ́wọ̀ọ́láká lè fi pe eléyìí lórí Facebook, ẹ ti rí ebi tó kọ jìgólò sí ẹ̀ka. Ó ní jìgólò ni, ó ní ẹni ọlá tuntun ṣe mistake. Ó náà dẹ̀ ti sọ fún pé eléyìí, òun sọ fún pé eléyìí, and this is the second mistake tó ṣe, so we have to wait. A máa dúró, we have to wait, or you need to go and get a job and stop going to go and sit with the lady níbi tó ti ń ṣàgbo. Ṣó ń lọ jókòó ti first wife níbi tó ti ń ṣe business títí ẹ̀ náà kó tó pàdé alágbo? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Alágbo is rich o, she's very okay. So èmi mò ń rí gbogbo nǹkan tí màá yẹn ṣe bí eye service, bí nàdíẹ̀ ibi tí dídọ̀ndí wà lélẹ̀. Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn. It's not nice, it's not nice. Dandan true, kò ṣe gbogbo èèyàn ló lórí pé ọkùnrin máa náwó fún ẹ, ọkùnrin máa ṣe báyìí fọkùnrin, but ẹ má máa wá níwà pé mo ti tó tán, mo níṣẹ́ mi lọ́wọ́, ẹ̀yin níyàwó ilé kinní kan. Má jẹ́ kó fi ẹ́ fi ṣe pàṣán fóbìnrin míì. Tó bá dá páì díẹ̀ fún ẹ, ó tún máa on to the next one ní bó ṣe máa ṣe fún ẹ nìyẹn. Wọ́n ní moral lesson two. Gbogbo nǹkan tó lè ṣe moral lesson báyìí, kò fi first wife sí, kò fi ọmọ ọmọ tó bá lé sí, òun àtọkọ ni. Me and my, ò fẹ́ wá ṣe second wife, wọ́n fún ẹ ládvice, me and my husband. Ẹ jẹ́ kí n try kí n tún kà látòkè torí ojú mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo bá ṣe rí lè ní, ẹ forgive me, ẹ jọ̀ọ́. My dear sister, if you find a good man that loves you and is ready to marry you, not for immorality, find out if he is not a narcissist, woman beater, etc. If you say no because you are afraid of empty threats, dragging from hungry bloggers, àwa ló bú yẹn again. You will be surprised that one of those people dragging you will go and marry the man if you leave him. Olórí burúkú ni púpọ̀ wọn. They are always envious of you.
Eléyìí ó ní personal pain kan, ó ní personal. Mo ti ní nǹkan tá pẹ̀lẹ́ nìkan rí tó advice ẹ̀, tẹ́ni yẹn wá padà lọ dó obìnrin, because mi understand. Bí mo ṣe sọ̀rọ̀ tán sí tí mo analyse tán, máa lọ wá nọ́mbà eléyìí jìgólò yìí, máa lọ máa fẹ́ àbí kí ni. Olórí burúkú ni púpọ̀ wọn. They are always envious of you. If he loves you and you love him too, marry him. Make sure you have a good job and work that is giving you steady income. Kò sọ pé kó go for èèyàn tó tí súnà sọ pé ó wà capable láti take care obìnrin méjì àti bùkátà tó ń gbé bọ̀, because she's a single mom of three. So the only thing tẹ́lẹ̀ wá offer ni pọ́nrán àti presence àti kó wá jó fún content, kó dẹ̀ bá tọ́ àgbo fún sales. Àbẹ́ I don't understand. Social adviser, àwọn tó máa wọ́n wà in pain, are in pain. The man knows he was married before coming to you. God will give him wisdom to manage his home and marriage with you. Moral lesson two: if you are one in your husband's hand, don't underestimate him. If you decide to go for another one, there's nothing you can do. Àmọ́ ó ṣe. Eniola Sisi Alagbo, may God bless you. Àwọn special adviser. Mo fẹ́ lọ ka nǹkan tí Madam Mewolaka kọ last. I hope I will see it. Ó dà pé lè na a day ago ni. Ọkọ, thank you, Eniola Sisi Alagbo. Thank you for doing it right. Thanks for the respect you gave your Iyale in my presence. Thank you for showing empathy and thank you for being a good woman. Please never make her sad or regret accepting and loving you. You are indeed a beautiful story. Jẹ́ n túbọ̀ yẹn kà. Mo kọ́ sẹ́ńbì kan bẹ́ẹ̀ yẹn. Please never make her sad or regret accepting and loving you. Ó dà pé wọ́n ti so wọ́n pọ̀. Madam Mewolaka ti amend bẹ̀yẹn. Mo sọ fún pé Madam Mewolaka rebet lọ́wọ́. Rebet wọ́n ṣe Madam Mewolaka 1972. Tó máa ní wọn ò dá pé èèyàn fẹ́ ọkàn ṣẹ́rìn. Mi fẹ́ ka àwọn tó ń send bí wàá dẹ́ pé ọ̀fọ̀ ṣe ọ̀tá ẹni ẹlẹ́ni lẹ́ni. Ẹyọ kan tí mo kàn fẹ́ kà nìyẹn. Èyí tó sọ pé wọ́n sọ pé gbọkọgbọkọ. Sí tó bá ti lọ fẹ́ ẹ lẹ́yìn tó dẹ̀ mọ̀ pọ́ níyàwó lé, tó lọ fẹ́ tó lọ hide síbì kan, gbọkọgbọkọ ni ẹ́. O fẹ́ ọkọ lọ́kọ, sorry. Tó bá wá fẹ́ ẹ, tó lọ hide ẹ síbì kan, tọkọ ò wá wálé mọ́, o ti jí ọkọ gbé gbọkọgbọkọ. Báyìí kọ́ wọ́n lè máa tọ̀ wọ́n lè bítà, àwọn náà ń wábi tó máa rórí mọ́. Gbogbo wọn hunt káàkiri fún ẹni ọkùnrin tó bá rí. Ó fine kò fine, ó ugly kò ugly, kọ́ ṣáà ti sọ pé somebody ó ń gbé somebody káàkiri or somebody is their husband. Nǹkan tó ń hunt fún nìyẹn. Ẹ máa wà surprise ní pé ẹ àwọn ọkùnrin tó yẹ kẹ́ ẹ fẹ́ tí wọn ò tí ì níyàwó rárá, tí wọn ò tí ì máa rí rí, tó wà wájú yín, tó dẹ̀ ń like yín, tẹ́ ẹ̀ fún wọn ní face, tẹ́ ẹ̀ ń wò wọn bí useless, tẹ́ ẹ̀ wọ́n bí pé wọ́n ní wọ́n fẹ́ wá take advantage yín marriage àwọn gangan, ẹ fi wọ́n lẹ̀ ló ń fẹ́ àwọn iron condemn. Wọ́n tó ti abandon ìyàwó, ìyàwó ló ń ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀ nílé, wọ́n á máa ṣe the boy is good fún yín, ẹ máa end up sọ́wọ́ wọn. Ó dẹ̀ pé kíyàn lọ end up sọ́wọ́ irú Yomi Fabiyi ni. Wàláì tàláì, eléyìí tó gbé yìí kò yàtọ̀ bí gbogbo nǹkan tí Madam Mewolaka kọ sórí page ẹ o. Tí bá lọ screenshot gbogbo ẹ̀, tá bá ka gbogbo ẹ̀, kò yàtọ̀ sí Yomi Fabiyi. Very late. Ọ̀nà lazy, kò lè ṣiṣẹ́. Wọ́n nílé ẹ̀ kì í kà fún yín náà, wọ́n ní kò lazy, kò níṣẹ́.
Wọ́n ní very lazy man. Jẹ́ nǹkan fún yín. Èmi ò lè sọ nǹkan tí mo ní ní ibi tó ti wá. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ah! How can you marry a jobless man? Bẹ́ẹ̀ ni, lady very hardworking. 8 max 9 ó ti post. Kílẹ̀ tó ṣú, ó ti ṣe more than 15 posts. Yes. Ó dẹ̀ máa ṣe àgbo lọ́jọ́ yẹn. Wọ́n á pack àgbo, wọ́n á package ẹ̀ très bien. Wọ́n máa deliver outside the country, outside Lagos. Wọ́n ti ní gbogbo wọn distributor everywhere because àgbo ẹ̀ ń ṣiṣẹ́ fún fertility. Ó strong. Madam Mewolaka bó ṣe gbọ́ báyìí tó bá ìyálé sọ̀rọ̀ tán, ó ní kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ah! How can you marry a jobless man and allow him move into your house while he abandoned? Mo change òyìnbó yẹn, òyìnbó tọkọ yìí ó dàbí broken street broken. While he abandoned his own wife and children, ó wá kó wá bá ìwọ nínú mansion yẹn, ilé tó ṣiṣẹ́ fún, work so hard fún, ó wá dẹpọ̀n délẹ̀ sórí bẹ́ẹ̀dì ẹ̀, ìwọ tó lọ́mọ mẹ́ta lọ́wọ́, single mother of three. Madam Mewolaka ló kọ o. And you call me your role model. My heart is broken, says Madam Mewolaka. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó dàbí poem. Ah, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ní title poem yìí. Another one chance ní o. Ọmọdé yìí tún torí bọ́ o. Ẹ jẹ́ ká tún ká again. The title of this poem is Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ from Madam Mewolaka. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ah! How can you marry a jobless man and allow him move into your house? Why he abandoned his wife and children? Question mark. And you call me your role model. I am heartbroken. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Another one chance. Ọmọdé yìí tún torí bọ̀. Before kan tó kọ. So ilé ìgàn ó ti jẹ́ ká mọ̀ pé ọmọ yẹn nísìnyí ó yẹ kó lọ dé belt. Mo mọ̀ pé later Madam Mewolaka máa advice ẹ̀ right. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa ní ohun situation yìí torí I don't care. I don't care gbogbo àwọn rubbish advice. Àwọn motivational speaker. Àwọn tó jẹ́ pé inú bitterness wọn ló fi ń advice yín. Inú predicament wọn ló ń project sínú life yín. How dare you? Kọkùnrin lò as instrument láti bà obìnrin ẹgbẹ́ ẹ̀ nínú jẹ́. How dare you jẹ́ kọkùnrin lù ẹ̀? No? Kó wá máa feel cool. Báwo ló ṣe máa tó yẹn tó ti test marriage, kó wá jẹ́ kó máa fẹ́ ẹ pamọ́? Kò believe pé o fẹ́ revenge nǹkan tọkùnrin kan ṣe fún ẹ. Bó o mọ̀ pọ́kùnrin tó wá bẹ́ẹ̀ sì ń rí dínkù ẹ ni. Nìka ìmàlẹ̀ ṣe. Nǹkan tó jẹ́ ká drag Madam Mercy púpọ̀ ń gbà yẹn ni pé nìka bí nìka ìṣeré kọ́ nìyẹn. Àtọ̀wọn àfáà tó ṣe gan, ọ̀hún ṣe àfáà gidi. Torí ìyàwó gbọ́dọ̀ wà wí ẹ̀. Wọ́n fẹ́ wẹ̀ ẹ́ wọnú tó bọ́kẹ̀ méjì lọ ṣe two in one ní ti Madam Mercy. Wọ́n wẹ̀ sí Islam, wọ́n dẹ̀ tún ṣe nìka ẹ̀. Ìyàwó ẹ̀ gbọ́dọ̀ accept ẹ̀. Ìyálé gbọ́dọ̀ accept ẹ̀ wọlé. Ọwọ́ ìyálé ló máa fi sí. Àwọn àfáà máa bá wọn sọ̀rọ̀ yanjú. Wọ́n á tu ìyàwó náà nínú. Inú ẹ̀ máa dùn, wọ́n máa pọ́nlé. Wọ́n á ní kó kí. Wọ́n á ní kó pọ́nlé, wọ́n á ní kó ṣe dáadáa láì ṣe pé ọkọ ti divorce. No. Ó wá dùn mọ́ kò dùn mọ́, ó kù sí lọ́wọ́ time tó fẹ́ lọ heal, tó fẹ́ mọ́kàn kó pé okay, this is my new reality. Ẹ má jẹ́ kó máa lò yín. Single mother, ẹ ní right láti remarry, but ẹ má wá ṣèkà, ẹ má wá yọ oró ibì kan níbòmíì. Kò make sense. Ẹ kò máa máa rí dínkù ara yín ni. Ẹ máa máa fagídí ṣe kójú má tì mí. Ẹ mo ti torí ìbọn náà, gbogbo nǹkan tó bá gbà ní máa fún. Wàhálà ọkùnrin máa máa gallivant. Tó bá ti ẹlòmíì dẹ̀ wicked débi pé bó ṣe ti rí ẹ mú, á tún fi ẹ gba reputation láti fi lè get obìnrin míì.
Gbà tó máa jáde sọ̀rọ̀ sọ́nà òun civil engineer. Mo ń bọ̀, yẹ kí n lọ Facebook, mo fẹ́ play bọ̀bọ̀ yẹn fún yín. Mi ì fẹ́ blog bọ̀bọ̀ yẹn torí mo like the fact pé Madam Mewolaka ni lady yìí ó bẹ̀bẹ̀. Her page is very big o. Ń pé ó bẹ̀bẹ̀ and good packaging. Ẹ o packaging tó wà òkè, òun nìyẹn, òun nìyẹn tó ọmọ tó yọ ẹ̀ṣẹ̀ bí tó yẹ ẹ̀ mọ àgbo tó ẹ̀ṣẹ̀ bí nìyẹn. She's always full of testimony. Mi mọ̀ kan tó ń ṣọ̀wọ́n tó ń kọ write up. Initially, I decided not to say anything regarding the gbasgbos surrounding this newly wedded couple, even when they are both people I have contact with. But reading from many sources where people were blaming Eniola Sisi Alagbo and her husband, Egbon Adesola Akim Bukola, for bringing their marriage on social media. They shouldn't have. They shouldn't have. And that is the truth. Ṣé bó ṣe ń gbé àgbòjò, ṣé bẹ́ẹ̀ ló ṣe ń bá ìyálé náà gbé ọjà ẹ̀jọ́ nígbà ayé ẹ̀? They shouldn't have. Tó bá post fọ́tò wọn àtọkọ ẹ̀, ó normal. You understand? Ó fẹ́ jẹ́ kó àwọn ọ̀dọ́ ọkùnrin tó bóyá ń toast ẹ̀ kọ́kọ́ lọ síwájú. Ó ti da, ó ti ẹyọ kan ti tó pẹ̀lú ó dẹ̀ máa fi write up, create awareness. Ẹ máa put obìnrin míì sí shoes yín náà. Ẹ kò wá kò ṣé gbogbo ẹ lè learn from Bọ́lá ọmọ Èkìtì ni. Ó respect part yẹn fún ìyálé. I decided to say something. The point is not clear yet. Is it now wrong to upload wedding pictures? No, I don't think that's the problem. Or celebrate one's marriage online. Celebration yàtọ̀, Mr. Shola Ekaro. Celebration yàtọ̀ sí celebration. Ẹ kò ní gbọ́ ni. Celebration tí ìyálé wà nínú ìbànújẹ́. Wáyé táwọn èèyàn ṣe máa ń ṣe báyìí? Ìyálé wà nínú ìbànújẹ́. Ó sì wà in shock. Ẹ̀yin lẹ́ ń celebrate. Abba, Abba. Ẹ máa máa yoró ẹlòmíì lára ẹlòmíì now. Does not make sense. Ń bọ̀ o. At this point, it's not clear yet. Is it now wrong to upload wedding pictures or celebrate one's marriage online, which many of you are doing constantly? Ọkọ títí wa ni. You understand? It's our own husband. If we marry somebody else's husband, tó wá di ọkọ wa, you understand? Ó di ọkọ àwa méjì. You ní láti wà careful. Yes, you need like, even if you are a social media person, you need to be careful. But in their own situation, this Mafa, you like to laugh. Is it not my husband? Ah, bá ṣe máa ṣe nǹkan mi tó bá ti di nǹkan wa, ìyẹn máa ṣe jẹ́jẹ́ ni kí wọ́n má lọ jẹ́ kó rí ẹ̀ dàrú. Okay, mo ń bọ̀. Which many of you are doing consistently. The issue many of you are having is because it is polygamy that you hate. Yes, we don't like polygamy. And no matter who is involved, you automatically turn yourself into the family of the first wife. Yes, bó ṣe rí nìyẹn. Ya first àwa la lè mọ̀. Àwa la lè mọ pain yẹn. Ibi tí mò ń lọ, mo lọ já síbòmí ni àwọn agbọ̀rọ̀ dùn. Àwọn abá àwọn ilé àwọn ń console àṣìṣe alágbo. Wọ́n wá ń bú àwa. Àwa nìkan la lè understand the pain yẹn as the first wife. Àwa la mọ̀ ìyà tá a jẹ́. Ọjọ́ tá à ń já ₦200 mọ́ra wa lọ́wọ́. Ọjọ́ tá a jọ ń trek. Tá a lówó mọ́tò tá a jọ máa máa fìfẹ́ trek, tá a máa máa rojú àtàmọ́ àtàmọ́. Ó dàbò orí yín ò pé. Ẹni tó kọ kíní orí ò pé. Automatically turn yourself to the family of the first wife and start to lash and bash the second wife and the husband. And bash wọn torí pé wọn ò do it right. Ó dàpẹ́ ní ìfẹ́ kí n change pattern bí mo ṣe ń blog kìíní ṣá. Ah, Tí bá kó fún màá yẹn, màá tún lọ ṣe lórí Facebook lọ́la. Àbí ẹni tó kọ write up yìí ní malaria ni? Ah. Ẹni tó kọ ẹ lọ ṣe wedding, ẹ sọ fún ẹni tó wà lé tẹ́lẹ̀, kò fẹ́ jẹ́ k'everything dàbí normal. Irú disrespect wo nìyẹn? Báwo ni ìyàwó tẹ̀ ń gbé bọ̀ ṣe fẹ́ respect ìyàwó ilé tó tiẹ̀ ti kọ́kọ́ kó lọ bóbìnrin lé, òfin ilé ẹ̀ lẹ̀, òfin territory ẹ̀ lẹ̀, òfin ibi tí ẹkùn ẹ ti ń jẹ́pọ̀n lẹ̀, ó dẹ̀ kó lọ bóbìnrin míì nílé títí ẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta, ó lọ sọ̀rọ̀ ẹ̀ di princess síbẹ̀? Àbọ̀ fẹ́ kí n blog kìíní àbí ká ṣe lọ́la ni? Àbórí Mr. Akílọ́pọ̀ orúkọ máa yẹn, àbí àbára yín fà ní? Àbórí Mr. Adésọ́lá gbálẹ̀ ni? Àbọ̀ wọn wo lélẹ̀ tó ń kọ rádaràda yìí? Àwọn àfáà tó máa ń ṣe nìka ìyẹn fún yín tí wọn kì í béèrè first wife, mọ́dírásà wo lọ́lọ́? Àwọn àfáà wo lọ́wọ́ àfáà yẹn náà? Máa lọ tún fídíò yẹn, máa mọ́ǹtì orúkọ ojú àfáà kan náà, máa send ẹ̀ sí yẹn, máa gbé ibi tó ilé kí ó tó lọ, máa gbé jáde fún. Àwọn àfáà wo lọ́ máa ń ṣiṣẹ́ burúkú yẹn náà tó máa lọ máa ṣe nìka ẹ̀ fún second wife, wọn ní béèrè situation tí first wife wà? Ṣé bọ́ ṣe sọ pé kọ́ máa ṣe nǹkan nìyẹn? Èmi, some parts of ilé daddy mi, àfáà ni wọ́n. Irú nǹkan báyìí, a day before àbí 2 days, ọ máa ti lọ pè ìyàwó wa, ọ máa sọ ìyálé wọn, máa sọmọ ẹ̀ wá ni, because my house is the family house. Ọ máa sọmọ ìyálé wa lọ́ máa ti inform ẹ̀. Kò sẹ́wọ̀n tó máa bímọ lẹ́yìn èyí tó bá dẹ̀ fokó kàn ọ̀ kì í jẹ́ kí daddy mi tètè gbọ́. Ó as e dey hot ni. Àwọn àfáà tó ń túlẹ̀ ẹ́, adẹ fẹ́ máa ṣe gentle gentle torí wọ́n ti fẹ́ sọ wá di blogger ní dragging. Adẹ fẹ́ máa ṣe normal blogging. Àwọn eléyìí dẹ̀ ń kọ write up òṣì. What kind of nonsense? Tẹ́ bá ti fojú àwọn ìyá yẹn tó wà ní 50 tó ń lọ 16, tẹ́ ti fojú wọn gbolẹ̀, anybody ò lè fojú àwa gbolẹ̀ náà. A sọ pé kò lè ṣẹlẹ̀, but a ní take bullshit, a ní fi rárá. We no go use am rub body. You go go face your warrant. You don marry, you don marry nìyẹn, kó ṣì ẹ̀ kó máa lọ. If you respect me and you regard me, no, not just me and my kids, I should be informed whether I will like it or I will not like it. It is my right láti mọ̀ látẹnu ẹ. Then it is my right láti mọ̀ kẹ́ tó lọ sọ pé ẹ lọ fẹ́. Why tẹ́ ṣe follow culture mọ́? Why tẹ́ ṣe follow nǹkan tí Islam ṣe mọ́? Why tẹ́ ṣe ń ṣe bí wicked people? Obìnrin dẹ̀ lọ́tọ̀ obìnrin. Ẹ wo nǹkan tẹ́lẹ̀ nǹkan sìn. I have also seen people sharing comments from the first wife. What were you guys expecting before? To be singing praises for Eniola and Ẹ̀gbọ́n Akeem? Ó dà pé orí eléyìí ò pè. I don't understand. Already made ni. Okay. The issue many of you are having is because it is okay, Mutikabe. I am not an insider and I don't know and I don't have any information regarding the marriage other than seeing a man who decides to take another woman. And in the case of Eniola, it is just a woman coming from a failed marriage and ó decide láti wọ another failed. Orí yín ò pè. Mo ti rí ẹ̀yin single mother yẹn tán nígbà tí ìyá dọ́là mi kì í pìtì yín mọ́. Orí yín ò pè. Ń bọ̀. I have decided to. I don't have any information regarding the marriage other than seeing a man who decided to take in another woman. And in the case of Eniola, it is just a woman coming from a failed marriage and decided to marry instead of sleeping with men around like a stranded dog. Yet una still dey have issues with that and crying like an egbere wey lost im mate on top another person life. Ah, ìyẹn wọra. Wọ́n là ń sunkún bí egbére. No be here we dey The other time when a first wife was celebrating her husband marriage to the second wife because she was informed. Ṣé inform àbí informed? Ṣé informed àbí informed? Ẹ̀wọ̀n ẹ̀mọ́ òyìnbó kan. Ṣebí una dey call the woman mature, foolish and idiot. Many of you are hypocrites. It's polygamy that you hate and you are always hiding behind a finger while promoting your hate polygamy. Ta ló kọ kínní? Ó dà pé ọmọ ìyá bọ̀bọ́ yẹn ló kọ. The truth will prevail in Jesus' name. Thank you, sir, for this. Gbogbo èèyàn tó ṣà ń kọ ọṣẹ́ against ìyálé, òun ni Ẹniọlá ń share. After tó sọ pé wọ́n ti accept ẹ̀, òun share gbogbo nǹkan tó wá against ìyálé ẹ̀. It's okay. It's okay. Mo fẹ́ wá ibi tọ́kọ ti ṣe apology. Okay.
Good afternoon, good evening to everyone that might come across this video.
Owó jẹ́ kò rí ọ. Ẹ ṣé jàre.
My name is Akim Bukola Adeshola. I'm a civil engineer licensed by Koren. I am the husband to Farida and Eniola Adeshola. Please, I want to appeal to everyone to be diplomatic about what has been trending about my family.
Ẹ̀rí pé ń kà á nítorí ẹ̀ la ṣe ń ṣe jẹ́jẹ́.
Firstly, I would like to apologize to my first wife for whatever reasons she sees to
Ẹ pàtó.
But the deed has been done. Way forward, I will also appeal to our internet stakeholders to please stop dragging any of my wives if they really want peace in my household.
Na wetin I wan talk be that, abi? He's reading it.
And kindly share your opinion passionately in the comment sections, pointing out where I got it wrong so that I can amend my ways and gain from the wisdom of the wise people around the world. Yes, thank you. And God bless us always. Thank you. Good morning, good afternoon, good evening to everyone that might come across this video. My name is Akim Bukola Adeshola. I'm a civil engineer licensed by Koren. I am the husband to Farida and Eniola Adeshola. Please, I want to appeal to everyone to be diplomatic about what has been trending about my family on the internet space. Firstly, I would like to apologize to my first wife for whatever reasons she sees to have enabled her to take our case to the internet space, though she shouldn't have done that. But the deed has been done. Way forward, I will also appeal to our internet stakeholders to please stop dragging any of my wives if they really want peace in my household. And kindly share your opinion passionately in the comment sections, pointing out where I got it wrong so that I can amend my ways and gain from the wisdom of the wise people around the world. Yes, thank you. And God bless us always. Thank you.
Is it that him is not wise as a man?
Good morning. Good afternoon.
Mi ìmọ̀ tó ní káwa máa advice òun comment section.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Èmi náà fẹ́ kúrò ní level gigolo o. Ọkọ tí ò níṣẹ́ lọ́wọ́ tó lọ fẹ́yàwó méjì, ẹ ṣàánú fún wa o.
Ó ti reply Mẹ́wọ̀ọ́láká.
Engineer tó ní practicing license ni wá o. A kì í ṣe engineer quack o. Ẹ ṣàánú fún wa o. Ibi tá a dẹ̀ ti ṣiṣẹ́ tí signature wa pọ̀ sí jù, ibi tó lámì ni. Bí University of Lagos, mo ti ṣiṣẹ́, mo ti deliver ń bẹ̀ yẹn. Lagos State University, signature mi wà ń bẹ̀, three buildings. O even OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Dr. University of Abuja, Faculty of Arts wọn, FUTMinna, Entrepreneurship Center wọn, tó bá ti wọ́n tí mo sọ. Iṣẹ́ àti deliver ń bẹ̀. Federal University Oyè Èkìtì àti ṣiṣẹ́ àti deliver.
Ó ti reply Mẹ́wọ̀ọ́láká.
So many universities in Nigeria láti deliver.
Mẹ́wọ̀ọ́láká ló pè ní gigolo, èmi kọ́.
College of Education la fẹ́ sọ ni ní Ampa ní Òrò. So tẹ bá ní iṣẹ́ tí ẹ fẹ́ ṣe, engineer tó gbóná tọ́lọ́run fìmọ̀ yé ni wá, ẹ pè wá, á deliver fún yín. So káwa náà kúrò lẹ́gbẹ̀ẹ́ gigolo, ká kúrò lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ò Tí ó lè tọ́jú ìyàwó, tí ó lè tọ́jú ọmọ.
Thank you, Mom. Thank you. Mọ́mọ́ girls, thank you. Bọ̀bọ́ yẹn Bọ̀bọ́ ó annoy me.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Orí mi máa bá ayọ̀ mi jẹ́ o. Ẹlẹ́dàá mi máa bá ayọ̀ mi jẹ́ o.
Ta ló lọ́wọ́ yẹn?
Àìlówó lọ́dún yìí máa dọdún tó ń bọ̀.
Ta ló lọ́wọ́ tó wà lẹ́yìn yẹn?
Àìbímọ lọ́dún yìí máa dọdún tó ń bọ̀. Orí mi máa bá ayọ̀ mi jẹ́ o. Orí tọ́lọ́run ṣe fún mi, mo dúpẹ́ ọpẹ́ òun tán. Irú Ọlọ́run ní kò sí, irú wáìdù lòun.
Is our new customer.
Orí mi máa
Mom girls is our new customer. Is our new customer. After Yomi is my new customer. Mewolaka ló pè ní Jigo ló ti reply Mewolaka. She's showing us the ring. Eh. Oh, press the woman. Eh. I will still show you where they are dancing. Oh. Àwa máa ṣe kọ, a máa ṣe blogging tó pè. Ẹni tó ló busy nìyẹn o. Thank you for the gift. Àwọn èèyàn gidi ah, wọ́n ti ń wọlé wá, ẹ jọ̀ọ́, ẹ fún mi gift. Ẹ heart mi. Mo ń go through a lot. Bàbá yìí ń bí mi ní. Ẹ ṣé o pé kò kí n ṣe project lady yẹn lọ ṣe astafula allegedly. Ẹ ṣé o pé kò kí n ṣe ilé lady yẹn ló ń kọ́ yìí. Bóyá gbà tó fẹ́ kọ́lé lọ́mọra. Wọ́n tiẹ̀ ti monetize page títí ẹ̀ náà. Wọ́n ti monetize page ẹ̀. Foundation.
Orúkọ mi ni Ẹnjìnìà Akeem Adéṣọlá, aláṣẹ iléeṣẹ́ Fab Construction Nigeria Limited. Ìpele tá a fi ń kọ́lé, tá a bá ralẹ̀, clearing, ká ṣánko, tá a bá ṣánko tán, ká ṣe setting out, tá a bá ṣe setting out tán, ká excavate, ká gbẹ́lẹ̀, tá a bá gbẹ́lẹ̀ tán, ká ṣe little blinding fún column settings. After column settings, major blinding. Tá a bá ṣe blinding tán, block work títí tó máa fi dórí DPC. Ṣó ti yé ẹ?
Ó mọṣẹ́, ó mọṣẹ́. Ó máa lo publicity tí lady yẹn, ó máa lo dáadáa. Ó máa lo to his own advantage. Ó máa lo. Na free time. He's busy. I think so. I hope so. Àánú gẹ̀yẹ̀ ṣe mí. Their pages are monetized, all of their pages. All, ibi tó ti lọ.
Kọ́lá jẹ́ kó sùn wá pè. Kò yín sí rárá rárá, aláwàlà.
It's very busy. Ẹ wá ní kí ìyáálé má bínú wa láì. Is to his own, ah, you will see what I'm saying. Èmi, I dey their matter. Mi kò lè má máa sọ everyday, but màá lọ watch. Ali one hour mo fi study case yìí. Mo make sure pé mi ò kọ̀ wá jam talk. But the lady is very hardworking. No, she's very hardworking. I don't think.
Ẹni mú kọ́ ni mú ní kí ló dé?
Àwọn alábòdì sẹ́ẹ̀fì yóò jẹ́ Ó rèé.
Ṣé bẹ́ẹ̀ náà wà lè tó ni? Ìlú wo ló ń lọ?
Iléṣà.
Iléṣà.
Ìjẹ̀bú Òde.
Ó ń lọ nìyẹn.
Lagos.
Lagos.
Port Harcourt.
Ó ń lọ nìyẹn.
Àbújá.
Ẹ ṣí gbàṣọ àparò yín wá ni.
Aṣọ àparò ní ìtẹ̀lé ní ilé ọkọ ni.
Níbo ijó yìí náà ni? Ijó yìí náà ni.
Àtúgbèdé o.
She's very hardworking. Daddy ló ń ka order. Daddy ló ń ka order. Daddy ló ń ka order. Single mom, this is a safe place. Oya, tell me the reason why you have not yet remarried. Wọn ò tí ì rí ọkọ lọ́kọ tó máa capture. Alágbo ló ń bọ̀ wọ́n tiẹ̀. Ń pé kí ló dé tí wọn ò tí ì remarry. I will make sure to reply all comments. Mo bọ́ ṣe kún bẹ̀ wọ́n single mother 2.2. Ẹ ga dé dáadáa o. 2.2 comment, 30 share, 2.4 like.
Jẹ́ kí mi náà like mi ṣe single mother. Mi like you débẹ̀. Hello everyone, just within few hours of talking about my pussy sweetener, aphrodisiac Kayamata, I got sold out indeed. I am a beautiful story. Wow, she's real. Ó ń tà gan. Ọ̀bọ yẹn ó rí ibi tó dùn ló bá sí o.
I use Kayamata to catch husband. See am why I dey drink am for my husband face. See the packaging. Sisi Morocco aphrodisiac. I got am from Morocco. I dey sell am na 35,000 naira.
Sugar.
Wait, Alhaji, leave me. Na pussy sweetener I take use take get husband. When you reach your turn, no use Kayamata. Remain bland, okay? Sisi Alágbo.
Nǹkan tí uncle mi ṣe nìyẹn. Ẹ ṣáà mọ uncle mi. Uncle mi Adékàsí. Nǹkan tó ń ṣe tá à ń bínú sí ngbà yẹn nìyẹn. Ṣé tẹgbà tẹ́ ẹ̀ tí mọ̀, ṣé wọn tajà wọn àbí wọn ò ṣe content wọn? Ẹ máa máa ṣe pepper dem.
Ẹ wọ, ẹ fi mí lẹ̀ jàre.
Ṣé wà ló ń pa ẹbí ọtí ni?
Ẹ fi mí lẹ̀, mi láìkẹ́, ẹ má fi.
Jẹ́ kí n rí ẹ nà.
Ẹ wọ, ẹ fi mí lẹ̀.
Jẹ́ kí n rójú ẹ nà.
Kí ló ṣẹlẹ̀, Aláàjì? Ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀.
Ọmọ ayọ̀ ní kò yẹ ẹ̀ṣọ́. Ẹwà ẹ pọ̀.
Mẹ́nu jọ.
Fẹ́yìn sí kámẹ́rà náà. Oya, kiss daddy. Mwah.
Ẹ stop it o.
Fine girl looking manato.
Àánú first wife yẹn dẹ̀ ṣe mí. Àwọn nurse gbọkọgbọkọ máa ní kí ló ń sọ.
Public announcement. Public announcement. Gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé sí Alágbo, upgrade yourself.
Báwo lọ ṣe máa lọ máa fẹ́ yín? Táwọn ní jẹ́ kí first even ìyá ọkọ to join hand. Eh, na so dem dey do. If you like, think they are your friend. Ọkùnrin kùnrin ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nǹkan tó ṣe ò dáa. Can you imagine? Spirit mi dẹ̀ low.
Ẹ máa wo nǹkan.
Òun ló tún abẹ́rẹ́. Ẹni tó pè ní gigolo náà, ó ní nǹkan tó gbọ́. Ó bó ṣe dàbí onílẹ̀ tútù. Gbogbo ẹ̀kẹ́ ẹ̀wù kò tẹ̀ fún. It's not fine. Ẹ ṣáà rọra. Ẹ rọra ẹ sí, ẹ má lọ máa mú leftover. Ẹ rọra, mi sọ kọ́kọ́. I don't know why this oníṣẹ́ni tó dàbí onílẹ̀ tútù. Abẹ́rẹ́ òun ló tún ṣe poster. Nǹkan tí wọn ò ní lè ṣe fún first wife wọn. Ṣọ́ọ̀lá antinata ni. Ṣọ́ọ̀lá antinata ni. Wọ́n tẹ̀lé lọ alágbo ni. Ọ̀la antinata.
Mo ní kí n try oúnjẹ wọn ní China bíbá yìí. Restaurant yìí. China, okay, you call it China food.
I used to struggle with uneven and dull skin tone. People that don't know anything about skincare will tell me to
She don't do all the work down. The guy is just coming to her. I hope she's smart, sha. I hope she's smart. I hope she's smart. I just hope she's going to be very smart. Má ra nǹkan lórúkọ ẹ̀. Má dáwó pọ̀ pẹ̀lú ẹ̀. Má yá lówó project. If you know her, just screenplay this plate and give her. And go and give the guy too pé wo tó bá wá síta, tó bá sunkún wá síta, àjọ máa drag yín ni. Tó bá gba, tó bá sunkún wá síta, àjọ máa drag yín ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ó tún ya fọ́tò toilet plane nínú toilet. She dey hustle o. Ah, she's an hustler o, and she has brain. She get brain.
Orí plane la tún wà tá a ti ń mọtí o. Ògógóró. Wọ́n ní ká fi fọ ojú nù. Wàláyé. Hello everyone, my name is Eniola Sisi Alagbo and this is my honest review about Fatima House of Binti black soap. This special black soap, to be honest, I came across it, let's say in the year 2023, and ever since I've been using it, I've been radiating, glowing. It nourishes my skin, it doesn't give me sunburn. I recommend the soap to all sun and sunray for both male and female. You're gonna enjoy it. It consists of local soap, honey, turmeric, essential oils.
Love you all.
Ṣé rí chat ti fẹ́ tán, kí ló tún kù? Àdúrà ló kù tá a máa máa gbà fún. Àdúrà ló kù tá a máa máa gbà fún.
Sisi Alagbo no be church or church.
No be church or church. Náà ló mọ bó ṣe lọ mú bọ̀bọ̀ yẹn. Lọ dá padà. Òun àti màmá ẹ̀ lélẹ̀. Lọ dá padà. Ayọ̀ kọ̀ǹdẹ́ ni. Lọ dá padà. Mo wish pé wọ́n máa lè dá padà just like that. Mo wish pé ó lè lọ dá padà. Wọ́n ti yọ gbogbo fọ́tò nìka ẹ̀wọ̀n. It was there before. Wọ́n ti yọ, wọ́n ti lọ yọ. Mo wo gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ti lọ yọ. Gbogbo fọ́tò nìka yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti lọ yọ gbogbo ẹ̀ kúrò. In fact, it was a very small nikai. Very small, and she was dancing with so much joy. I'm trying if I'm going to see one or two. She was dancing with so much joy. Kò mọ̀ pé ayé kọ̀ǹdẹ́ ló ń gbé. Ó máa lọ́wọ́ ọ̀rọ̀ mi tí màá yẹn máa parọ́ tó jẹ́ pé èní ló máa gbọ́ òótọ́ yẹn lẹ́nu ìyàwó nígbà tó fi ṣe three way kọ́. Do you know? Ó nídìí àgbolẹ̀ tútù. Wọ́n ní láti fún bàbá yẹn lágbolẹ̀ tútù. Person wey don dey do her packaging since. Wọ́n lè ti máa fẹ́ra òun rè bàbá yẹn lélẹ̀. Why tó ṣe ń ya àwọn dirty dirty things báyìí? Kò lè lọ fá bí ẹsẹ̀. Ṣé òun kọ́ ló tún wà lẹ́yìn báyìí? Oh, I'm tired of looking at the boy. The boy, I'm tired of looking at the guy. Let me just come on my face. Let me go and look for the Nikai video. Wọ́n ti yọ gbogbo ẹ̀ kúrò. Wọ́n ṣe pepper dem gan lánàá. Wọ́n ti yọ gbogbo ẹ̀ kúrò. Ẹ jẹ́ n lọ wo péjì bọ̀bọ́ yẹn. A máa rí nìkan. Wọ́n ti yọ gbogbo ẹ̀ kúrò. Wọ́n ti advice wọn kó yọ kúrò. But èmi wò lẹ́ẹ̀kan kí n tó wá live. N bá dẹ̀ ti screen play. But tí bá fẹ́ rí lọ́dọ̀ àwọn bloggers máa rí. Bóyá ọ̀la ṣá. Wọ́n ti yọ gbogbo ẹ̀ kúrò and it's good. Let her just lay low. Nǹkan lay low. O lè máa gbé gbá pitó lé lórí. No, you have to use him. You have to use him. I think he's not, he's an engineer, but no be say the job dey like that. Don't buy anything in his name. Don't borrow him money for projects. Don't do your own personal project with him. That's the only way tẹ́ fi lè ní peace. Ó ti yọ gbogbo kíní nìka yẹn kú. Ó fi fọ́tò nìkan lẹ̀. Ẹ ti rí, mo wo fídíò gbogbo bíbá. Wọ́n ti very simple. Ẹ pé jàlámíà lásán ló wọ̀. Very simple. Very simple. Ta very small. Very small. Tó gẹ́yẹ náà máa rò pé kóun lọ kówó adúrò owó tóun fi ń ṣe business, kóun lọ kólẹ̀ fún wedding fún gigolo. Ní pé mo pè ń jìgolo o, Madam Mẹ́wọ̀láká ni o. Èmi kọ́ o, ẹ má lọ quote mi o. Madam Mẹ́wọ̀láká ló pè ń gigolo. Òun náà lélẹ̀. Òun náà lélẹ̀. He's very busy. He's very busy. Lò ó dáadáa o. Lò ó dáadáa. Ẹni tí ò wúlò nílé á ṣáà wúlò níbí kan. Lò ó dáadáa. Lò ó dáadáa. Kó gbé gbá pitó lé lórí. Kó gbé gbá àgbo lé lórí. Kó orógùn. Orógùn àgbo kó gbé lé lórí. Sister BK. Ṣé kó gbé gbá kinní náà lé, ẹ bá mi tap ẹ jọ̀ọ́. Màá tó máa lọ. Ẹ jẹ́ ká gbé dé 20. Where have you been? You have went to choose another house. Well, I mean, I'm not in a good mood o. Today is not your day. Please, Sisi Alagbo, if you have a representative here, please use him very well. Lò dáadáa fún delivery. That is car. I don't know, maybe you are the one that bought it. Make sure he's using that car to go and do delivery for you. Anywhere you want to go to, mama gba cab mọ́ pé ó gbé ẹ lọ rẹ epo sí. Lò dáadáa.
Tó bá dẹ̀ ti di pé kànjí dé, fún lágbo dáadáa, kó bẹ́ẹ̀ kí gidi, kó kí ẹ, make sure pé ó drain ẹ̀ and don't share your money with him. Let him go and work. Ẹ máa máa gbé ayọ̀ kọ̀ǹdẹ̀. Ẹ wo, ní ìlọlọ́rọ̀ wà lọ́wọ́ dé. Ibi tá a bá ti sọ dáadáa, Ọlọ́run dáríjì mi o. Ẹ̀yin tí bá dẹ̀ sí wọ́n fi pé mi ò sọ dáadáa, ń bẹ̀ mi bẹ̀ yín o. Ọlọ́run nìkan ni mo ń bẹ̀rù, Ọlọ́run nìkan mo bẹ̀. Ọlọ́run ṣàṣàánú. Gbogbo àwa First Wife Association, ọwọ́ Ọlọ́run la wà báyìí o. Ìta ti gbóná o. Ìta ti gbóná, a ti sọ fún yín. Ẹ má bá wọn ṣe "I cannot touch my husband phone" ní time yìí. You need to know what is coming for you. Kò dẹ̀ mọ́kàn ẹ̀ kó le. You understand? And if you are among those people, DHL wife, your husband is going for December, you know what to do. We've talked about that one. We cannot be saying it again. And nílò láti máa fọ́wọn ọkùnrin yẹn ní too much clue. You understand? Go and join my group here. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ti join, máa yọ yín o. Obìnrin nìkan ni kó wà níbẹ̀ torí ìta ti le gan. Ní láti máa gádé. You understand? Ní láti jẹ́ sisters keeper wa. Táwa kò bá feel like a ní problem, at least àwọn sister wa lọ́wọ́n tó kù. You understand? Má bá wọn ṣe "I don't touch my husband phone. Is onion so is kìíní kan." Irọ́ ni o. Torí àwọn tó ń preach fún yín yẹn, wọn ò rí fóònù ọkọ wọn sójú báyìí. Àwọn pastor's wife yẹn, nǹkan tó ń go through, nǹkan tó ń go through. Ìmí bó ṣe wà yẹn, 6 months wọn ò tí ì dòkó, wọn ọ̀rọ̀ ojú ọkọ. Mẹ́ta, obìnrin mẹ́rin, wọ́n campus. They are jealous. The way they are jealous of you that you have access to your husband's phone, you have access to your husband, you know your husband is family like. The way they are jealous of you, oh, they imagine it. So when they have the opportunity to come and say they are advising or preaching to you or telling you about marriage, they talk from their own personal pain and misfortune. Mo pè ní misfortune torí ìṣòro ayé wọn ni. A lot of ẹ̀yin tẹ́ ń listen, tẹ́ ṣe, "Oh, hey mommy, yes, it's true." You don't have the kind of problem they have. They are projecting their own problem into your head and making you feel as if you are in it together. You are not in it together. You are not in, no, èmi ò sọ pé your husband is not cheap, but majority of you, you have access to your husband. You know your husband is very pleasant at home, very present. They don't hide, they don't lie on "I'm fasting, we have to go and sleep in an hotel to be pure." And whereas obìnrin bíi mẹ́ta mẹ́ two some, three some, mo ń dúró dè wọ́n lórí bed. Church member máa ní hotel lọ ti fẹ́ lọ pray. Before you know it, they will start doing lala kíbọ̀kíbọ̀rọ̀kì. Dáadáa. Ẹ wọ́n jẹ́ máa lọ. Some people will be angry now because of their pastor. The pastor's wife, the konji that is doing them. Ogun ọ̀run ò lè kó tán. But their husband, ojoojúmọ́ ló ń kí, but don't listen to them. Know what is coming for. Sometimes your husband is going through stuff. There are some men that love to take all the burden. They want to be the man, chest all the problem in the family. And you be wondering why is the spirit in the house low. First thing tó máa ń fẹ́ lọ sórí àwọn obìnrin tí kò ní ronú ní obìnrin, bóyá ó ti ní girlfriend, whereas your husband is going through one or two. Níbo ló fẹ́ fún ẹ clue? Níbo ló fẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Níbi fóònù ẹ̀ náà nìyà. Mail, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wàá lè mọ ibi tó ti máa come in secretly. Wàá mọ ibi tó ti máa bá dí one or two. Me, I don't have a problem of checking because of any girl, all those rubbish thing. I do environmental on his inbox ní Facebook maybe once or twice a year. Àwọn hello wàlátà, why you wàlátà? Why you not picking? Ìwọ tó bá fẹ́ bí mi nínú jù, why you not reply? Tó bá sọ pé, "How is your wife and children?" Máa block ẹ straight. Kí ni business títí wa pẹ̀lú títí ẹ̀? Wàhálà ló ní problem pẹ̀lú. Why tó ṣe máa ṣe hello? Why is your children and your long time no post? Kí n tiẹ̀? Kí n tiẹ̀? Èèyàn fẹ́ ṣe social media, kí n tiẹ̀ tó ń wá family picture, tó ń wá ẹ̀yin ni mo máa ń block. Ìgbà táwa ń date wọn, táwa ń rí ìgò better lára wọn, táwa ń rí the future is bright lára wọn, ẹ̀yin ṣe big girl ní school, ẹ̀ lè ẹ̀ wọ́n ṣe type yín. Gbà tó wá di ọ̀rọ̀ lóyìnbó dé, ẹ máa máa stalk page mi. I know most of them na they will be stalking my page. Òun lọ́ máa fi ṣe hello wà látà. Àwọn yẹn ni mo máa ń block because irú wọn ló máa wá ń da orí family rú. Bóyá Ọlọ́run mọ ibi tó ti máa tẹsẹ̀ bọ̀, Ọlọ́run mọ ibi tó ti máa tẹnu bọ̀, tó máa da everything rú. You understand?
I don't know why you feel comfortable and say, "Ah, there's one tó kọ́ mi béèrè lọ́wọ́ ẹ lọ́dún náà pé, "Ah, but you are married, why are you always calling ní ungodly hour?" That he does not like it, that most times òun wá àgbáyé àti ní mọ́tò òun wọ́n náà tó máa fi navigate wálé. Fúnra rẹ̀ ló délé, ló sọ fún pé òun mọ̀ pé òun obìnrin mi yìí ní ẹ, you can call me anytime, that wouldn't be a problem. Yẹn ni ẹ̀ bóun kọ́ òun ronú bóun ṣe mọ̀ pé imagine pé òun wá délé, òun wá bá mi tí mò ń ṣe video call pẹ̀lú èèyàn kan, because video call ní lady yẹn, mo dẹ̀ ti marry. Wọ́n wá sọ pé ìgbà tó wọn wà ní school, ah, ń gbé àwọn ilé ìkẹ́ tí ò bá ṣe lecturer á jẹ́ àwọn big boy ọ̀hún tẹ̀ bí òun ló ń wá mọ́ àìtó ṣe ń stalk òun káàkiri. Wọ́n wá níbo òun mọ̀ pé ó ti marry náà, ó ṣe one of very big wedding, báwo ló ṣe wá di pé wọ́n ní you can call me anytime? Irú wọn nìyẹn. Wọ́n máa dẹ̀ ní kó má check. Èmi máa ń ṣá wọn ní blocking. Àwọn kan wà, spirit tó ń gbé bọ̀, magnet ni. Wọ́n ló mẹ́rin tó ṣe sí wọn la family àbádàrú àwádìí à mí ìmùgbà tó ṣẹlẹ̀, ojú mi ò là ní àwọn yẹn sí, you block them. Àwọn ọlọ́mọ mẹ́ta, àwọn tó ń ṣe rubbish yìí jù pẹ̀lú married men, tó ń wá ojú married men lójú méjèèjì, òun lọ́mọ tó wà nílé ọkọ. Majority àwọn obìnrin wà lọ́ndọ̀ ọkùnrin. I don't know how they do it. I don't know how they feel comfortable to láti ṣe. Èmi tó yẹ pé, ah, I used to say it o, kò ṣe pé torí pé èèyàn ní láti fògo anybody gba orí o, ìran Ọlọ́run nìkan ló ṣe trust 100%, but we have the same password for everything in this house. A ní password méjì. Gbogbo àwọn ọmọ wa ló mọ password ọgbọ́n ọ̀dẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ fọwọ́ kọ fóònù wa, but wọ́n everything nílé yìí ní password ẹyọ kan. Bóyá omi pé tó bá máa ṣe smooth operator kò lè ṣe o, but at least transparency wà torí àwọn ọmọ. Àwọn ọmọ wo lẹ́ ń train tí daddy ní seven password? Good night, my beautiful sister, God bless you. Ẹ máa ronú gbogbo kinní yẹn, especially ẹ̀yin ọkùnrin. WhatsApp ẹ ní password, ẹ mail ẹ ní password, everything ní password. So why are you a family man? Why are you a family man? I feel kinní kan ní store nírọ̀lẹ́ yìí. Alena bó ṣe wojú mi báyìí, ó ti lórúkọ mi lo gbogbo ẹ̀. Bó ṣe wojú mi báyìí, fóònù nọ́mbà bàbá àti email ẹ̀ ló fi sí, because èmi ò like kí anybody máa send message sí mi, kọ́ máa send mail. Mail mi, ọkọ mi ló máa ń wò, òun ló máa ń mọ̀ bóyá ó máa ti ní mail àwọn bí iṣẹ́ máa send. I don't like all those. I don't like kí fóònù máa ring. The only thing I want to do is to blog, video edit and just mo ti ń wo bẹ́ẹ̀dì mi, ṣé ibi tí mo fẹ́ sùn yẹn ṣó smooth ṣe. The only thing tí mo like nìyẹn. Ìyẹn ò mí pé tí ṣe ọmọ, but you need láti help training àwọn ọmọ pé báyìí ló ṣe yẹ kó rí, not like the way tẹ́ ṣe fẹ́ yẹ kó rí. Táwọn ọkùnrin bá wá di future tó ń ṣe ọmọ rádaràda, àwa máa feel like it is normal. A lot of things are not normal, but àwọn ẹ ti jẹ́ kó feel normal kọ́wọn ọmọ tẹ̀ tó máa bọ́tà. A lot of ọkùnrin behave very stupidly because nǹkan tó rí látọ̀dọ̀ wọn bàbá wọn, àwọn ìyá wọn, parents wọn, òun ló ṣe wá ń treat ọmọ míì tó ní different upbringing and experience. Kan tó ń pè ní family. Ọlọ́run àkọ́ gbogbo wa mọ̀ ṣe, kò sẹ́ńbọ̀ tó perfect o. Èmi náà learn from one or two, but ẹ má jẹ́ ká kí ayé learn lára mistake wa. Ẹ jẹ́ ká try láti máa adjust. Ẹ gbé ego lẹ̀, ẹ gbé low self esteem ló ń jẹ́ kọ́kùnrin mi fẹ́ máa show búburú òun lòun tó low self esteem ni. There's nothing sweet in behaving like nǹkan àwọn ọmọ máa bẹ̀rẹ̀ ẹnu, kíyàwó máa gbọ̀n, kó má lè sọ máa kó má lè feel free, kí wọ́n lè feel free. It's nonsense. Ẹ jẹ́ kí n sáré rán yín létí. No, ń bọ̀, má bínú, ṣe mistake. Ẹ jẹ́ kí n sáré rán yín létí fíìmù Wùmí Toríọlá tó ń bọ̀ ní sinimá. Tẹ́ bá wà Nàìjíríà, please let's go and support. September 26, our second cinema movie will be showing. Please, let's go and support. If you have not given your family member gift in a long time, this is an opportunity to let them go and enjoy themselves. Kó lọ wo movie yìí, ẹ rántí Queen Latifah bó ṣe dùn. And if you're on my page, you're in Nigeria, mo ti fojú wo one or two people, wọ́n ti kọ orúkọ wọn lẹ̀. A ṣe last year, a tún máa ṣe lọ́dún yìí. So ẹ máa lọ wo movie yẹn, especially tó bá jẹ́ widow. A ní widow méjì. Tẹ́ bá dẹ̀ fẹ́ support, tẹ́ fẹ́ put a smile sí widow lójú, ẹ reach out sí mi. Ẹnìkan tí náà máa fún wa lówó èèyàn méjì. Mi ì tí béèrè iye tí wọ́n wo movie báyìí o, bọ̀bá tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe fún widow àti single mother, I think it's 6,000 then, but last year, mi ó dà pé 10,000 pẹ̀lú popcorn, 10 àbí 15, I can't remember. Àfi tí bá wo fóònù mi tí Tọ́lání máa ń ṣe, mi ò ní Nigeria account, so bí èmi sọnù ló máa ṣe gbogbo ẹ̀, ló máa send owó gba videos wọn. Ẹ kàn máa ṣe fídíò fún wa tẹ bá débẹ̀, tẹ bá dẹ̀ lọ kí tẹ bá àwọn celebrity, ẹ ṣe fídíò ká fi lè put it out, so màmá lè encourage àwọn other people kọ́ lọ wò. Wùmí torí á lè má jẹ́ favourite ẹ, favourite tèmi ni. Ìyẹn ò mean pé ká má lè ṣe pọ̀, ìyẹn ò mean pé ká hate ara wa. Ó yé yín. Nǹkan tí wọ́n tó fẹ́ràn nípa ẹ̀, ó lè jẹ́ nǹkan tó bè mí lára mu. So oníkálukú pẹ̀lú nǹkan títí ẹ̀, ṣó yé yín? So ìyẹn ò ní pé ká jẹ́ ọ̀tá. So tẹ bá fẹ́ support widow, kẹ́ put smile sí face wọn, ẹ ní send owó yẹn sí mi, ẹ ní send owó yẹn sí PA mi, ẹ máa send ẹ sí widow yẹn direct. Á lọ wo movie yẹn pẹ̀lú àwọn ọmọ wọn. Àwọn widow méjì tá a dẹ̀ ní lọ́wọ́, like fresh fresh, wọ́n ní baby. Àwọn míì wà nínú oyún ní ọkọ wọn kú. Èmi ọmọ ìpọ́ ọmọ ọdún kan àbọ̀, ọmọ ọdún kan àti díẹ̀ lọmọ ọkọ. So wọ́n ní ọmọ kékeré lọ́wọ́ tó máa gbé dání, tó máa ra pọ́pọ́ máa. So tẹ́ bá fẹ́ choose, ẹ jẹ́ kí n mọ̀, ká kàn fi put smile face wọn. So àwọn arúgbó mi ní Facebook, ẹ má worry, èmi ni mo mọ bí mo ṣe ń ṣe wọ́n. Èmi ni responsibility mi nìyẹn, on me nìyẹn. But wọn widow yẹn jọ, mo máa ní support yín, ká lọ kọ́ lọ wo movie, kọ́ jáde, kọ́ múra, kọ́ fine, kọ́ ní wọ́n dùn nù, kọ́ shake it off there. Thank you so much. And if you want to support, you can go and watch, or you sponsor your family to go and watch this movie. The trailer is, tó bá dọ̀là, màá tún put it in, so a máa lè play trailer àtọ̀wọn àwọn skit tó ṣe láti fi promote movie yẹn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká support truly. Ẹ jọ̀ọ́, ọmọbìnrin ni, ẹ jẹ́ ká support. Ó ṣe last year, ó tún ṣe lọ́dún yìí. Ẹ dẹ̀ mọ̀ pé tí èèyàn bá ti decide láti máa ṣe turnover owó, tó bá jẹ́ business person, téèyàn bá ń ṣe turnover owó ní jọ́kànjọ́kàn, ó máa boom ju nǹkan tó lérò lọ. And consistency is the game. So tá bá ríyàn tó ń dá ṣe báyìí, tó jóbìnrin, tó dẹ̀ tí ó dẹ̀ ń ṣòwò kékeré, tó dẹ̀ ń ṣàkíkanjú, tá a dẹ̀ gbọ́ scandals nípa ẹ̀, bóyá ó fẹ́ politician kan àbó ṣe iṣẹ́ ló ṣe débẹ̀. Ẹ jẹ́ ká máa gbárùkù ti ara, ẹ jẹ́ ká má máa gbọ́ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ níta, ká máa wà emotionally attached mọ́ nǹkan tí kò kàn wá personally, especially lórí trendings àbí nǹkan tó bá ṣẹlẹ̀ pẹ̀lú celebrity. Ẹ jẹ́ ká gbọ́, react, gbé kalẹ̀ síbẹ̀ kí mi náà dé bó ṣe rí nìyẹn. So good night, everybody. Thank you so much for engaging me. I see you guys tomorrow. If you have not followed, please follow me. I remain Adefolakemi Shukurari Lai, aka Flaky Shuki. Orun tí ń kún mi. Àríra lọ́la. God bless you all. Ẹ ṣé o, mo dúpẹ́ o.